Àwa náà ló máa. Unity ló dára, kájọ fìmọ̀ ṣọ̀kan. Unity ló dára, kájọ fìmọ̀ ṣọ̀kan. Àgbájọwọ́ la fi sọ̀yà. Fìmọ̀ ṣọ̀kan. Unity ló dára, kájọ fìmọ̀ ṣọ̀kan. Àgbájọwọ́ la fi sọ̀yà. Ẹnìkan ìjà wa jẹ́. Unity ló dára, kájọ fìmọ̀ ṣọ̀kan. Unity ló dára, kájọ fìmọ̀ ṣọ̀kan. Àgbájọwọ́ la fi sọ̀yà. Ẹnìkan ìjà wa dé. Unity ló dára, kájọ fìmọ̀ ṣọ̀kan. Unity ló dára, kájọ fìmọ̀ ṣọ̀kan. Àgbájọwọ́ la fi sọ̀yà. Ẹnìkan ìjà wa dé. Ayé pọ̀wọ́ mẹ́jọ Mr. Popular lójó mẹ́jọ níyà o. Òṣùṣù ọwọ́ ṣóun ló lè gbálẹ̀ mọ́. Àwọn ọmọ Yorùbá kóòtù òjì o. Kájọ finú kan bára wa lò lóòótọ́. Ìmọ̀ wa tó ṣọ̀kan la fi ń kó ya jẹra. Ayé pọ̀wọ́ mẹ́jọ Mr. Popular o. Lójó mẹ́jọ níyà o. Òṣùṣù ọwọ́ ṣóun ló lè gbálẹ̀ mọ́. Àwọn ọmọ Yorùbá kóòtù òjì o. Kájọ finú kan bára wa lò lóòótọ́. Ìmọ̀ wa tó ṣọ̀kan la fi ń kó ya jẹra. Ó kiri òlànúlẹ̀ láì forever o. Alọ́pàá nílé ààyè wọ́n bẹ̀. Àwọn ọmọ kojú òjì o. Ìfọwọ́sowọ́pọ̀ tó àlòyẹ wa. Káyé torí àtẹnujẹ tara wa lọ́pọ̀. A ò ní lè rí ìyá tó bá padà wá dọ̀rùn. Táwa pẹ̀lú láyé ló máa sọ̀rọ̀ àjọbí. Táwa pẹ̀lú láyé ló máa sọ̀rọ̀ àjọbí. Táwa pẹ̀lú láyé ló máa sọ̀rọ̀ àjọbí. Ó ṣe Yorùbá kó ṣe Yorùbá. Àwọn Yorùbá nation kí wá ní ìfàmìfà o. Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀ ni. Àwa náà ló máa padà wúlò fún ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè rákùn. Òun ló lè yọ wá kúrò lóko àwọn ẹrú. Oko ẹrú àwọn ẹ̀dá amúnisìn. Amúnisìn fúnni lóko ọ̀pẹ o. Ó ṣe Yorùbá kó ṣe Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá nation kí wá ní ìfàmìfà o. Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀ ni. Àwa náà ló máa padà wúlò fún ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè rákùn. Òun ló lè yọ wá kúrò lóko àwọn ẹrú. Oko ẹrú àwọn ẹ̀dá amúnisìn. Amúnisìn fúnni lóko ọ̀pẹ o. Yorùbá nation, Yorùbá nation, ó ní láti wáyé ohun tó wá gbàlámọ́ fún. Yorùbá nation, Yorùbá nation, ó ní láti wáyé ohun tó wá gbàlámọ́ fún. Fúlàní pa wá, wọ́n ń rẹ̀ wá. Àgàgà nínú gọ́ọ̀mẹ̀ntì Yorùbá ó lẹ́nu. Òwe Yorùbá kan máa ló sọ pé a ò kí ń kéré ní nǹkan ẹni. Orílẹ̀ bàbá wa Fúlàní àjẹ́. Olùkọ́ bá kókó rẹ̀ láìlé yún jẹ́. Fúlàní àkómálù wọnú oko. Èkó bá tún ní kó ń sọ̀rọ̀. Ìwò pé kọ́kọ́ làwọn Fúlàní dúró. Àìmọye ọmọ Yorùbá ni wọ́n ti kidnap. Àwọn Fúlàní yìí yan kidnap fún. Mélòó mélòó la fẹ́ kà ní Adépele o. Ibi ìtàbàdé iná ìlú láti tó dé. Ọmọ Yorùbá wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ pọ̀ o. Ibi ìyàjẹ́ wá dé o, kò ní láti tó dé. Ẹni bá ló mọ̀ ká fi ṣírò ara wa o. Ọmọ Yorùbá wa, ẹ jẹ́ ká ronú. Yorùbá nation, Yorùbá nation, ó ní láti wáyé ohun tó bá padà mọ́ fún. Torí bá ṣe tán tí yóò pẹ̀ dà o, àgbẹ̀ ìpàdé àwòrán. Ìyá tí ó bá jẹ́ ká ọmọ Yorùbá gbé. Táwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyàn gbòòrò owó bàbá dámì o. Lórúkọ yàbá ọmọ Yorùbá. Torí bá ṣe tán tí yóò pẹ̀ dán, àgbẹ̀ ìpàdé àwòrán. Ìyá tí ó bá jẹ́ ká ọmọ Yorùbá gbé. Àwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyàn gbòòrò owó bàbá dámì o. Lórúkọ yàbá ọmọ Yorùbá.
Mo lọ program báwo ni ṣe wà?
Sunday Igboho.
Bara ẹlẹ́rù. Arógun wọn ti di akọni lójú ogun. Ọmọ Adéyẹmọ Sunday Igboho. Ẹni èmọ̀ ẹni bí èmọ̀. Ìyàn kan tó ní ètò mara ẹlẹ́rù o. Ẹ̀rù jẹjẹ ní gbogbo ẹlẹ́kílẹ̀ o. Ìjà olótìtọ́ tí ó kì í jẹ. Ẹni wá bí ẹ̀yìn èyí tó ń wá. Ọmọ Adéyẹmọ Sunday Igboho. Ẹni èmọ̀ wá ní bí èmọ̀. Ìyàn kan tó ní ètò mara ẹlẹ́rù o. Ẹ̀rù jẹjẹ ní gbogbo ẹlẹ́kílẹ̀ o. Òṣà olótìtọ́ tó kì í mú jẹ. Ẹni wá bí ẹ̀yìn èyí tó ń wá. Ẹni fojú di Sunday ó fojú di kú. Ẹ jẹ́ kó mọ̀ yé. Kó ṣàbẹ̀rù táyé pé ìjọ sí ni. Òkè ńlá tẹ́nì kankan ò létí. Àkàndá yàn táyé ń bọ̀ nígboro. Arógun dáre ní Sunday Igboho. Yóò kí wọ́n òkun sí i o. Kò ṣe forí sọ àpáta ńlá mà ní. Ìyẹn lóhun níwèé kò lè ní tó gbòòrò. Péyàn lè dúró wájú ìgboro. Tó bá fojú sàkóró kí á lóun máa lọ o. Arógun dáre ní Sunday Igboho. Yóò kí wọ́n òkun sí i o. Kò lè forí sọ àpáta ńlá mà ní. Ìyẹn lóhun níwèé kò lè ní tó gbòòrò. Péyàn lè dúró wájú ìgboro. Tó bá fojú kákòrò kí á lóun máa rọ̀ o. Olùkọ́yà fọmọ Yorùbá. Olùkọ́yà fọmọ Yorùbá.
Ìbà fọlọ́n tó nẹ́mí, ìbà fún gbogbo àwọn àgbàlagbà.
Mo kí ẹ̀yin èèyàn wa pé no má lọ bẹ̀ rárá. Mo kí wa pé ẹ káàsán, aago 4:30, àkúṣẹ́ ní èmi ṣe resume duty ni nílùú òyìnbó. Ó depend on time tó bá ní kó wá resume níbi iṣẹ́. Ẹlòmíì máa ń wọṣẹ́ láàárọ̀, ẹlòmíì á wọṣẹ́ lọ́sàn-án, ẹlòmíì nígbà táwọn ọmọ bá dé láti school, àwọn ọmọ ti dé láti school, so èmi náà gbọ́dọ̀ lọ resume láti lọ ṣe night torí ìyàwó ti lọ láàárọ̀, wàá máa balance ẹ̀. Nǹkan ń pè l'abroad nìyẹn. Ẹni tó wà láfíríkà ò mọ̀ pé opportunity ni pé kíyàn tẹ̀ náà mọ̀lẹ́bí látijọ́ ta ti dé, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi uncle, kí ni ká bá yín ṣe? Uncle, kí la máa ṣe? Kí lẹ máa jẹ? Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó mi, wọ́n kù tọ́jú, wọ́n dẹ̀ kú àfaratì, torí àwọn ìyàwó mi ẹ̀, without them ó máa difficult fún mi láti ṣe tí mò ń ṣe yìí. Àwọn kan tẹ̀ máa béèrè pé ìyàwó mélòó gan ló ní. Bàbá tó bí mi gan níyàwó tó pọ̀, ẹ̀yẹn fi yẹn sílẹ̀, but mo ti ní wọ́n lára dáadáa torí kò sí baálé tó máa gbéṣẹ́ ìdání tó dẹ̀ ní ẹ̀mí nínú. Tó mo kí àwọn ìyàwó mi dáadáa. Èmi ṣe jẹ ìkọ́kẹrẹ́ tán ni, ó ti tójọ́ 3 tá ti jẹ́. Mo wá sọ pé tó wù mí jẹ nìyẹn, lọ́dẹ̀ tí bá mi ṣe, mo dúpẹ́ fún wọn. Mo kí gbogbo àwọn ọmọ gbogbo wa pátá. Nígbà tí mo pe London láàárọ̀ yìí, torí mo monitor time, ẹ mọ̀ pé mo ṣẹ̀sùn láàárọ̀ yìí nìkan bíi 6. Ẹni tó bá tẹ̀lé wa dáadáa, a jáde ní aago 4 àárọ̀ yìí. Mo mọ̀ pé tó wá máa fi di 7, since tèmi ò dẹ̀ sílé láti lọ ṣe school run, responsibility ti wà lọ́wọ́ ìyàwó mi. Mo wá wo time, oorun yẹn ti gbé mi lọ, mo ti sùn lọ bram. Nature ò lè ṣe cheat, ò lè cheat nature. Kò sí bó ṣe fẹ́ cheat nature, á gbé ẹ lọ ṣáà ni. Nígbà tí mo wá tají, mo náà ọmọ yẹn ti wọ school. Nígbà mo wo time, mo wá pè ìyàwó mi, mo wá ní Akira, mo ní ó ti mú àwọn ọmọdé school. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní but ìkan náà ọmọ Oòduà ó ń complain inú.
Báwọn wà ní A&E àárọ̀ yìí ni mò ń sọ. Farabalẹ̀ kó gbọ́n tí sórí bíbà ibíbà orí ètò ilé ẹ reality ni, kò ń ṣe pa máa ń mú nǹkan papọ̀. Ẹni tó bá mọ tó ń pè ní A&E, òun ni accident and emergency. Mo ní ṣé kò sí? Ó ní ọmọ mi ó ń complain inú. Mo ná da gbogbo mind mi tẹ̀ ń rò pé bóyá hospital tó wà, ó wá sọ hospital táwọn wà. Ó ní bọ̀ tó bá ti ṣetán lọ hospital yẹn o, òun mú padà lọ sí school. Bó dẹ̀ ṣe sọ, mo ní Ọlọ́run fún lálàáfíà. Oníwọ̀n á pè mí. Ṣé mo sọ pé washing machine wa bàjẹ́? Bóyá mo sọ mọ́ program ní jẹta àbí ríà last week. Mo ṣáà sọ fún pé Ọlọ́run ti ń rójú tu ọ̀rọ̀ washing machine yẹn, kò easy láti máa fọwọ́ fọṣọ nílùú òyìnbó. Anyway, nǹkan kan tí mo kàn fi mú bẹ̀ jáde ni pé mo lọ ṣẹ́ owó kí n fi ránṣẹ́ sí. Ẹ mọ̀ pé mi ni mo pè é. Mo sọ pé owó kan wà nínú account, ó yá, sáré gbà kẹ́ fi sanwó doctor. Mo release owó kankan títí di bí ṣe ń sọ̀rọ̀ báyìí. Òun náà dẹ̀ béèrè owó lọ́wọ́ mi pé nígbà táwọn kúrò lọ́sípítù o, bill àwọn leléyìí o. Ìta ṣe ń sọ fẹ́yìn tí ẹ̀ ń tako Yorùbá Nation, ẹni tó wà lóyìnbó ní wálé o. Ẹni tó wà l'abroad kò lè wálé. Ṣẹ̀rá àwọn tó bá kọ́ àwọn ọmọ wọn wálé, wọ́n parent, grandparent, kọ́ dẹ̀ bá wọn dé ọ̀sẹ̀ 2, kọ́ dẹ̀ kó wọn padà lọ sílùú òyìnbó. Ẹni tó wà l'abroad tó that kind of facility tó wà ní àyíká ẹ̀, ẹ má expect pé kó wá relocate wálé. Ara àwọn kan tó náà wọn já padà dé, mò ń wo fídíò wọn, at least mo ń follow bíi family bíi mẹ́rin or yeah, bíi at least YouTube mẹ́rin kan tó yẹ pé wọ́n náà wọn já padà. Màá dọ́dọ̀ tí wọn later. In tí mo kàn fẹ́ mú jáde ká tó play anthem ni pé, ǹjẹ́ ó possible?
There is no land called Nigeria. There is no
Àti mọ̀ yẹn, mò ń bọ̀, brother mi. Ǹjẹ́ ó possible kó wà in the same reverse? Ìyá mi tó yan lóye, àwọn nífẹ̀ẹ́ Ìgbòho tó pọ̀ bí gbogbo wa ṣe nífẹ̀ẹ́ Ìgbòho. Ẹ lọ́ọ́ darapọ̀ mọ́ Ìfẹ́lódùn. Wọ́n ti ṣí Telegram torí WhatsApp ó níwọ̀nba tó lè gbà. Mo ń communicate pẹ̀lú president wa Gani Alágbàlá. Máa jọ Ìfẹ́lódùn kò tako bàbá Akíntóyè. Ò farabalẹ̀ torí Yorùbá, farabalẹ̀ kó gbọ́ mi. Bàbá Akíntóyè, bàbá gbogbo wa ni. Ìlànà ọmọ Oòduà ó dúró sáńpá. YSDM, brother mi Káyọ̀dé Mọ̀lá, ó wà lórí world media lánàá. Stand alone ní Ìfẹ́lódùn ò lè gbégbèsè on their own tó máa tako YSDM. YSDM ni ó ń lead gbogbo wa, tí bàbá Akíntóyè jẹ́ chairman. Lágbára Ọlọ́run, èmi àti bàbá máa fojú kanra ní weekend yìí, torí bàbá ti pè mí summit tó ń bọ̀ lóye ṣe máa dọ́dọ̀ àwọn ọmọ ní à bàbá bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ sọ fún mi, ó yẹ kí n dọ́dọ̀ yín. So ẹni tó wà ní Nàìjíríà tó bá pèèyàn pé ọmọ òun wà lọ́spítù, kí lẹ rò pé the next thing tó máa béèrè? Ṣe rí living in denial fẹ́yìn tẹ́ jẹ́ Yorùbá ní Nàìjíríà. Mo ṣe wo bàbá àṣàtàn, màá play nínú fídíò wọn láàárọ̀ ní ọ̀sán yìí. Bàbá yẹn, nígbà tí mo gbọ́ fídíò yẹn, 32 minutes, níbi tí mo ti ń jẹ kọ́kọ́rẹ́, bí ṣe ń fẹnu kàn kọ́kọ́rẹ́ yẹn, kọ́kọ́rẹ́ yẹn nourish. Màá ní kó bá mi ju picture sórí social media, kẹ́yìn náà máa pọ́nlá àwọn ọmọ Ìjẹ̀bú. Mo kàn fi jẹba ni. In tí mo fẹ́ fàyọ ni pé ká tó play anthem, má jẹ́ káwọn olóṣèlú gbé ẹni múgùn mọ́ rárá.
Má yẹ kó gbé ẹ ní mugun. Má jẹ́ kí olóṣèlú máa sọ fún ẹ pé ọ̀nà àbáyọ ṣì wà nínú Nàìjíríà. Kò sí nǹkan kan tó jẹ́ ọ̀nà àbáyọ kankan mọ́. Sórí ọ̀rọ̀ Nàìjíríà, ẹ kò lè fún ẹ ní hospital service tí ọmọ mi tó enjoy. Àárọ̀ yìí ni mò ń sọ ọ̀rọ̀, àárọ̀ yìí ni mo sì ń sọ, kò ń ṣàná o, because àná mo tẹ̀rù pọ́n máa return sí school. Ó ní ọkọ̀ lọ ṣe parent meeting lánàá ni. Bẹ́ẹ̀ lọ ní kí n send owó, àwọn máa jẹ McDonald's. Ẹ mo ní ó ní kọ́kọ́ ní Nando ní lówó McDonald's. Àwa ta fẹ́ ra wọ́n ṣe máa ṣe àkúgbọ́dọ̀ máa tún máa náwó tó pọ̀ tó yẹ ká máa save owó ni. Mo ní wọlé ẹ̀kọ́ máa sọ fáwọn ọmọ yẹn. Mo ṣáà eventually send the change kékeré sí wọn, ìyẹn lánàá. So èmi lọ́sẹ̀ padà sí school. Nígbà tí màá fi pè ìyàwó mi, ó náà ti mú dé school padà. Mo ní kí ló wá ṣe? Wọ́n nígbà wọ́n check ẹ̀, wọ́n rí pé bug ni. Kí ló ń pè ní bug? Bug. Bug mi pé mo mọ kí n tá a bá pe bug ní Yorùbá, bí a ta bá rẹ́ni tó mọ meaning ẹ̀ ní Yorùbá, but bug mi pé èèyàn lè jẹ́ nǹkan kan, àbí kó jẹ́ pé n tó ń lọ ní àyíká oríṣiríṣi rẹ̀ ló ń ṣe láyé la wà nísìn. Wọ́n máa ń test oríṣiríṣi nǹkan tá a mọ̀. Kọ́lọ̀ kó wà pẹ̀lú wa. Istanbul lánàá, ó ní earthquake. Ẹ jẹ́ n play anthem wa, torí mọ̀ sí mi máa ní má máa jẹ́ kí anthem yẹn kó pẹ́, o máa ń disrespect anthem wa. Mò ń padà bọ̀, má ti sá lọ sórí ètò ti bí báyìí. Sórí gbogbo tó ń lọ́nu Nàìjíríà, a máa mẹ́nu bà. Sórí tó ń lọ́nu Nàìjíríà yẹn on a daily basis, ó máa máa lọ bẹ́ẹ̀ títí àfi tá a bá jáde ní Nàìjíríà. Ẹ pé ẹ kọ́lọ́n bá wa bless Nàìjíríà. Ọlọ́run ò stupid, àwa ò dẹ̀ coward, àwa ni ká múra sílẹ̀. Mo ní ẹ má jẹ́ kó dogun ẹ̀yin politician yìí, ẹ jẹ́ ká jọ jókòó, ká yanjú ẹ̀ bí ọmọlúàbí. Bọ́tẹ́ bá ń sọ fún wa pé kí la máa ṣe, ara ń kọ́ àwọn èèyàn. Àwọn èèyàn ń sọ fún mi pé Kóìkì, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ pé a fẹ́ jáde, ẹ má yẹ kó tún pẹ́ mọ́. Ẹ sọ fún bàbá yìí, tó bá jẹ́ pé owó ni kò tí ì tó ni, ẹ jẹ́ àtẹ̀sí jáde ná. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tẹ fẹ́ lò ní kò tí ẹ̀yẹn, jẹ́ ká tẹ̀sí jáde ná, ká wọ̀ gbòòrò lọ́nà. Ilé lèmi wà o, tí bá ní ilé mo wà. Wòlíì kan pè mí láàárọ̀ yìí. Mo ní mo wà láfíríkà, wọ́n tún ní bo mo wà láfíríkà. Mo ní mo ti wà láfíríkà, èmi ò sí ní Europe mọ́. Èmi ò ní return until tí bàbá Akíntóyè. Mo lè wá return bí after tó bá declare pé ká jáde, ká jọ wà nínú rally o, bóyá mo bá ní emergency, Ọlọ́run jẹ́ emergency, but èmi ò padà lọ London until tí bàbá Akíntóyè bá declare rally. Tí bàbá Akíntóyè ò bá declare rally, èmi ò tí ì lọ London. Mo gbọ́dọ̀ rí pé rally yẹn ó ṣẹlẹ̀, ó bẹ̀rẹ̀ lójú mi. Wọn ò ní pàtó ẹ̀ fún mi. Mò ń bọ̀ lọ́jọ́ kókó fi nǹkan sẹ́nu. Mo ní ọ̀nà Yorùbá Nation nìkan lọ́nà bá yọ. Ṣẹlẹ́yìn olóṣèlú níta máa bá yín fà pẹ̀lẹ́yìn ọba, níta máa bá yín múlẹ̀ ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀yin ọba wọn náà ń ṣoògùn, ẹ̀ ń ṣoògùn pé kí bàbá Akíntóyè má declare rally, kí rally má jáde. Ẹ túbọ̀ máa lọ ṣoògùn yẹn, ẹ máa lọ ṣoògùn yẹn. Ẹnu ẹni gbogbo ayọ̀ wà kù díẹ̀ nìbọn ró, ẹni máa kú ó pàdé ẹni máa pa. A sọ fún yín pé àwa generation yà nígbà fún yín. Ó kù díẹ̀ à ní fún yín o. Ó ń bọ̀ orílẹ̀-èdè
Fún ilẹ̀ ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga.
Kàgbéga, kàgbéga, Kàgbéga fáyé rí.
Ìgbàgbọ́ ni o.
Ìgbàgbọ́ wa ní pé láti bẹ̀rù làbọ̀ mọ́.
Láti bẹ̀rù Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́,
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Ìṣọ̀kan,
Ìṣọ̀kan àtòmìnira.
Ìkẹjẹ,
Ní ẹ jẹ́ ká máa lépa.
Ìtẹ̀síwájú, ọ̀pọ̀ ire, àtòhun
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára.
Ẹ̀yin ọmọ Odùduwà, Oòduà dìde.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni ìmọ́lẹ̀ Gbogbo adúláwọ̀.
Àwa ni, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹlòmíì ò mọ̀. After 5 years, tàbá ní kẹlòmíì ka Yorùbá anthem yìí, kò lè mọ̀. Bọ̀ tó bá yẹ pé Wàsíù la bá play nísìn, orin tí Wàsíù kọ nígbà táwọn Túndé Tunapa, ẹran Túndé Tunapa ẹjọ́, Túndé Tunapa ẹjọ́. Tá bá jẹ́ pé Òbésèré náà ni, ẹ jẹ́ ká máa ń tẹ̀mú wa, ó wà very important ká máa kọ́ lẹ́ǹkọ̀ọ̀kan, ẹ má yẹ ká máa jẹnu. Mo kí bàbá wa Alànà Professor Akíntóyè tí wọ́n dúró. Ṣe rí bàbá yẹn, 90 years old. Nígbà tí bá rí bàbá yẹn báyìí, ṣe làánú mi máa ń ṣe bàbá. Irun funfun rẹpẹtẹ. Tẹ bá wo picture mi àti bàbá bọ̀, bàbá sì ní strength. Ṣé mọ̀ pé Pope, wọ́n ti ń ṣe òkú Pope báyìí, àti ń rí 88 ní Pope. Pope ti ń lo wheelchair kó tó kú. Ọlọ́run àbáwá lọ́rọ̀ ẹ̀mí bàbá. Mo kí bàbá mi Ibrahim Ọláwálé, wọ́n ní Kóìkì bá a máa sọ fáwọn èèyàn pé it is a lie. Okay, wọ́n ní it is a lie, you people are working for no nation called Nigeria. Ọmọ Fúlàní lélẹ̀. Mo dẹ̀rù pé nǹkan tó kọrin tó make sense. Nígbà tójú mi wá là dáadáa, mo rí pé bí àìkọ̀kọ̀ rẹ tí mo jẹ kò fi yẹ ẹ̀rọ pé nígbà tí máa lo glasses, ìgbà bí tí n bá lò, àmọ́ bí tiẹ̀ ṣe jẹ́, no problem. A ti mọ̀ pé Fúlàní tó ti bá àwọn ọmọ Yorùbá sùn ti pọ̀ rẹpẹtẹ, so wọ́n ti bí oríṣiríṣi kalẹ̀, ara wọn náà lélẹ̀. Mo kí ẹ̀yin yẹn wa, mo kí ẹ̀yin tí ẹ wà lórí ìjókòó. Mo fi ti bàbá mi olóyè Ìgbòho, mo fi kí yín. Mo fi ti Káyọ̀dé Ẹ̀mọ̀lá, mo fi kí yín. Mo fi ti gbogbo tó ń pè nílẹ̀ Yorùbá, mo fi kí yín. Mo ń sọ̀rọ̀ lọ nípa ọmọ Oòduà. Ẹ bá mi reduce ṣáríwo fáànì yẹn ọ̀pọ̀ púpọ̀ fẹ́yìn èèyàn wa, ẹ má bínú, heat yẹn pọ̀ díẹ̀. Mo ní the tendency that or the chance or the opportunity pé wàá lè gbé ọmọ ẹ lọ sínú hospital. Ẹ ṣé gan ni bàbá mi Bámgbóyè, Mr. Adébánjọ, mo kí yín, mo kẹ́yìn ìyá wa tẹ́tí wọlé. Ẹ̀yin tẹ́ máa ń fẹ́ gbọ́ Kóìkì pé Kóìkì tá a bá dọ́dọ̀ ẹ̀, òun ní bó ṣe máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Tá a bá dọ́dọ̀ àwọn tó kù náà, olúkálukú ló ní method tó fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Mo tẹ̀ rántí pé wà ó dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú without the cable. Ìsàlẹ̀ ń bẹ̀ lẹ́ máa plug ẹ̀ sí. Mo kí wa dáadáa lẹ́ẹ̀kan sí. Eléyìí máa wá sókè, kí ni cable yẹn máa lọ nínú? No, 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 eléyìí máa lọ, cable ó máa wà lẹ́yìn ní cable yẹn, yellow cable yẹn máa wọ náà. Mo kí ẹ̀yin yẹn wa, mo kí ìyá mi Comfort Àjàó, mo kí ọmọ Akin, mo kí wa ní gbogbo ibi tí a bá wà káàkiri gbogbo àgbáyé. A kú gbìyànjú, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ drop àwọn fans ẹ̀ sí 44. A ní ṣe lásán. Mo fẹ́ kí ọmọ Yorùbá tóun náà ń bẹ ní Ọ̀ṣun State tó ń mú lọ sí school, inú wa mú, wọ́n dẹ̀ gbé dé hospital, wọ́n treat ẹ̀, ó dẹ̀ padà sí school tí kò ní sanwó. Ẹ má jẹ́ káwọn olóṣèlú fún wa ní fúbù mọ́ pé ọ̀nà àbáyọ tó sì kù òun náà ní Nàìjíríà. Àwa la máa takú sí wọn lọ́rùn. Bá dẹ̀ ṣe lè takú sí wọn lọ́rùn, òun náà ni gbogbo àjọ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Mo kí bàbá wa Joshua, mo kí gbogbo àwọn tí a jọ wà lórí ètò níjọ́ Tuesday tá à ń pè ní GR1. Mo kí Multifaith. Má mix Ìfẹ́lódùn pé òun ló wà in charge Yorùbá Nation. Bàbá Akíntóyè náà ṣì ní ẹgbẹ́ olóyè Ìgbòho nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ń wọlé sí gbogbo platforms yẹn, ẹ jẹ́ ká follow instruction. Mo ní sẹ́ health care fọmọdé fàgbàlagbà nílẹ̀ Yorùbá, under Tinubu ni, under the next president ni, under governor yín ni, a lè ever rí any standard Substandard ni. A dẹ̀ à ń pálòwé lójoojúmọ́ láti bí ọdún 5. Àwọn kan náà wọ́n ti tẹ́lẹ̀ wọ́n náà ṣe wájà wa kan la wá gbé dání nísìn. Ẹ mọ̀ nígbà tẹ́yìn ṣe tẹ́lẹ̀ yẹn, kí ló dé tẹ́ complete ẹ̀? Nígbà tẹ́yìn náà ń ṣe Yorùbá Nation, kí ló dé tẹ́yìn ò bá wa complete ẹ̀? Torí tẹ́yìn bá complete ni, kò ní sí any reason tí bàbá Akíntóyè tún máa wá gbé níbi tí wọ́n ti ń ṣe lọ. Ara wọn náà ní Victor Taiwo wọ́pọ̀ bẹ́ẹ̀. That shows that for whatever reason, Moki Azeez Shakiru, for whatever reason pé ẹ̀ ń ṣe tẹ́lẹ̀ yẹn, ẹ̀ complete ẹ̀, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Mo kí bàbá wa Ganiu Alabi. Lóòótọ́, kò ń ṣe pé Yorùbá Nation ṣẹ̀ bẹ̀rẹ̀, kò ń ṣe àwa ìlà bẹ̀rẹ̀ Yorùbá Nation, but ẹ̀ complete ẹ̀. But a dúpẹ́ pé ẹgbẹ́ débì kan. Àwa tó kù yìí, mo ní àwa tó kù yìí, ṣé a fẹ́ complete ẹ̀ ni, àbáwa náà tún sọ di bóyá ká tún fi sílẹ̀ fún the next generation? Kò sí nǹkan tó kan ọmọ olódó ọdẹ Bọ́lá Ahmed Tinubu with our lives. Ẹ̀yà tó bá kọ sí Biafra náà ló máa kọ sáwa o. Mo kí brother mi Ọlátọ́ni Ages. Ó ní no, ó ní kò sí standard. A ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ internet, but ẹ máa fún wa ní support. Wọ́n ti wá fún mi ní quotation, kò ń ṣe tó wọ́n púpọ̀. Èmi náà ti fún wọn ní deposit lénìí torí pé ká lè jàǹfààní nì, kò ń ṣe pé owó kan wà nílẹ̀, torí the worst thing tí mo ti experience látìgbà tí mo ti dé ni pé internet ó fún mi ní concern gan. Àrí program ṣe, every now and then ó ń fluctuate. So wọ́n ti wá fún mi ní another quotation. So mo bẹ̀yẹn èèyàn wa, kò ń ṣe owó tó pọ̀ lọ béèrè o. Èmi ti fún wọn ní deposit. Kódà ìtọ́ fún mi ni pé títí ọ̀sán yìí wọ́n máa bá mi activate ẹ̀, bọ̀ bóyá fúdi kan àbí di kejì wọ́n ò tí ráyè wá bí a títí ọ̀la ẹ̀rí náà rí yàtọ̀. So ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Mo kí ìyá mi Ọlájíre Kókà, ẹ má fi dídẹ̀ èmi nìkan ṣe rí ohun wà pé ká máa jáde nígbà tá a bá tún wà nílé báyìí, kí lè máa gbọ́ wa ní àgbọ́yé. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, laptop mi wà on, phone márùn-ún, one two, màá dẹ̀ka fún yín. YouTube méjèèjì wà lórí phone, a wà lórí Facebook Koiki Odùduwà, mo wà lórí Twitter, ó di mẹ́rin, mo wà lórí laptop, ó di márùn-ún, another phone lélẹ́yìí, gbogbo device yẹn di mẹ́fà. Eléyìí mo ìdẹ̀ títan Instagram.
Ẹ̀yin ẹ̀yin lẹ́bọ̀ ẹ̀dá mi o.
Mo máa láti pè yín later. Mo ti wà lórí ètò báyìí, mo máa pè yín later. Mo ti wà lórí live program báyìí. Alright, ẹ má bínú sir. Àwa náà dákẹ́ ẹ̀ àdá dákẹ́. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá gbé dání ó gba gbígbàdúrà tó pọ̀. Ó ti yẹ. Màá pè wọ́n later. Wàá sọ àlùkùrán kalẹ̀, wàá pẹ̀ràn lé lórí. Bàbá mi Prophet Ogundele ti ṣàdúrà rẹpẹtẹ láàárọ̀ yìí. Babaláwo ń bá tiẹ̀ lọ. Èmi ti sọ fún yín láti 5 years ago that bẹ̀rẹ̀ spiritual fight lọ́rọ̀ Nàìjíríà. Ibi tó dé mọ́, ibi tó dé Nàìjíríà mọ́, ó kọjá bá ṣe ń rò lọ. Akọ̀ máa gba country yẹn, ó kọjá ẹ̀. Wọ́n ti dé pa, torí wọ́n mọ̀ pé ìran kan máa dìde ní ìgbà kan láti béèrè fẹ́tọ̀ wọn. So bí ṣe ń bá lọ, torí ọ̀pọ̀lọpọ̀ ni mo fẹ́ sọ. So internet services yẹn méjì ni màmá run simultaneously, but èyí tó fi wá ṣe yẹn, wọ́n fi dá mi lójú pé a máa ṣiṣẹ́ bí mo ṣe fẹ́, torí pé nígbà tí mo ṣàlàyé àwọn iṣẹ́ tá à ń ṣe, wọ́n ní tí mo kọ́kọ́ gbà yẹn kò lè ṣiṣẹ́ tó yẹn. So ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá jọ wá ní méjì mẹ́ta, á tó ibi tó yẹ kó tó. Ẹ hàn pé bọ́ ṣe wáyàn lénìí tó yẹ kí mo lówó lọ́wọ́ ni kò ní ṣeé ṣe. Owó ló ń pè ní media. Mo sọ fún yín, owó ní media. So ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ibolade update, a ní 50 walkie talkie yàtọ̀ sí ìta ti submit 80 tí mo ti fún wọn. Mo ti hand over 80.
Má pè mí torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́. Bàbá Kóìkì, àwa náà nídìí ń ta nídìí walkie-talkie. Kò ń ṣe gbẹ̀gìrì àtewédú wàá lọ jẹ̀yẹn lọ́tọ̀ ni. Walkie-talkie is expensive. Àwọn tó dáwó pé ká fi rà á wọ̀ ní kí n kọ hand over for anybody. Bá ṣe ṣe ní 2021 tó lúkàlùkù kọ̀ gbà lọ́wọ́ mi. So a ní 50, a dẹ̀ ní 15 megaphones. Ẹ gbọ́ mi, that is the update. Kò mo ní kọ́ bí kọ́ fún mi ní update yẹn láàárọ̀ yìí. So apart from 80, 100 àti kọ́kọ́ rà, àti ní another 50 tó tútù wà separate. Àti deliver 80. Ìyá wa Comrade Ṣọlá kò gbọdọ̀ kú ló gbà á on the behalf of Baba Akintoye àti chief. Mo ti hand yẹn over ní last week kọ́ làwọn ọmọ mi travel tó lọ hand it over. So but right now I need 50 walkie-talkie and 15 megaphone. Tá bá ṣì rẹ̀ tó fẹ́ rà sí, a ní any fund kankan mọ́ towards that, but tá bá ṣì rẹ̀ tó ní Kóìkì máa bá ṣe lọ méjì mẹ́ta, àtúbọ̀ máa rà sí. That is on that. Now moving forward, mo fẹ́ kájọ gbọ́ ọ̀rọ̀ bàbá wa Àṣà. Mo ní lè máa dárúkọ púpọ̀ mọ́ torí àsìkò, torí àwọn tó wà nílé, data ló wọ́n jù ní Nàìjíríà. But ẹ̀yin tẹ́ wà lórí MixLR, èèyàn mẹ́rin gbọ́ mi báyìí, máa béèrè link yẹn. Ṣẹlẹ́yìn staff wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa ju link MixLR yẹn sí gbogbo WhatsApp group. Ó wà cheaper bẹ́ẹ̀ ni tó ń gbọ́ rédíò ni. Ṣe rí àwọn kan á tẹ̀ béèrè pé Kóìkì, rédíò tẹ́ni ẹ̀ ṣe ń gbà sí ibo, kí ló ń bó ló ṣẹlẹ̀ dé sí? Ṣe rí satellite radio, ó yàtọ̀ sí the conventional one, but níbi tí ilẹ̀ ṣúdẹ̀ ẹ̀, technology wà tá lè fi ṣe piracy wọnú ti Nigeria radio station, tá lè fi penetrate. Technology ti débẹ̀, but a lè sọ gbogbo yẹn lórí social media. Owó náà ló máa fi ṣe. Kò ń ṣe gbogbo èèyàn ló lè jókòó máa wo program. Àwọn tó wà ní diaspora, àwọn ní internet ọ̀fẹ́ kọ́ ni, à ń sanwó fún ni, but ẹni tó wà nílé kọ́ tó lè máa ra 1 gig, 2 gig, 3 gig, kódà 500 gig tó fẹ́ mi pé kí n lò, mo ti lò 470, bí i 430 lọ ní mo ti lò within the space of how many days. 500 gig tó ní kí n lò, mo ti lò 430 gig. Kò tó mi, because whether I am live or not, èmi ò fẹ́ jókòó sínú ilé kí íńtánẹ́ẹ̀tì gbọ́dọ̀ wà tí máa fi máa monitor tó lọ lágbàáyé. Ìyàwó mi Pẹ̀lẹ́kì Shama, òun ló ń sọ̀rọ̀ nísìn. Time tó máa ń ṣe program ẹ̀ lélẹ̀, but màmá catch up later. Ẹ̀gbọ́n ẹ̀ nísìn, ìyàwó mi ní India ló wà. Mo like ẹ̀gbọ́n báyìí.
So yes, the decision carries symbolism, but it also reeks of hypocrisy. Look at a statement from a Pakistani senator. He called the Pahalgam attack.
Ẹ màmá gbọ́ later. Ó yẹ kí n ti gbọ́ program ẹ̀ kí n tó wá ṣe program mi, but torí pé mo fi ṣe program yẹn, oorun yẹn ń dà mí láàmú, gbogbo ẹ̀ ń ṣe mí bákan. Gbàtẹ́ mo rẹ̀ àti jẹ ìkọ́kọrẹ́, ara mi ti balẹ̀ nísìn. So mo kí ẹ̀yin èèyàn wa. So ṣe rí ọ̀rọ̀ Yorùbá Nation ẹ̀, ó gbọ́dọ̀ mú wa ní òkúkú dùn gan ju bá ṣe ń ṣe lè lọ. À ń gbìyànjú, but ẹ ṣe bàbá mi Sun Odu, bó ṣe ń wọlé ní gbogbo gbà, wọ́n á máa fún wa ní super chat. Ṣe rí owó YouTube ẹ àárọ̀ yìí nígbà tó san jẹ́ ń ṣe ń sọ tó san fún mi, £160. Tó ẹlòmíà máa rò pé bóyá owó kan wà tó máa ń gbà lórí YouTube yẹn. Ibi tá a bá ti gbowó jù lórí YouTube, òun ni Koiki Media. Lai Muhammed ló sọ fún Google pé kó shut me down, èmi àti Simon Ekpa. Google náà wọ́n lè ṣe bẹ́ẹ̀, pé Nàìjíríà kan ni mo ti register Google mi, bí àwọn dẹ̀ lọ, ohun tí mò ń ṣe kò ní kankan ṣe pẹ̀lú terrorism, but ìtọ́ ṣe ni pé Google wá excuse kan, wọ́n shut wa down. Látọdún 4 nísìnyí, wọ́n sanwó fún mi, àgbowó kankan lórí YouTube channel tí mo ní 51,000. Ẹni omi tó ṣe gba YouTube ẹ̀ lánàá tó ní 1,000 subscriber, wọ́n ti sanwó fún. Èmi ní 51,000 subscriber lórí Koiki Media, wọ́n sanwó fún wa látọdún 4. Tó bá yẹ pé mo sì ní Google channel yẹn, mo gbọ́dọ̀ gba nothing less than £2,000 every month. £2,000 ni ó yẹ kí n máa gbà at least average every month, yàtọ̀ sówó super chat, owó advert tó bá ń ṣe lórí ẹ̀.
So àwọn ò jókòó sí bíbá torí pé àárọ̀ yìí lọ́sànwó YouTube. Nígbà tí mo wò ó, wọ́n ti yọ tax inú wọn bẹ́ẹ̀, wọ́n yọ gbogbo èyí tó send sí mi, £160. Ṣé £160 lówó? So ìwọ tó máa ń wá, tó máa ń rò pé, ah, àwọn tó ń ṣe Yorùbá Nation yìí, ó ti rówó YouTube channel ni. Èmi ò mọ̀tẹ́ lómi o, èmi ò gbowó YouTube channel o. Gbogbo owó táwọn bàbá yẹn tó bá fún mi ní $5 nísìn, ẹ má bínú, mo kàn ń ṣàlàyé fáwọn èèyàn mo pé ẹ need the information yìí. Tí bọ́ ṣe san $5 yẹn nísìn, YouTube máa yọ $2, wọ́n fẹ́ mi náà ní $3. Ìyẹn wá lórí WD76, kò ń ṣe orí Koiki Media lọ tí ń sanwó mọ́ nísìn, orí WD76. Àárọ̀ ìlọ́sanwó £160. Owó tó kò tó wọ train lọ sí Glasgow. Ṣé yẹn ni màá fi ṣe operation? Ìyẹn mo ṣe sọ fún yín pé ẹ gbọ́dọ̀ máa ràn wá lọ́wọ́ continuously. Kò gbọ́dọ̀ máa jẹ́ pé a máa máa struggle fún owó lórí channel yìí. Tó bá jẹ́ pé àṣẹ Yorùbá Nation, mò ń sọ fún ìyàwó mi, mo ní màá wà involve in fracas, màá máa ṣe fracas gan, màá lè máa pọ̀wó. Àárọ̀ yìí mò ń sọ fún ìyàwó mi pé tó bá jẹ́ pé mo ṣe Yorùbá Nation, fracas ni màá máa ṣe, because mo rí pé àwọn èèyàn like fracas, wọ́n like gossip. Ibi tí gossip bá wà báyìí, 1.4 ni. Ọmọ mi ni máa ń pe Kóra, mo like ẹ̀ gan, not like ẹ̀ pé torí bó ṣe ń ṣìdí sílẹ̀ ọ̀, mo kàn like spirit ẹ̀. Kóra Obiaro, mo like ọmọ yẹn gan. Tó bá ń ṣe program, 1.4K ni. Èmi náà máa fa àwọn ọmọ Òdùwà ẹ tẹ ní kódà ṣèbí gbà tó torí mò ń ṣe Yorùbá Nation ló ṣe dàbí pé mo wà under a threat between me and the government. Bí government bá rí mi nísìn, tó bá gbá mi mú báyìí, which Ọlọ́run ní jẹ́, inú wọn máa dùn. So the quicker tá a bá gba Yorùbá Nation, irú àwa náà á lè free díẹ̀. Bí ṣe wà báyìí, èmi ò tí ì free tó, torí pé Yorùbá Nation ti restrict wa from doing a lot of things that we want to do for ourselves and our family. Bá ti gbà fọlọ́n pé bọ́lọ́n ṣe fẹ́ rìnrìn àjò pẹ̀lú wa nìyẹn. Ẹ̀yẹ́ má wá jẹ́ kí ìwọ̀nba díẹ̀ tó kù, ẹ má jẹ́ kó di wàhálà tá a máa máa sọ fún wa pé ẹ jẹ́ ká push ẹ̀, ẹ jẹ́ ká push ẹ̀, tẹ́yìn kan máa máa sọ pé kò sí tó kàn yín. Àwa sì ní opportunity. Ọmọ Oòduà lọ sí hospital ní sí, wọn béèrè owó lọ́wọ́ mi o. Mo kí ẹ, Bishop Adesina. So we are not sitting here because of the social media money. Mo mọ iye táwọn tó ń ṣe fracas, mo ò fẹ́ dárúkọ bọ̀, gbogbo wa la mọ̀ àwọn sister wa méjì kan nísìn, gbàás lójoojúmọ́ ni. Mo máa ń follow wọn gan. Mo kí ẹ ní gbogbo Nottingham, ẹ̀gbọ́n mi Triple DRS, òun ti kúrò ní Woolwich, ó ti fi wá sílẹ̀, ó ti gbéra, ó ti ra lé sọ́nà Nottingham ẹ́. So pé à ń ṣe Yorùbá Nation, ìfẹ́ ta ní sí ni o, ìfẹ́ ta ní sí ìràn wa ni o. Èmi ò má dẹ̀ ń sọ, kò ń ṣe pa fi ń boast. Ìyà ò jẹ mí kí n tó kúrò Nàìjíríà, but a kàn ń wò pé ṣé bí ọ̀nà ṣe máa máa lọ lélẹ́yìí. So ẹ yọ èmi kúrò lára àwọn tó ń tẹ́ pé wọ́n ń jókòó, wọ́n ń gbowó social, owó YouTube kan mo fi wá sí Africa o. Ìdajì ticket mi again, mumsy mi lórí release owó more than £600 ni mo gbà lọ́wọ́ mumsy mi. So we are not sitting here because of YouTube money or social media money. We are sitting here because we love our people and we have seen the truth. A ti rí òtítọ́. Ẹni tó bá dẹ̀ ti rí òtítọ́ kò gbọ́dọ̀ tún máa yàbàrà káàkiri mọ́. You stick to it. Tí ìbá ṣe Yorùbá Nation, mọ́ tí máa ṣe lójoojúmọ́ tó lè generate fund, and kódà mo lè má béèrè owó lọ́wọ́ yín. Ẹ̀yin rí Títáyọ̀ Àyìnà béèrè owó lọ́wọ́ yín? Brother mi tó máa ń travel káàkiri yẹn, the last trip ẹ̀ tó lọ Russia ni, ẹ lọ wo page ẹ̀, kò lówó lọ́wọ́, ló fi owó YouTube ra passport ìlú mi nígbà tó yẹ pé passport òfò nílùú tó ti wá tó ń pè ní Nàìjíríà. So ẹ jẹ́ ṣẹ́rí àwa tó ṣẹ́rí àwa péréte tajọ́ ń ṣe Yorùbá Nation ẹ, tó bá jẹ́ pé 10,000 ni wá, ẹ jẹ́ ká fi ọmọ kọ 10,000 yẹn wọ̀n wọ́n nígbà tó bá tinú ti yá. But a gbọ́dọ̀ lọ múra sílẹ̀ dáadáa nítorí pé wọ́n máa kọlù wá gidi o, wọ́n máa kọlù wá o. Àwọn olóṣèlú ò fẹ́ jẹ́ kí Yorùbá kó bọ́ sí o. Mo fẹ́ gbẹnu lọ sọ́dọ̀ bàbá mi àṣà. Àwọn olóṣèlú, kí ni mo sọ fún yín? They are the biggest obstacle to this movement. Wọ́n ti rí dájú pé ṣé pé ẹ fẹ́ liberate àwọn èèyàn, ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà, and they will do everything to make sure that it doesn't happen. Màá play video yẹn from the beginning.
Nation.
Gbogbo aláṣà mọ bàbá wa yìí, gbogbo alámọ bàbá wa yìí, àṣà tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n.
Bàbá yìí, mi ò rí wọn rí until tá bẹ̀rẹ̀, until tó bẹ̀rẹ̀ sí ń ṣe program nípa justice for masses. Mo kí yín, ẹ̀yin tẹ́tọ́ wà lórí Mixlr. Mo kí bàbá mi alára pé mo kí ẹ̀yin ìyá mi tẹ́ ń wọlé lọ́tún lọ́sì. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa, ìyá wa Fúnmilọ́lá Bello. Mo kí bàbá ìyá wa Victoria. Ṣe rí bàbá yìí ẹ, yàtọ̀ sí pé wọ́n ṣe wàhálà, wọ́n ṣe ájò tó pọ̀ pé kí Tinubu wọlé, wọ́n wá regret pé ṣé mọ̀ pàwọ̀ tẹ̀ support Tinubu láti ilẹ̀ àti ilẹ̀ làwọn ò support ẹ̀, à endorse ẹ̀. Àwọn kan tẹ̀ ní ẹ bàbá Akíntóyè ní ẹ Tinubu kinní kan. Bàbá Akíntóyè ò lè máa bú Tinubu báwa ṣe ń gbàsí fún Tinubu. Àgbàlagbà ní bàbá Akíntóyè. Látijọ́ ta ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, ẹ lè gbọ́rọ̀ òdì sẹ́nu ọmọ Yorùbá látẹnu bàbá Akíntóyè. Recently nísìn làwa náà ṣàgbé ká lè máa dàbí pé ọmọlúàbí díẹ̀ wà lára wa, tí kò bá ń ṣe pé mọ́mísí mi tó pè mí pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn kan pé kí n fi ọ̀rọ̀ ìpè sílẹ̀, pé kí n máa ṣe program yẹn lọ, kí n máa educate gbogbo ara wa, tó èmi náà educate ara mi, but kí n yọ èpè kúrò, kí n má máa ṣépè. But bomb bastard a máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo kí ẹ Azeez. Aago 5 ló ṣẹ̀lù, àìtí wọnú ètò, preambles ní gbogbo tí mo kàn mú bọ̀ yẹn. Ẹ farabalẹ̀ kẹgbọ́n tí bàbá yìí sọ.
Ọba àjíkẹ́, ọba àjígẹ́, ọba Afẹ́nifẹ́re, ọba àjò àgbẹ̀ agbẹnumádẹ́yìn afọnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò, àwọn ọgbọ̀gbọ̀ tí fi yọ ọmọ ẹ̀ nọ́ọ̀fìn, ìbà rẹ o. Tó àwa tí a pè mí lánàá tá a fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlú, mo rí wípé nǹkan kan bẹ tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nítọ́lọ́wọ́n ọba. Mo rí ojora lára àwọn ọmọ Yorùbá gan, ojora wà.
Now, èmi fẹ́ máa ṣe analysis lórí fídíò yẹn ni. I hardly use people's video. I hardly use, ẹ rí i pé lórí program mi a kì í lo, tí bá máa lo fídíò, á jẹ́ àwọn fídíò àwọn foreign news and all that. But tí bàbá tí mo rí tí mo fẹ́ fi ṣe analysis díẹ̀ kó tó di pa máa padà síbi tí Yugoslavia. Ẹ̀yin tẹ́ bá ti lọ wo program tá a ṣe láàárọ̀ yìí, ẹ ti ní enough time láti catch up. A ti ṣe 2 hours láàárọ̀ yìí, mo sọ̀rọ̀ nípa Yugoslavia, a máa padà sórí ẹ̀ torí àparí program yẹn. Kí ni mo fẹ́ fàyọ ni pé ṣé ojó wà lára wa lóòótọ́? Àwọn staff mi tún send message sí mi láàárọ̀, wọ́n ní bàbá Kóìkì, mo kí Ọlákúnlé, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹni tí bá dárúkọ, kò ń ṣe pé mo fojú pa yín rẹ́, ó ṣe ṣe pé gbà tẹ wọlé tẹ comment, ojú mi ò tètè rí. Wọ́n ní aago 12 àwọn ṣẹ̀ wọ lunch time ní New York City. Mo kí ìyá wa Victoria lẹ́ẹ̀kan sí, mo kí ẹ̀yin tẹ̀ ń wọ̀ tó. Ẹ bá wa share, ẹ retweet. Àwọn staff mi send àwọn Fúlàní tó wọlé ní ìlú Ìbàdàn láàárọ̀ yìí again. Mo ti post video yẹn, gbogbo ilẹ̀ ti rí. Àwọn kan lè ní ẹ ká fi wọ́n sílẹ̀, they are not threat. Ẹ mọ̀ kémi náà kọ́ síbẹ̀, mo ní welcome to Yorùbá land, but a ti wà under threat. Ṣé ojo ni wá lóòótọ́? Ìbéèrè is a question, èmi ò mọ̀. Ṣé ojo ni ọmọ Yorùbá? Bàbá mi Abíọ́dún Gafar, mo fi tẹlẹ́dùmarè mú kí yín. Kenzie Abíọ́lá Fápòhùndà, mo kí ẹ̀gbọ́n mi Fápòhùndà, àwọn ni wọ́n ń ṣe wàhálà. Àwọn náà tẹ̀ sọ̀rọ̀ restructure mọ́ nísìnyí kí Nàìjíríà kó pín ní ẹ rántí. Ibà Gani Adams ní kó fún wa ní state police. Ṣé bàbá yẹn mọ tán sọ ṣá? Ta ló máa fún wọn ní state police? Ṣé state police la máa dúró dè? Ibà Gani Adams, wọ́n tẹ̀ ní kò sí ibà pé lógun ọ̀fẹ́ nìkan náà ló ń jẹ́ pé kó fún wa ní state police. Mo fi mú átíkù yẹn jáde ni. Gani Adams seek for state police. Kọ́lọ̀ fọ́rún kẹ́ àwọn tó ti kú ní Istanbul. Àmàdọ́dọ̀ ìbá. Ṣé lóòótọ́ ni pé ojo lọmọ Yorùbá àbí n tí wọ́n kàn ń sọ ni? Ta là ń bẹ̀rù?
No, ẹ jẹ́ kí n béèrè báyìí, ta là ń bẹ̀rù? Ẹ Kóìkì, ẹ̀ ṣé mọ̀ pé wọ ọmọlóyè Ọlọ́run dẹ̀ kẹ́ o ti ṣàlàyé fún wa ní gbogbo ìgbà pé o ti kúrò ní Nàìjíríà ti pẹ́, so o lè padà lọ sí UK. Bishop Adesina ní no, Yorùbá is not lazy, but Yorùbá has leadership issues unresolved. Ọlákúnlé, Yorùbá are not cowards, we are just still giving people respect. Mo kí ẹ Abdulrahman, mo kí gbogbo àwọn staff wa. Responsibility àwọn staff wa, ọrùn mi ló wà. So bẹ́ẹ̀ ṣe ń bò wá láṣìírí, tèmi náà ń bò wọ́n láṣìírí. Ọlọ́run tún àṣírí wa. Àṣírí tẹ̀ ń fún wa la fi ń bo àwọn staff wa. Wọ́n níṣẹ́, olúkálukú wọn níṣẹ́ míì tó ń ṣe o, but responsibility ọrùn mi ló wà. Ẹ jẹ́ ká continue lórí ọ̀rọ̀ bàbá yìí.
Mo tún fi Ọlọ́run búra lé lórí. Ojú ọkàn àti ojú ara méjèèjì ní ń bẹ fúnra Yorùbá.
Ojú ọkàn àtojú ara tí ẹ mọ̀ pé mi ò gbọ́ Yorùbá bí bàbá yìí, so mò ń try láti decode àwọn nǹkan tó ń sọ. Mo ṣàmọ́ mí nínú ojo, mo mọ̀ pé ọkàn, heart. Ṣé lóòótọ́ là ń bẹ̀rù? Ṣé lótìtọ́ ni à ń bẹ̀rù? Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi yé mọ́, àwọn èèyàn gbọ́ mi mọ́. Mo ní ṣé lótìtọ́ là ń bẹ̀rù? Àǹtá bá ń bẹ̀rù, kí ni reason tá a ṣe ń bẹ̀rù? Ẹ ìyá mi gan wà on live, ìyá mi Ajé Olókun. Nigerian government versus Simon Ekpa mega rally is loading. Ìyá dáadáa, ìyá lálùbáríkà, ọlọ́ba ń dúró tì wọ́n. Ẹyẹ ìyá ẹ̀ nìyẹn. Tẹ bá jókòó tẹ́ ń gbọ́ ọgbà àwọn jídé òtítọ́ yìí lórí TVC, the bomb bastard, irọ́ pọ̀ jù, especially jídé òtítọ́ yìí. Àwọn eléyìí ò ní sọ fún yín pé kí Nàìjíríà kò pín. They are not interested. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa yìí.
And àwọn èèyàn wa tún wá jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé tí wọ́n bá ròdodo ọ̀rọ̀, wọn kì í fẹ́ sọ. Wọ́n sá máa pé ọ̀rọ̀ sọ lórí. Mo wòye lánàá, mo wá calculate pé ọjọ́ ń lọ lórí ilẹ̀ Yorùbá pẹ̀lú báwọn èèyàn wa ti ń ṣe. Tó bá lọ jẹ́ pé àwọn àwa tá a gbé ọ̀rọ̀ Yorùbá Nation lọ́wọ́, a bá lọ gbẹ́kẹ̀lé pé ìṣọ̀kan, ẹ̀rí pé mo sọ̀rọ̀ ìṣọ̀kan níjó ní pé ayé kì í dúró de ìṣọ̀kan ní gbogbo ibikíbi tí wọ́n.
Ibi tó sọ̀rọ̀ dé yẹn, mo ti sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́. Kọ́lọ̀ bá ń dúró ti bàbá yìí, kọ́lọ̀ bá ń fún wọn ní ọgbọ́n àti làákàyè tó fi ń bá ètò tiwọn náà lọ. A lè rí, mo kí bàbá mi Moses Ọláníran, a lè rí 100%, kódà a lè rí 50% ọmọ Yorùbá tó máa ṣẹ́ pé ká gba Yorùbá Nation ká tó máa lọ. Kóìkì, ẹ a gbọ́dọ̀ lọ dúró kí gbogbo àwọn tó wà ní ìlú kó gbọ́ Yorùbá Nation. Mo kí bàbá mi Afọláyan Àkàndé. Ẹ a gbọ́dọ̀ dúró kí gbogbo èèyàn mọ̀ pé Yorùbá Nation lọ́nà àbáyọ ká tó declare. It can never be. A lè dúró fún gbogbo ọmọ Yorùbá, kò possible. Kò ń ṣe ìlú tí wọ́n ti. Mo kí àwa cole, mo fi tẹlẹ́dùmarè kí gbogbo ẹ̀yin grandmas, ẹ̀yin granddad. A lè dúró for everybody ká tó move. Ó máa ní bàbá impact. It will be one of the biggest problem. I need láti move nísìn so that our quest, our right, our demands can become a reality. Mo sọ fún yín, Yorùbá Nation will not come true if we cannot make all the effort. We got to move with everything that we have. And it seems that some of us do not understand this. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín. A kì í ṣojo ọmọ kan ni wá, but à ń fi Àsìkò wa àti fi ń ṣeré tó pọ̀ nísìn. Ọdún 2 la mà ní, election tó máa dé. Tẹ́lẹ̀kṣọ̀n bá dé, àwọn ọmọ Yorùbá tún jáde wá lọ dìbò, wá vote. Àwọn kan máa vote because wọ́n intimidate wọn ni, kò sí nǹkan tá a lè ṣe sí. Àwọn kan máa vote in the hope that bóyá àwọn náà rí tí wọ́n jẹ nínú ẹ̀. Àwọn kan máa vote látara pé wọ́n sì fi pé ọ̀nà àbáyọ tó sì wà Nàìjíríà náà ni. So àwa ní that window of opportunity láti slow nǹkan down. Mọ̀ bí ẹ̀sìn ẹ̀ mọ̀ mọ́ àlọ́ program ṣé kò sí náà. Wọn a ní the window of opportunity láti slow election tó tún fi máa ṣe down. Mo mọ̀ pé àwọn kan ní Koiki yẹn, Yorùbá nation yẹn, à ń dúró fún bàbá rally ẹ̀, fún rally and all that, but I hope that tá a bá jáde fún rally, we can hold on to it for as long as that demands are met, regardless of gbogbo tó bá fi kọlù wá, no matter what it is. I hope in our mind, in our body, in our spirit, we are determined to hold on to it. Ẹ má bínú, ẹ mọ̀ pé kámẹ́rà oríṣiríṣi nìkan wà níbí, kan wà níbí, so my eyes might be moving like that. I hope we are fully ready. A kì í ṣe cowards. Yes, we know that. But are we sure that we can hold on to our demands? Nǹkan kí nǹkan tó bá fún wa. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. A lè expect that 100% of our people before we move and have our own country. Baba Moses ní Yoruba indigenous people are the most boldest people in Nigeria. So also we love and not war. Please check on those involved in the war. Ìyá wa Fúnmilọ́lá Bello ní àfi kí Ọlọ́run gbà wá lórílẹ̀‐èdè Yorùbá nation. The time is moving. Aago a ti wà ní April. Ọdún yìí náà ti ń ṣe kí ni, ó ti ń move. Lóòótọ́, à ń dúró kí bàbá wa fún wa ní that outing date. But if we have the date, how prepare in our mind? Ẹ má bínú pé màá ń sọ àtúnṣọ òyìnbó. Báwo la ṣe mú lókòókò dùn lẹ́mìí ara wa pé lótìtọ́ a fẹ́ jáde kúrò ní Nàìjíríà? Ṣe rí, a lè dúró kóyìnbó kankan wá fún wa ní country wa. Neither will our politicians agree. Mo kẹ́yìn ọ̀jọ̀gbọ́n, ẹ jẹ́ ká move forward. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí kò pick mọ́ lórí speaker mi? Ẹ má bínú yẹn wa. Tó disconnect kúrò lára ẹ̀mí. Ah, kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló dé tí kò pair mọ́? Kí ló ṣẹlẹ̀ nísìnyí? Ẹ má bínú ẹ̀yin wa. Wọn là ń lò nísinsìnyí. What happened? Kò tá a bá fi sí speaker, kò ní audio yẹn ò ní jáde dáadáa. Kankan ti go wrong. Mo kí ẹ̀yin wa lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká pa ká tuntun again. Ìkan náà fóònù yẹn ó ń pair mọ́. It might be this one. Ẹ jẹ́ kí n wo. Mo lè like máa fọ ẹ̀hẹ́lẹ̀ náà ló máa jẹ́. I like ká máa fọwọ́ kan fóònù tá a bá ń ṣe program, because ó máa ń gbà míì, ó lè mo lè lọ ti mute ẹ̀. Mo kí gbogbo àwọn tí
Àgbáyé, kò sẹ́ni tí máa dúró dé ìṣọ̀kan. Àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé tí ìyà bá ń jẹ wọ́n, wọn lè identify ìyà tí ń jẹ wọ́n.
Ṣe gbọ́dọ̀ yẹn? Mo kí brother mi Yẹmí Fátókì, Mr Bídèmí, mo kí gbogbo mainland island, ọwọ́ ẹ̀ ló wà. Pé mo tún wà ní Áfíríkà, brother mi tún fowó ránṣẹ́ sí mi. Ìyà ò jẹ wọ́n, àwọn wà òkè gan, nǹkan kan ṣe wọ́n. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ nílé, but majority of our people wọ́n wà ní below $1. Àwọn kan wà nílé, kò ń ṣe pé ebi ń pa wọ́n lọ́ṣẹ̀ ń ṣe Yorùbá nation. Wọ́n kàn fẹ́ kí ìran wọn kó free from the bondage and the shackles of Nigeria. Lára àwọn ni brother mi Yẹmí Fátókì, wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ náà. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà nínú ilẹ̀ Yorùbá, wọ́n ò lè identify problem tó ń ṣe wọ́n. Àwa la gbọ́dọ̀ bá wọn identify ẹ̀. Mo kí ẹ Sodiq, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin tẹ́ wà ní Canada, America, Italy, Spain, Switzerland, Cairo, United Arab Emirates, India, káàkiri káàkiri. Mo ń wo sister mi Arẹwà Kíkanjú, kò tí wọlé sórí Twitter space 3 hours ago lórí African Independent Television with a video, "Islamic group demand domestication of Sharia panel in Osun State." À ń fi mo kí ẹ Ìdòwú ẹni afẹ́, brother mi. Islamic group wọ́n demand domestication of Sharia panel ní Ọ̀ṣun State. Mo kí ẹ brother mi Samuel Ṣẹ́gun, ẹ ṣé gan ni bàbá mi. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń dárúkọ gbogbo yín. Tá bá ní a fẹ́ jẹ́ ká identify gbogbo problem àwọn èèyàn wa nílé ká tó gba country Yorùbá nation, ọmọ, ẹ jẹ́ ká wá gbàgbé ẹ̀, 20 years from now, Yorùbá nation tí lè wáyé. Mo kí bàbá mi Adébísí Adébíyẹ, mo kí ìyá wa Olúwa Tóyìn. Tá bá ní ká dúró pé a fẹ́ really gba country, a máa jẹ́ kí gbogbo ẹni tó wà ní gbogbo Lagos o, Ọ̀ṣun State o, Ondo State o, Ogun State o, kí wọ́n ní knowledge kọ́ mọ́ ta fẹ́ gbà yìí. Àwa gbọ́n àti dàgbà ti darúgbó sínú ọ̀rọ̀ Yorùbá nation. Some people still believe that politicians and our kings and prominent persons are the leaders that need to support Yoruba country. Pastor Mo, mo kí yín. Mo kí ẹ brother mi Ọlánìpẹ̀kun Wealthy. Mo kí Mr. Bámidélé Àyànfẹ́ Olúwa TV, wọ́n ní mad people all over the place. Tá bá ní ká fi sílẹ̀ pé kó wà ní kíá kọ́mọ Yorùbá ṣe accept pé ah, politician kan ló máa fún wa ní Yorùbá nation, ẹ̀hẹ́, àwọn ti ready. Ah, àwọn rò pé àwọn ọba ló máa fún wa ní Yorùbá nation, ó yá, ti ready. Ah, àwọn tẹ̀ rò pé bóyá Britain, ẹ yẹ ká gbàgbé ẹ̀, àìtí fẹ́ gba country. Ẹ yẹ kí n béèrè, ṣá fẹ́ gba Yorùbá nation ṣá? Ṣá fẹ́ truly gba Yorùbá nation? Mò ń béèrè ni, ṣé a fẹ́ truly gba Yorùbá nation, àbí a kàn ṣe gbogbo tá à ń ṣe, àtèmi àtẹ̀yin, ẹ̀yin náwó, èmi nọ́ra, ẹ̀yin nọ́ra, èmi náà náwó, gbogbo àjọ náwó, àjọ nọ́ra, àjọ ń commit ara wa into the freedom? A máa play brother mi Traore. Mo kí Mr. Shamsin Fashola, mo kí gbogbo ẹ̀yin bàbá yìí. Ẹ máa ká fi ọ̀rọ̀ Yorùbá nation, it has to be the final straw to break the camel of Nigeria. Nigeria is not a child's play. Nigeria lè crush many African countries, but kò ní that spirit. Àwa ní Yorùbá tá à ń gbé spirit Nigeria. Tó bá ń sọ̀rọ̀ pé Nàìjíríà, Nàìjíríà, Àwa Yorùbá ni. Then àwa Yorùbá wo ni àwa fẹ́ tackle? Who are the Yorùbás tá máa tackle? Àwọn wo ni Yorùbá tá fẹ́ tackle pé kí Yorùbá nation lè exist, kó lè jáde as an independent Yorùbá country? Wọ́n ti jẹ́ ká mọ̀ pé àwọn ọmọ Ìgbò mọ̀ pé àwa là ń darí, àwa là ń dá nǹkan dúró ní Nàìjíríà. Mo kíyà tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. Mọ̀ pé mọ̀ká ti wọrí ètò ni ẹ̀ bá má tí ì pè. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàsán náà. Mo ní àwọn wo ni wọ́n ń dá Nàìjíríà, àwọn wo ló gbé Nàìjíríà dúró? Wọ́n ní Yorùbá ni. Haúsá gbà pé Yorùbá ni. Ẹ wo game tí Tinubu ti ń bá wọn play. A máa padà sọ́dọ̀ bàbá àṣà. Mo mọ̀ bẹ́ẹ̀ mọ̀ sí mi ti wo ìtọ́ṣẹ̀ ṣetán, òun ni mo ń ṣe analysis lé lórí. Tinubu ti gbà sí fáwọn Delta State. Delta tó jẹ́ PDP, ó ti darapọ̀ mọ́ APC. Tinubu ti ń build, ó ti mọ̀ pé North, òun máa lose access díẹ̀ látara North nígbà tí El-Rufai ti bọ́lẹ̀ lẹ́yìn ẹ̀. Àwọn kan dẹ̀ sì máa tún bọ́lẹ̀ lẹ́yìn ẹ̀. But àwa tá believe in Yorùbá nation, who are the people tá fẹ́ tackle, tá fi máa cross the hurdles? Àwọn wo gangan, àwọn wo ni obstacle Yorùbá nation? Because pé Yorùbá nation máa wáyé, kò ní wáyé, àwọn kan ní obstacle ẹ̀. Àwọn tó jẹ́ obstacle yẹn ni ká bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí tí a dẹ̀ fi bá jà. Ẹ jẹ́ ká gbọ́ bàbá àṣà lọ.
Àwọn èèyàn kan ń bẹ, wọ́n ń bẹ nínú ìpọ́njú àti òṣì, wọn ò mọ̀ pé nínú ìpọ́njú àti òṣì náà wà. Àwọn ẹ̀dá kan bẹ nínú ìran Yorùbá tó jẹ́ pé wọ́n bá dúró tì yín, ẹ̀yin fúnra yóò máa identify ìpọ́njú lára wọn, ṣùgbọ́n àwọn ò gangan fúnra lára wọn ò lè sọ pàtó bí ìpọ́njú ní dà wọ́n láàmú ní àbí kan.
Ẹ jọ Ẹ mọ̀ pé Yorùbá tèmi kò dàbí ti bàbá. Kí ló ń pè ní ìpọ́njú? Kí ni English meaning ìpọ́njú tó sọ yẹn? Mo fẹ́ wò bí nǹkan tó line pẹ̀lú nǹkan tí mo lè sọ nísìn tó go in line with it. Kí ni meaning ìpọ́njú? Ẹni tó wà in a hurry, is that oh, ṣé nǹkan tó ń mean nìyẹn? Because Yorùbá wà very very funny. Not funny in a way like that, but tó o bá understand it, o lè lọ ṣi ọ̀rọ̀ gbé fúnra wọn. Do we want to see the end of Nigeria? Ṣá fẹ́ rí òpin Nigeria? Tribulation. Okay, now tẹ́ sọ fún mi pé tribulation ni, ẹ jẹ́ ká lọ wo meaning tribulation. Ìyẹn lèmi máa fi mọ meaning nǹkan tí mo fi sọ̀rọ̀ lé lórí. Tribulation àbí ìpọ́njú. Ìpọ́njú means tribulation or softness. Now ẹ jẹ́ ká lọ sórí English dictionary.
Tribulation.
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 Tá bá tún ní kí ni meaning ìpọ́njú?
Tribulation.
Suffer. Okay, bàbá mi Abe Dairo sọ pé Kóìkì, ẹni tí à ń jẹ, ẹni tó yẹ pé tó bá rí aṣọ ẹ̀, ó ti pọ́n mọ́ lára. Slippers tó ń wọ̀ ẹ́, tẹ́ bá wo ìsàlẹ̀ slippers tẹ́lómi ń wọ̀ lójoojúmọ́, ó ti jẹ pa. Nígbà tá à ń padà lọ, ìmọ̀ àti mọ̀ sí mi afẹ́tọ́, how many dozen slippers la kó lọ sọ́hùn. Nígbà tí mo kó dáhùn, mo fún àwọn ọmọ Òdùà, wọn kàn, "Dad, what?" Mo ní just for the inside the house. Kò yé wọn, don't love slippers. Àwọn ọmọ ẹ̀kọ́ ń wò báyìí, son mi yẹn tẹ̀ wò títí títí báyìí. I'm sure pé akọ̀ máa wo gbogbo ní logo wà lára ẹ̀. Ẹ̀kọ́ tó bá yẹ pé ibi tá a ṣe dáadáa ni tọkọ Yorùbá nation tí gbogbo ẹ̀ dánmọ́rán, tó dẹ̀ ti mọ̀ pé Yorùbá nation ni bàbá òun jà fún, ó kàn ń wò báyìí títí. Ó ṣàkọ́ má bà ní bàbá wọn, bàbá kúlé kan mọ́ mú kan bọ̀. A cause of a great trouble or suffering. Ẹ ṣé gan ni tí yóò ní bàjẹ́, torí èmi náà máa ń kọ́gbọ́n. Ìdòwú ní agony in tribulations. Our people, ìyà ń jà wọ́n yàn. Mo kí bàbá mi Kọ́lá Adams, mo kí gbogbo ẹ̀ tẹ́ wà ní Belfast, mo kí ìyá bọ̀bọ̀ olóúnjẹ ní Belfast, ibẹ̀ lèmi àtolóyè ti jẹun. Mo kí ní Òkè Ògùn, mo kí ẹ Gani Olóyèdé. Wọ́n ní hard time, tribulation. Ṣé mo kí ẹ sister mi Ìtùnú báńkì mọ́ sí ẹ̀kọ́ àdúrà gbígbà. Èmi náà àdúrà ni, èmi náà náwó àdúrà, torí àdúrà tí mò ń sọ ni pé Kí Ọlọ́run jẹ́ kí ọ̀nà yẹn kó má dì mọ́ níbi tí ó dé nísìn. A máa ṣọ́rẹ́ ẹ bá mi ra fruit sí church yín. Wòlíì tó pè mí láàárọ̀ yìí, méjì ni wọ́n. Ìkan ọ̀tẹ̀ béèrè kò ń béèrè. Bàbá mi, Prophet Ogunde, lájọ tó ti ń pè mí, wọ́n ẹ̀fà ní kí n send owó sáwọn rí in the last 4 years. 20 something years ni bàbá yẹn fi gbé ní UK. Wọ́n fún níwèé, ó padà wá sílé ni nígbà tó náà ní àní UK kọ́ ní ìrìn àjò ẹ, òun padà bọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn yẹn ti mọ̀ pé Nàìjíríà máa pín, kò ń sọ̀rọ̀ 1990. Bàbá yẹn ti ṣàdúrà kọjá láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká tẹ̀lé. So tá a bá sọ pé
Tribulation.
Now, what is the meaning of tribulation in the Bible? Àwọn kan béèrè bẹ́ẹ̀. Trouble or affliction of any kind. Ṣé Nàìjíríà ti ṣe any kind of affliction fún wa? I'm sure pé gbogbo wa máa ní nǹkan tá a fi sọ lé lórí àbí. Now, nígbà tó wá ń sọ nísìnyí pé the opposite of affliction àbí the opposite of tribulation, à ń sọ pé ìgbà kan tún fẹ́ dé nísìn tó máa rọ̀ wá lọ́rùn, tíyà ò ní jẹ wá, tí a lè ní access sí many things within our land and reclaim our identity. Kí ló dé ta wá ń sá fún yẹn, ta fẹ́ tẹ̀lé ọ̀nà àwọn olóṣèlú? Òun ni bàbá yẹn ṣàlàyé lórí. 32 minutes ni mo kàn ń ṣe analysis lé lórí ni. Bọ̀ gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìwé Bible, tribulation, trouble or affliction of any kind, Deuteronomy 4 to 30, Matthew 13 to 21, 2 Corinthians 7 to 4, Romans 2 to 9, tribulation and anguish are the perennial sufferings that shall overtake the wicked. In Matthew 24:21, the word denotes the calamity that were to attend the destruction of Jerusalem. Nigeria will be destroyed. There's no doubt about it. Jericho, ògiri tó máa wó ni ní Nàìjíríà. Ọlọ́run wá jẹ́ kó wó pa èmi àtiwọ́ kó tó di pé a máa délẹ̀ lérí. A ní sunkún ara wa nínú Nàìjíríà. Bọ̀tá bá ń sọ bẹ́ẹ̀, àwọn èèyàn ń sunkún lọ́wọ́. Mo ní ìyá wa kan pè mí láti ìlú kan outside Nigeria, láwọn advanced country. Wọ́n ní Fúlàní jí ọmọ àwọn gbé, kì í ṣàjọ pé kí n má show picture yẹn rárá. Mo wo picture ọmọ yẹn, ìyàwó lé, wọ́n gbé lọ ráúráú, wọ́n wá sanwó rìbìtì tó fi dá padà. Àwọn nǹkan mi ò ṣe máa sọ. Ṣe mọ̀ pé yẹn àtẹ̀gbọ́n nínú news rárá lábẹ́lẹ̀ bòńkẹ́. Ẹ jẹ́ ká dé mọ́ bẹ̀bẹ̀ yẹn. Àìmọye àwọn tí pé kọ́kọ́ kọ́kọ́ dé kọ́kọ́ kọ́kọ́ lọ gba ẹ. Ẹlòmíì ní kidney problem. Mo ní family friend wa kan ní London, not London itself, outside London. Ó ní kidney problem. A ṣe ń wá ẹni tó lè donate kidney fún, àìtí rí. Ṣe mọ̀ pé wọ́n dìídì wá install, wọ́n train ẹ̀, òun ló máa ń ṣe kinní yẹn fún rẹ̀. Kinní ẹ ṣáà mọ̀ bá ṣe máa ń àwọn tó bá ní kidney issue yẹn, wọ́n gbé machine yẹn wá bá nílé, wọ́n install ẹ̀ fún, wọ́n train ẹ̀, wọ́n dẹ̀ ṣe ní carer tó máa ń wá bá nílé. Ó sì ń lọ síbi iṣẹ́. Ibi iṣẹ́ wà where healthcare problem ẹ̀, ìwọ̀nba iṣẹ́ díẹ̀ tó bá lè ṣe ló ń jẹ́ kó ṣe, kó má bàa go into depression. Ó ní ọkọ dialysis. Ẹ ṣé gan nìyá mi. Òun ló ń ṣe dialysis yẹn fún rẹ̀ nínú ilé. Ó ní ọkọ, ó ní àwọn ọmọ, ó sì ń gbé ayé. Kódà ó ń drive rẹ̀ ní more than 7 hours, no, kò tó 7 hours, kà ṣáà pé bí 4 hours tó bá fi wá kí wa ní London. Mo ní sápábi tó wà ní outside London, òun ló máa drive rẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà lórí fẹ́ni tó ní kidney ní Nàìjíríà báyìí lé ní? Ṣé àwọn pẹ́ tó ní kidney? Mo tẹ̀ mo kí ẹ kẹ́kẹ́ kó káàbọ̀ sórí ètò. Mo rí bọ̀bọ̀ kan, ọmọ Yorùbá kan tó jáde, bọ̀bọ̀ kan pẹ̀gbọ́n kan ní Nàìjà sì máa dùn. À ń ṣọ́pọ̀ yẹn mọ bọ̀bọ̀ yẹn, ẹ̀gbọ́n yẹn, ó máa ní Nàìjà sì máa dùn. Ó wà lamẹ́ríkà, Nàìjà sì máa dùn. Onírùngbọ̀n báyìí, olóyè mọ bọ̀bọ̀ yẹn dáadáa.
Torí mo ti sọ̀rọ̀ ẹ̀ fún lóye ìjọ kan rí tó lé ní ẹ̀ kì í fi sílẹ̀, àwọn ọmọ dáadáa. Ẹ á gba tilẹ̀kùn yẹn, ọmọ ńlá àbọ̀rọ̀ bòye yín nísìn. Arákùnrin yẹn, I don't know, it's an allegation. Ó ní wọ́n dáwó fóun lórí TikTok. Ẹ̀gbọ́n Naija sì máa dùn yẹn, ìyẹn gbowó yẹn, kò release owó. I have no evidence to such, but arákùnrin tó ń sọ̀rọ̀ yẹn, tèmi kàn fẹ́ ló bẹ́ẹ̀ ni pé ó ní kidney problem. Ó wá ń wá sórí TikTok, ó ń wá sórí social media ká wá dáwó fóun fún dialysis. Ó ní ó máa cost òun ní ₦72,000 every week, no, ₦72,000 per session. Òun dẹ̀ gbọ́dọ̀ ṣe dialysis yẹn ní ẹ̀ẹ̀mejì. Mo kí ẹ, brother mi kẹ́kẹ́ close, kò ní bàjẹ́ fún ẹ. Ìyàwó àtàwọn ọmọ nǹkan bẹ́ẹ̀ tó bá dẹ̀ ti fẹ́ yàwó, àwọn girlfriend. Mo kí ẹ, you innovate, you innovate. Òun àti family ẹ̀, wọ́n fẹ́ràn Kóìkì gan báyìí. Ilé yín ò ní dàrú. Èèyàn ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Èèyàn kan ní that guy is wèrè. Philip is his name. The Oloshi always call himself Naija Shimadu. Ó dẹ̀ ń gbé lamẹ́ríkà. Mo kí Ọlálékan Uriel. Ṣe rí ọ̀rọ̀ health ẹ̀, arákùnrin tó ń wá sórí TikTok yẹn, ṣé mo lè compare pẹ̀lú sister mi yẹn? Kò, sister mi lẹni tí mò ń sọ pé ó ní kidney problem yẹn tó dẹ̀ wà lórí dialysis. Ṣe rí nígbà tó fẹ́ travel kan tí mo wà aware of, òun àti ìyàwó mi àtàwọn ọ̀rẹ́ kọ̀ọ̀rẹ́ ní gbogbo wọn, wọ́n fẹ́ rìnrìn àjò just like 3 days, girls trip lọ sí France. Tẹ bá rí àwọn question tẹ́tẹ̀ kọ́kọ́ béèrè, ibi tó ń lọ yẹn, ṣó really necessary? Ó no necessary, ó no àwọn náà mọ̀ pé ó necessary, ó need láti travel. Wọ́n dẹ̀ wọ́n sọ fún pé kò gbọ́dọ̀ lò jújọ́ 3 àbíjọ́ 4 tó fẹ́ lò yẹn lọ. Wọ́n wá ṣe packaging ẹ̀ láti hospital. Àkàbèsè Elédùmarè! Ọmọ Yorùbá, ẹja dìde, ẹja dìde torí Elédùmarè, mo bẹ̀ yín ni. Ìyà yìí ti pọ̀ ju, ìpọ́njú yìí ti pọ̀ ju, tribulation yìí ti pọ̀ ju, ìyà ń jẹ̀yàn. Wọ́n wá ṣe package yẹn fún 4 days. Wọ́n sọ fún airline irú èèyàn tó jẹ́, wọ́n sọ fún àwọn tó máa wà ní the other side irú èèyàn tó jẹ́, pé just in case tó bá go into any situation, kí wọ́n lè tètè dá padà wá sí London fún ìtọ́jú. Ṣé rẹni bẹ́ẹ̀ lè gbé Nàìjíríà ṣá? Ẹ jẹ́ ká tún fòun sílẹ̀. Ẹ mọ̀ pé ẹ mọ̀ òun. Ẹ wo Dr. Mọ́wùnmí, ẹ ṣàmọ́ Dr. Mọ́wùnmí, mọ́mí wa tó máa ń ṣe program lamẹ́ríkà yẹn. Wọ́n náà wọ́n ti wà lórí àìsàn, kọ́nà túbọ̀ fún wọn ní àlàáfíà. Èèyàn máa ń sick, kò ń ṣe pé ó wùn èèyàn. Wọ́n ní Amẹ́ríkà ti tọ́jú àwọn. Mo kí ẹ, ẹ̀gbọ́n mi Ọmọgbọ́láwọn ọba, kò ní bàjẹ́ fún ẹ. Wọ́n ní poorest of the highest level of suffering ló ń pè ní ìpọ́njú, pé the poorest. Kóìkì, tó bá má máa fi bàtà yẹn fi wọ̀n again, bàtà tí wọ́n ń ṣò yẹn, tó bá rí àwọn bàtà táwọn kan máa ń wọ̀ ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, ó ti jẹ débi pé ẹsẹ̀ lásán ló fi ń rìn. Ṣe rí pé olóṣèlú wọn sọ fún wa pé àwọn máa gbé bẹ́ẹ̀ ni Dr. Ọmọ́wùnmí Lawal. Mo kí ẹ, ọkọ ya Fọláyan, bá ń kí gbogbo group ẹ. Yorùbá ní mí. Mo kí gbogbo groups láì fẹ́ nìkankan sílẹ̀. Ìjọ kan wà, máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo àwọn groups yẹn kákọ̀ fi appreciate yín. Mo kí bàbá mi John Ògúnmúyìwá, mo kí ẹ̀yin tẹ́ wà ní France. Are we determined to exit this devilish country tó ń pè Nàìjíríà? Because Nigeria is a devilish country tó ti ní oríṣiríṣi àìsàn tó ń ṣe tí kò dẹ̀ ṣe manage, tí kò dẹ̀ ṣe treat. Ẹ jẹ́ ká fa oxygen yẹn yọ, ká end Nàìjíríà, kílẹ̀ Yorùbá lè progress. Mò ń wo China láàárọ̀ yìí. Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run máa jẹ́ káwọn èèyàn wá gbọ́n tá à ń sọ yìí bọ́. Gbogbo wọn ò lè gbọ́, gbogbo wọn ò lè gbọ́. A lè dúró de gbogbo ẹni tó wà lógùn State kó gbọ́ Yorùbá Nation ká tó declare Yorùbá Nation. A gbọ́dọ̀ declare Yorùbá Nation, ká dẹ̀ dìímú dáadáa. Àwa 10,000 ní ta bá wà ní state kọ̀ọ̀kan, àwa 10 10,000 yẹn, ká fi ẹ̀mí ara wa sílẹ̀ pé kí gbogbo tó bá fẹ́ gbà ní kó gbà, kó máa bá wa níbẹ̀ lákọ. 10 10,000 Yorùbá people tó bá dira dáadáa, tó dira ní ti Jésù ní ló fẹ́ dì í, Kó dira ní tìbílẹ̀ ni a lè withhold gbogbo tó bá ń bọ̀ ní ilẹ̀ Yorùbá. Wà láìtàláì súnmọ́ bíi láìláṣílá hùwà àtóbi àjù bẹ́ẹ̀ lọ. Nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá. 10,000 péré, kí 10,000 di Lagos mú, 10,000 di Ogun State mú, that is just about under 80,000. Tabaníkàwọ́ gbogbo state wa tá à ń jà fún. A nídìí gbogbo èrò kankan kó máa wá fi ti àwọn kan máa fi tiwọn kó bá wa. Alákòóbá ni wọ́n, wọn ò níbì kankan tó ń lọ. They are traitors among us. Dr. Mowunmi has said that she has been nursing cancer, mo fi dárúkọ ẹ̀ ní, for 20 years. 20 ọdún. That's about the time I have lived in the UK. 27 years ni mo ti gbé ní United Kingdom. Mo kí bàbá mi Ọ̀bánlá Ọlálẹ́yẹ Paul. These politicians, wọ́n ti rí ìpọ́njú lára àwọn èèyàn wa. Politicians and the obas are the biggest problem. Mo kí brother mi Kúyè Fẹ́mi, wọ́n ní boss, Ọlọ́run ní boss, wọ́n ní I always enjoy your play. Tí èmi ò bá ní data, tó bá ṣàtijẹ́ ti Koiki, máa lọ ra data. Aláwọn tó wà professionals ṣe rí tá a bá máa ní afẹ́ a ṣe má ṣe ẹ. Brother mi, mọ̀ pé yín kàwé ọmọgbọ́n láwọn Albert, a máa redesign the kí ló máa ń pè pé èèyàn fẹ́ build the country, the ó ní òyìnbó kan tó máa ń lò, master plan. Ṣe rí gbogbo àwọn ilé tó ń wó yẹn, àwa la máa kọ́kọ́ wó gbogbo wọn kó tó wó pa yín. Bí àbúrò ìyàwó àlùkà ṣe ṣaláìsí nínú ilé òfò tó yẹ kó ti dàwó tipẹ́tipẹ́. Mo kí brother mi Muideen, ẹ bá mi gbọ́ wọlé share button, mo bẹ̀ẹ́ torí ṣẹ́rí ẹ ṣí àwọn ò sọ pé torí ẹ fẹ́ fún wa lówó. Mo ti sọ fún yín, gbogbo owó tí YouTube sọ fún mi àárọ̀ ẹ lọ́sẹ̀ release ẹ̀, £160, kò tówó tí máa fi ní kíyàwó mi fi ṣe ọbẹ̀. Gbogbo owó tó san láàárọ̀ yìí, £160, kò tó one, kò ń ṣe £1,600 látara owó táwọn èèyàn fún wa ní super chat àti owó advert. But ibi tó yẹ ká ti rí owó gangan, wọ́n ti block ẹ̀ tó ń pè ní Koiki Media. Kò ń ṣe torí owó la ṣe ń jókòó sí bíbá. Ó wù mí pé ká tètè gbádùn Yorùbá country yìí kí ẹ̀mí wa wá gùn lé lórí, but a kọ́kọ́ gbọ́dọ̀ gba country yẹn ká tó máa sọ pé a fẹ́ rí vision nínú country yẹn. A gbọ́dọ̀ lè máa prepare fún master plan. Ẹ̀yin kan máa fún yín níṣẹ́ kan bóyá ẹ lọ sí ibi báyìí, ẹ tẹ̀ kọ́kọ́ bá wa lọ́wọ́ kí ló ń bẹ lórí ilẹ̀, ṣé a lè gbé train gbàbẹ̀ kọjá, ṣé a lè gbomi gba bíbà kọjá. Àwa design master plan. Inú master plan yẹn, tó bá sọ fún yín pé kò sí master plan, ó wà tẹ́lẹ̀ náà. Gbogbo ẹ̀ pátá ni gbogbo àwọn olóṣèlú yẹn abandon. They are the most wicked human being that you can ever come across, and they are not ready to give up. So there will be a big fight between us and them, but to avoid that fight làwa ṣe gbọ́dọ̀ jáde ahead of them. Tá bá wá jáde, ẹ jẹ́ kí 10 10,000, ẹ lọ prepare 10,000 ní gbogbo, ká múra sílẹ̀ pé ẹ̀yin tẹ́ bá lè lọ ṣètò yẹn, lọ máa ṣe sílẹ̀ within the groups. Ẹ múra yín dáadáa, ẹ múra dáadáa sílẹ̀. Èmi náà máa múra níwọ̀nba tíbi tí location tèmi bá wà, because gbogbo ala máa ní different. Má lọ máa káàkiri. The urban and regional planning, àwọn tó kàwé nìyẹn, àwọn oníwèé, àwọn tó kà á. Ilé ìgbà tí ó ti domi. Mo fẹ́ sáré ka tí àwọn tó bá lọ sí school tó ní masters lọ́wọ́. Brother mi yẹn, Albert ní urban and regional planning in the modern and civilized way, architectural design. Tẹ máa rí àwọn ilé tó máa lọ sókè gbẹ̀mù. Japan, ah, ìlú làwọn yẹn. Wọ́n ní earthquake bá ń bọ̀, tó bá mì gbìgbìgbì, kò ilé yẹn ò lè dà wó, because wọ́n ti build it to the standard of the earthquake. Ọlọ́run wá kẹ́ ilẹ̀ Yorùbá, àwọn ò ní earthquake. Ah ah, ibì kan ò gbóná nílẹ̀ Yorùbá, ibì kan ò tútù, gbogbo ẹ lọ wọ́ọ́rọ́wọ́, àwa ń jìyà. A dẹ̀ ní brain. Ẹ wo brain power wa. Ilé yóò sọ̀rọ̀ ẹ̀sìn, mo bẹ́ẹ̀. Ó yá, bàbá mi, bá mi kí n lè fi sáré, kí n kàn fi jómi tú, kí n kàn fi fomi step aside. Bàbá mi, bá mi gbóhùn, ẹ bá mi bá wọn sọ̀rọ̀, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ irọ́, ẹ mò ń bọ̀, ìwọ kọ́ la fẹ́ play.
Ẹ bá wa sọ̀rọ̀ ń bọ̀, bàbá mi.
Mo jẹ́ ọmọ Yorùbá.
The Yoruba indigene.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
I want to talk to you all.
Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ń bá yín sọ̀rọ̀.
And I want you to listen and accept what I'm about to say.
Mo náà ti ba abúlé yín, wọ́n ti gbà á tán.
I said they are already usurping you from your villages all over Yoruba State.
Ní Ogun State, Ọ̀ṣun State, Ondo State, Anambra State, gbogbo àwọn ilẹ̀ Ìgbò wọ̀nyẹn, Àwọn wọ̀nyí ti wọ̀,
In Ogun State, Osun State, Ondo State, even Anambra State, even the Igbo lands as well. People are already entering those places And they're already overtaking you people in your various states.
tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. Èyí tá à ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o.
What we are saying right now, this is not about religion.
Christian, Muslim, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí láti jà fún àwọn ilẹ̀ bàbá wa.
Whether you're a Christian or you're a Muslim, and we are Yoruba traditional worshippers, this is time we must band together to fight for our fathers so that they don't overtake us in it.
Ẹ má jẹ́ kán fi ẹ̀sìn gba ilẹ̀ wa o.
Don't let them use religion take over our land.
Gbogbo abúlé tó ń gbà l'Ondo State yẹn,
All those villages they've taken over in Ondo State, when they wanted to kill, they killed Christian and Muslim alike.
wọ́n pa Muslim, wọ́n pa Christian. Ilẹ̀ náà ń jà fún, kì í ṣe ẹ̀sìn.
They are fighting for the land, they are not fighting for religion.
Ẹ̀sìn náà kàn gbá wọlé o.
They are just coming through the lens of religion.
So mo sọ fún yẹn, ọmọ Yorùbá, Ẹ múra o.
But I'm telling you all Yoruba people, please be prepared.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ múra dáadáa.
Nigerians at large, please be well prepared so that they don't take you away from your father's land.
Wọ́n má bàa gba ilẹ̀ yín o. Mo wá pé gbogbo àwọn lọ́balọ́ba.
And calling onto the royalities in Yoruba land, the Ooni of Ife, the Imperial Majesty, Kabiyesi, we greet you, sir.
Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, kádé pẹ́ lórí rẹ̀. Ẹ dá sí o.
Please talk about this.
Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ, ẹ dá sí o.
The new Alaafin, please talk about this.
Ẹ̀yin ọba Ondo, ẹ dá sí o.
All the kings in Ondo State,
Ẹ̀yin ọba Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos State, ẹ dá sí o.
the kings in Lagos, Oyo, Osun, please talk about this.
Tógun yẹn bá wọlé tán,
Because when the war overwhelms us, we will not be able to do anything about it.
apá ò ní ká o. Èmi mo ready ogun o.
Personally, I'm ready for war.
Mo sọ fún yín jọ̀kí náà, mo ní kẹ́ dira.
I told you the last time that you for
Mo kí ìyá wa Títílọlá Shaw Johnson and Johnson, brother mi, mo kí ẹ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní gbogbo ibi tó kálukú ti ń try pé ká wá jíjẹ mu títí dé Côte d'Ivoire. Mo kí ní Ghana. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí You Innovate. Mo kí bàbá wa Paul, Pastor Mo, mo sì ń dúpẹ́ lọ́wọ́ yín, mo kí yín. Ẹ jẹ́ ká redesign ilẹ̀ Yorùbá. Ṣe rí èmi kọ́, àwọn master planner ń bẹ láàrin wa tó jẹ́ pé ìwé tó kà, wọ́n lè redesign gbogbo nǹkan tó yẹ pé ó kàn nínú máa lọ ó ní London, ó kàn lọ kọkọ̀ lọ yọ lẹ́kọ̀ọ́ náà, kọ́lé kan kókò yọ lẹ́kan, gbogbo nǹkan ló ní plan. The master plan, the urban, wọ́n ti bá mi ṣàlàyé lédè òyìnbó mẹ́yẹn, the urban and regional restructure of Yorùbá land. Mo kí Mr. Olas Man, mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe logistics láti UK wá sí Nàìjíríà, but ààrẹ àwọn tó ń ṣe láti Nàìjíríà lọ sí UK, pérége ni wọ́n. Nǹkan dẹ̀ ń bẹ ta fẹ́ tà fún àgbáyé. Mo wá ń wo China láàárọ̀ yìí lórí Sky News. Mo kí ẹ Spark. A máa padà sọ́dọ̀ bàbá àṣà. Èmi ò tẹ̀ pé China tẹ̀ ti dá ní ẹ mọ̀ kó ń ṣe gbogbo nǹkan làyàn mọ̀. Wọ́n ti dá ní space station wọn lókè. Ṣé mọ̀ pé Universal Space Station wà, but China ti ní space station tiẹ̀. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ lẹ́nìí, another space shuttle ti lọ bá lókè láti 2017. Tiangong, Chinese Tiangong Space Station is a permanently crewed space station constructed by China and operated by China. This is where I want you, ìwọ ọmọ Yorùbá tó ń gún ọ̀kadà káàkiri, ó yẹ ká ti rán ẹ lọ sí space, kó kọ̀ bá wa wà níbẹ̀, kó ṣoṣù 3, kó wálé, ká tún rán àwọn obìnrin míì náà lọ. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá àṣà. We will get there, but we need to push further more. Ẹgbọ́n sókè, bàbá mi àṣà.
Àbí kan ibi tí mo ti mú ọ̀rọ̀ mi wáyé nìyẹn tí mo fi sọ pé ìṣọ̀kan kọ́ ló ọ̀rọ̀ wa kàn. Tá a bá dúró de ìṣọ̀kan ọmọ Yorùbá, ọjọ́ ó lọ, yóò bọ́ sórí.
Tá a bá dúró de pé kí ìṣọ̀kan wà láàárín wa ká tó gba Yorùbá nation ni bàbá yìí sọ, ọjọ́ máa lọ o. Mo kẹ́yìn ọ̀jọ̀gbọ́n.
Ẹ̀yin tẹ̀ ń béèrè pé Kóìkì, bàbá mi Fisáyọ̀, wọ́n ní, "Well done. Please, when is this?" Ẹ̀yin náà ń dá wa dúró. Ẹ ní kí bàbá yìí, kí bàbá wa káwọn tẹ̀ declare ká jáde. Ẹ jẹ́ ká jẹ́ kó ṣe summit tán, ká gbọ́ nǹkan tó fi ṣẹlẹ̀ nínú summit tó ń bọ̀ níjọ́ Saturday. Do everybody agree that delay is dangerous? Delay is dangerous. À ń gbọ́ làkàrúwá, à ń gbọ́ this, à ń gbọ́ that, wọ́n ń wọlé sí wa lára. Ìyá mi Ọlájíre Kúkà ní Koiki, it has to be, we must demand it. Reason tá a ṣe ń ka comment ni pé gbogbo yín wà ní different platforms so that kẹ́ lè mọ báwọn èèyàn ṣe ń respond. A dẹ̀ máa ṣe ojú òpó bẹ́ẹ̀, ṣe sùúrù díẹ̀ sí i. A dẹ̀ kánjú. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Èmi ti fún ọ lówó deposit tó fi máa wá ṣe another internet. Èmi ò lè dúró pé kí internet dá mi dúró rárá. Èyí tí mò ń lò ètí tán, mo kọ́kọ́ fi jẹ́ kó tán ni. Mo wá ní má ṣe jẹ̀bú. Bó jẹ́yàn méjì ló bá sọ pé ẹ fún wa ní 50 50 pound, àfi activate tá a fi ṣe bọ̀. Èmi tẹ̀ ti fún wọn lówó, mo ti sanwó deposit, wọ́n bọ̀ wá install another. Èmi ò lè dúró. Internet jẹ́ nǹkan tó jẹ́ priority fún Koiki Media. Mo ti sanwó ẹ̀ fún deposit, so wọ́n bọ̀ wá install ẹ̀, but ẹ ràn wá lọ́wọ́ so that tó bá di end of the month ni àbígbà tá a bá máa sanwó, ká má máa ẹ̀hẹ́ bódà ẹ̀ pé fẹ́ reimburse mi padà fowó ni. Ẹ tó bá fẹ́ send CFA sí mi, ẹ pè mí, màá fún yín ní nọ́mbà CFA mi. Ó ní nọ́mbà kan wọ́n máa ń pè ní mọ́mọ́ ẹ̀ fún mi ò dá kan mọ́. Àwọn tí mi tó wà lẹ́yìn náà ló ń ṣe gbogbo ẹ̀. Ẹ fún wa ní cash ká fi ṣe gbogbo kìíní so that káwọ ẹ̀yin nídìí mi kémi máa jáde ní gbogbo ìgbà pẹ̀lú àwọn team mi. Àwọn team mi náà, mo ti invest more in them. Router ni wọ́n ń lò nísìnyí, wọ́n lo à ń ra data sórí fóònù yẹn mọ́, àti kọjá stage yẹn fáwọn at least majority of them. Àwọn bíi mẹ́ta ló kù, bíi mẹ́ta péré kí rally dẹ̀ tó bẹ̀rẹ̀. Lágbára Ọlọ́run, wọ́n máa make sure pé wọ́n ra router tiwọn náà. Each router cost me 50,000 plus pẹ̀lú data lé lórí. Wọ́n mọ̀, wọ́n wò mí báyìí. Mo dẹ̀ sọ fún wọn tí bá àwọn náà wọ́n mọ tí wọ́n ní. Ìkan tó tẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa nígbà kan bí few months back, mo ní èmi ò fẹ́, mo gbọ́dọ̀ pé staff mi kì í má get wọn kọ́ nípa data. Iṣẹ́ tán lọ́dọ̀ ẹ̀, iṣẹ́ èmi àti ẹ̀rí òtútù road. Tó tá bá ti ní another internet, ẹ̀rí yàtọ̀, at least ìyàtọ̀ ayọ̀dẹ̀. Gbogbo kìíní iná cost èmi náà lówó ni, kò ṣòwò tó easy. Àdẹ̀ níṣẹ́ kankan ju iṣẹ́ media tá gbé dání yìí lọ. So ẹ̀yin náà lè máa ràn wá lọ́wọ́ ká lè progress sí. And there are things that we can do and we want to do, but I cannot speak out loud on the social media. Ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, mo give update lẹ́ẹ̀kan. Mo ní a ní 50 walkie talkie yàtọ̀ sí ìta ti rà tí mo ti hand over èmi àtàwọn staff mi. A ní another 50 nílẹ̀. Mo dẹ̀ ní 15 megaphone. Pè mí pé ó fẹ́ walkie talkie o, mo ní dẹ́ lóhùn, kò sí nǹkan tó lè sọ jùlọ fún ẹ. Torí a máa hand ẹ̀ náà over ni, but mo sì fi collate ẹ̀ sí tí abárẹ́ tó sì fi rà méjì mẹ́ta. Delay is dangerous. Ẹ Koiki, ṣé ẹ gbé campaign lọ anywhere mọ́ nísìn? We only need the people that have understand the movement to be prepared, and that's it, we move forward. That's all. Ẹ àtúnlọ a lè máa ṣe campaign lábẹ́lẹ̀ o, tàbá lè ẹ bá wa rán yàn lọ sẹ́ni àṣẹ gbogbo ẹ mọ́. Ìta ti sọ látọdún 5 ti tó. Tá bá jáde fún rally, gbogbo media Nàìjíríà máa máa sọ̀rọ̀ lé lórí. Ẹni tó gbọ́ tẹ́lẹ̀ ní òun rò pé àwọn Ìgbòho ti ṣe tán ni, àwọn náà wá jáde. Bọ̀tá bá ní ẹ ká ṣe lọ dúró ẹ ká tó no. Nígbà wo ni bàbá Kítóyè máa sọ̀rọ̀ nípa rally? Nígbà wo ló máa sọ̀rọ̀ nípa rally? Mo kí ẹ plan B. Saturday, that should be a question tí a máa béèrè lọ́wọ́ bàbá Kítóyè. Ẹ̀yin ọmọ Yorùbá náà lè máa béèrè lọ́wọ́ bàbá pé, bàbá, kí ló ń dé tó kíní tó fẹ́ máa pẹ́? Because ó dà pé bí Kóìkì ń cover yín up, tó Kóìkì nífẹ̀ẹ́ yín gan ló ṣe tí wá bá yín láfíríkà. Ẹ̀yin á béèrè. Bàbá ò tí sọjọ́ fún mi, but mo ti smell ìgbà tó máa fẹ́ ṣẹlẹ̀. Mo ti láì díà owó ò tí sọjọ́, but mo kàn smell. Ẹ mọ̀ pé journalist, mo gbọ́dọ̀ smell, but ó ràn níṣẹ́ yẹn. So bàbá nìkan ló ní authority. Ẹ bá mi share program yẹn jọ.
Èèyàn 100 ló wọ̀ wá lórí Koiki Media. Àgbowó lé lórí, ẹ bá wa thumbs up kó lè send out the algorithm síta pé wọ́n ń ṣe program. Lóòótọ́, YouTube méjì là ń lò, ó yàtọ̀ sáwọn kan tẹ́ pé YouTube kan ló máa ń lò tí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ máa wà lójú kan. Reason tá a dẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ ni pé so that tí kan bá fún wa ní problem, YouTube mẹ́rin ni mo ní, kò ní ṣe pé a fi máa fi pọ̀ owó. Mo ti sọ fún yín, gbogbo owó tó san láàárọ̀ yìí, £160 ní kò mí kò owó tó kò ra ticket mi padà sí London. My ticket coming is about 1,500 because peak time ni mo wáyé. Ọdún yìí dẹ̀ lèmi fẹ́ yẹ kí a rí at least a result of what we have been doing. Èmi ò fẹ́ kó kọjá ọdún yìí. Ìyẹn mo ṣe sọ pé tá a bá ní 1,000, 10,000 people. Mo kí ẹ, Àṣà Ọlọ́run Elédùmarè TV. 10,000 Yorùbá people in every state tó wà determined, but àwa náà gbọ́dọ̀ wá assist wọn, those 10 10,000. Mo ò ní kẹ́ wá assist mi fún o. YSDM is there for that kind of assistance. If we can prepare 10 10,000 Yoruba men and women and give them every resources tí wọ́n lè sustain, tó dẹ̀ wà dedicated, àwa níta until our demands are met. Ẹ má rè láìpẹ́ gbogbo èèyàn máa jáde fún rally o. Gbogbo àwọn tó náà máa jáde, kò ń ṣe gbogbo wọn ló máa jáde o, but I do know that some are ready to come out. Bẹ́ẹ̀ lómi tó bá ń yin tear gas nísìnyí, ó ya dànù ní tear gas dẹ̀ ń pààyàn. Yeah, tear gas ń pààyàn, but ikú kan ní pa wá. Kò ń ṣe gbogbo èèyàn ló lè afford all these kind of small small materials. Kò ń ṣe gbogbo èèyàn, kò dẹ́ ṣe gbogbo èèyàn la lè rà fún. Mo kí bàbá mi Joseph Akíndélé. These are like gas mask. Níbo mo ti fẹ́ rówó? Àríyàn kan tó fún ní 20 million nísìn, mo fi dárúkọ ẹ̀, brother wa tó jẹ́ ìṣẹ́ láìpẹ́ yìí. Tèmi bá ní 20 million, mo mọ tí mo lè ṣe, but nígbà tó ń gba 20 million, gbogbo àti rí tó fi ṣe. Òun náà sọ pé òun ti jìyà rí, but kò ro ti ọjọ́ ọ̀la lẹ Yorùbá. Ọmọ Yorùbá dẹ̀ ni, ọmọ ọkọ Yorùbá dẹ̀ ni. Ọ̀rọ̀ tí mo sọ ti yé yín. Mo fi dárúkọ ẹ̀ torí àwa against ẹ̀ ní bíbá. Bọ̀wọ́ fún ní 20 million. Ẹni tó fún ní 20 million yẹn, òun ń bínú sí ẹnì kejì ló ṣe fún ní 20 million. Ẹ̀wọ̀n fáwọn yẹn ti jọ níjà tẹ́lẹ̀. So ta ló máa fún àwa náà ní 20 million? Pé gbogbo owó ta gbà pé a fi ṣe megaphone kìíní, ìta bá calculate gbogbo ẹ̀, kò tó, kò tí tó 2 million, kò tó ₦2 million. Ìyá kan dẹ̀ pè mí láti ìlú kan, owó tó dẹ̀ san fún pé wọ́n release ọmọ wọn tí kidnapper gbé lọ, ó ti ń lọ wọ, wọ́n ní kí n má sọ. Èrè adé máa kọ̀ pa mí nígbà mi ti bá jókòó sí bíbá yìí pé àbí kí Fúlàní jí èmi náà gbé ni. Ìyá tí Fúlàní bá jí mi gbé, ṣé wàá da kí Fúlàní jí mi gbé kẹ́ tó fún wa lówó? Ṣó da kí Fúlàní jí mi gbé ká tó rí owó tá a máa fi ṣe Yorùbá nation? Ẹ wá ní ṣé mọ̀ pé ISWAP wọ́n attack Benin Republic, wọ́n attack military. I thought the news was fake. Fídíò mẹ́rin nìyẹn kan send sí mi. Nígbà tí mo study fídíò yẹn, wọ́n ní láti Benin, lápapọ̀ ní Benin. Mo wá láti lọ wo, mo type ẹ̀ sórí Google, kò gbé kankan jáde. Mo wá ṣe lọ type ẹ̀ sínú Twitter. Orí Twitter ni mo ti wá rí international news media tó ń pè ní WION, WION, tó sọ̀rọ̀ lé lórí. Fóònù eléyìí ò dá mọ́ ní ara tá à ń sọ náà nìyẹn. Eléyìí nísìnyí, lẹ́yìn WhatsApp nìkan, kò ní Instagram, kò ní Twitter, kò lè gbá ní. Ìyá wa tó fún mi ní sọ ti lọ bí ọdún 2. Gbogbo àwọn nǹkan báyìí now, tàbá ní ká ṣí òyìn ní news yẹn nísìnyí, tí bá play ẹ̀, ẹ̀yin tẹ́ wà lórí Facebook ò ní gbọ́, which I'm gonna do right now. So ẹ jẹ́ ká lọ sórí ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook Koiki Media, ẹ̀ ní lè gbọ́.
Èyí tó kù máa gbọ́. Ẹ jẹ́ á gbọ́ bí wọ́n ṣe sọ news yẹn.
Killed at least 54 troops in an attack last week. This is according to the government. The government spokesperson updated the toll in a press briefing. The attack took place on 17th of April in the national park in northern Benin, close to the frontiers with Burkina Faso and
In the national park ní on the 17th, in the 24, 17th of April, the Beninese government said that suspected jihadists killed 54 soldiers stationed in a national park on April 17, the heaviest toll since the jihadist attack began in the northern part of the country. Wọ́n pa 54 soldiers. Tẹ́ bá rí iye weapon tó kó lọ. These are the people that we want to confront with what? Brother mi kan wà lórí program, ó tara, ó fún un lẹ̀. Mo wá reply wọn. Àwọn nǹkan tó sọ wà sensitive, kò ń ṣe tí mo lè share pẹ̀lú yín lórí social media, just like some of the things that some of you discuss with me in private. But gbogbo ilé emphasis pé nǹkan tó ń sọ nípa pé àwọn tó ń pa wá yẹn, kí làwa náà lè ṣe sí i. Ṣẹ́mi tó ń ta AK-47 ẹyọ kan? Bẹ́ẹ̀ ni àṣà Ọlọ́run ní they can pay 50 million ransom for Fulani and go to party and spend money like the World Bank staff, but they cannot donate one kobo to Yorùbá Nation movement. Gbogbo pé a fẹ́ ra walkie talkie, gbogbo owó tá a gbà wọlé, àwa ẹ bọ̀ pé ẹ̀bí ní gbogbo owó èèyàn tó wọ́n kò tó 2 million, kò tó. Kò tí tówó tí àwọn èèyàn san fún Fúlàní tí wọ́n fi ń gba àyàn sílẹ̀. Àwa dẹ̀ ní ká dáwó ká fi ṣe ta fẹ́ fi gbára wa sílẹ̀, because part of the walkie talkie ara ma kò ṣe pé mo kúkú fẹ́ lù, kò ṣe pé mo fẹ́ tún ta. Wọ́n ní èlò lọ́ta walkie AK-47? Kí lẹ́kọ̀ọ́ ẹ̀ ṣé 2.4 lẹ́pẹ́ yẹn àbí èlò lẹ́pẹ́? Mo ẹ mọ̀ ká dáadáa mẹ́. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn tán dé. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo ti ṣàlàyé fún yín, ẹ̀ nílé ìgbọ́n tó ń sọ. Àwọn tó kù tó wà lórí mobile phone nìkan ló máa gbọ́. Nígbà tí mo rí fídíò yẹn, kò ṣe orí Twitter mi ní kẹ́ ti lọ wò, àtòrí status àtàwọn tó wà lórí Koiki Media WhatsApp group chat. Ẹ̀rí pé àwọn tá à ń bá dìlì eléyìí ó ń ṣe old video. Tẹ́ mọ̀ pé àwọn fídíò kan wà ẹ̀ Koiki eléyìí ṣẹlẹ̀ níṣẹ́. Nígbà tèmi náà rí fídíò ẹ̀, mo ń doubt ẹ̀ pé ṣó ṣẹ̀ ṣẹlẹ̀ ni, because irú àwa àti kọjá state a máa jáde tá a máa nítorí à ń ṣe Yorùbá Nation. Yes, propaganda wà nínú nǹkan tá a máa ṣe, but àwọn nǹkan kan wà tá a bá fẹ́ wá sọ̀rọ̀ lé lórí, a gbọ́dọ̀ lè fún yín ní fact, just like bí ṣe ṣàlàyé ti Simon Ekpa lánàá. So nígbà tí mo wá rí fídíò yìí, ọkàn mi ṣe wá sọ pé, ha, so wọ́n attack Benin lóòótọ́, wọ́n attack Benin. Ó lè má jẹ́ inú country lọ́ attack, but national park wọn tó kó sójà sí, tó kó weapons sí, tó kó drones sí, wọ́n attack wọn. So ta ló fẹ́ fund Yorùbá Nation? Kò sẹ́ni kankan tó náà fẹ́ fund ẹ̀. Then a gbọ́dọ̀ prepare mind wa for the worst scenario. Ní tó bá fẹ́ gbà ní kó gbà. And there are many things we can do. Ṣé 2.4 million lẹ́kọ́ yẹn àbí 247,000? Because 247 lẹ́kọ́, èmi ṣáà mọ̀ pé AK-47 is about afẹ́ tó two, afẹ́ tó kìíní. Okay, 247,000 ni wọ́n tẹ ẹyọ kan, àbí ṣé mo right ń tẹ́sán yẹn, Mr Spark? AK-47 ẹyọ kan is ₦247,000. Àwọn máa jù bẹ́ẹ̀ lọ, ó máa jù bẹ́ẹ̀ lọ. Pump rifle lásán gan is about, ẹ ó nà pé yẹn ẹ mọ yín tẹ́ ń sọ yẹn. No, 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 no. AK ṣé second hand àbí brand new? 247,000, níbo lẹ ti fẹ́ rí yẹn? Ó jù bẹ́ẹ̀ lọ. AK-47 jù bẹ́ẹ̀ lọ. Figure yẹn wrong. AK-47 is about one point something million, Nigeria made. Ìwé tún ní Nigeria. Ó dáa, mo ti accept. Ignore ni, kò matter. Àwọn tí mi ti sọ pé kí ẹ máa sọ̀rọ̀ AK-47, kò matter. Ojoojúmọ́ ló ń sọ̀rọ̀ gan lórí Sky News. Nígbà tó ń sọ pé àná afẹ́rẹ́ àbọ̀n, à ń béèrè price ni 1.8 million. I know AK-47 is expensive. Ó cheap pa ní Afghanistan, wọ́n ń tà bí pure water ni.
Mo ti wo fídíò bọ̀bọ̀ kan lórí YouTube, wọ́n tàbí pure water ni, second hand. Okay, second hand value 250, ó possible, but kò jẹ́jẹ́ brand new. Ẹ ṣé gan anyway for that update. Mo kí ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká padà sórí fídíò àwọn WION. A tún padà sọ́dọ̀ bàbá wa àṣà àti ìṣèlú. Ẹ ká gbọ́ fídíò how jihadist terrorists attack the national park according to the Beninese government on the 17th. 54 soldiers lost their lives.
Well, suspected jihadist insurgents killed at least 54 troops in an attack last week. This is according to the government. The government spokesperson updated the toll in a press briefing. The attack took place on 17th of April in the national park in northern Benin, close to the frontiers with Burkina Faso and Niger. Authorities had previously said eight soldiers were killed.
For every Beninese child who dies, every Beninese family grieves. Even more so when there are several of them, and in this case, 54 have been confirmed dead. Even if the number is not.
Ẹni tó ń sọ̀rọ̀ yẹn dẹ́wà lórí Facebook, ẹ̀ gbọ́, ó ń sọ pé ìyẹn ni spokesman àwọn gọ́ọ̀mẹ̀ntì Benin, pé ó dùn àwọn pé kọ́mọ Benin kan bá kú, ká má tí wàá sọ 54. Ìjọba tó nífẹ̀ẹ́ aráàlú ẹ̀ lélẹ̀, kò ń ṣe ti contraction. Mo kíyà wa Princess Adépéjú Adéjọkẹ́ Adé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Princess òun ṣe pé ọkọ̀ máa kọ̀ á di princess mọ́ orúkọ ẹ̀. Mo kí ẹ̀yin yẹn wa. Saturday tó ń bọ̀ yìí, tẹ́ ẹ̀ báyìí tí mọ̀ òun lẹ ti ń gbọ́ nísìnyí, ó máa ṣẹlẹ̀. The summit will focus on the upcoming mass rally, the Yoruba Nation Summit. Ó máa sọ̀rọ̀ nípa concrete plan and action tá a fi Nàìjíríà sílẹ̀. Ó dẹ̀ máa sọ̀rọ̀ nípa insecurity in Yorùbá land. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa àṣà àti ìṣèlú.
Ní tá a fẹ́ ò ní tó wa lọ́wọ́. Ṣe rí àwọn tí ń tan orílẹ̀-èdè yìí jẹ, wọ́n gbọ́n jà wá tí à ń retí oore orílẹ̀-èdè yìí lọ. Kókó Yorùbá kan tó fẹ́ kẹ́ lọ mọ̀lẹ́ nínú yẹn kẹ́ lọ́wọ́.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá yìí o.
Àwọn tí ń yan orílẹ̀-èdè yìí jẹ, tí wọ́n ń tàn wá jẹ lórílẹ̀-èdè yìí, wọ́n gbọ́n gan. Níbi tí wọ́n wá gbọ́n dé, wọ́n gbọ́n ju àwa tí àwọn, wọ́n gbọ́n ju àwọn tí wọ́n ń retí oore. Tó bá
Mo kí ẹ má bínú ẹ tí ẹ wà ní the other side, because ẹ mọ̀ ojú kan la máa ń rí nígbà tá a bá ń ṣe program ọ̀fi tá a bá open ní the second side of the ẹ mọ̀ pé a máa ń cross post lórí Facebook, so ẹ̀yin kan tẹ bá comment, a lè má tètè rí yín, kò ní ṣe pa fojú pa yín rẹ́. So mo kí bàbá mi John Boko, wọ́n ní ẹ̀kọ́ ètò ọ̀gá wa Koiki Grace, love your good work. Ẹ ṣé gan ni. Ìgbòho ṣà mọ̀rẹ́, we love you. Mo kí bàbá wa Gànà Lóyèdè, mo kí bàbá wa Adégbájú, wọ́n ní you are so great. Mo kí gan, mo mọ̀ lórí. Mo kí Mr. Gànà Lóyèdè lẹ́ẹ̀kan sí. Mo kí brother wa Olúṣọlá Peter Kẹ́hìndé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín sà. Mo lọ bẹ́ẹ̀, mo kí Mr. Oyègbilẹ̀, wọ́n ní true talk. Mr. Oyegbile ní many people, I am telling you about the rally, they don't believe. Some say it cannot happen. Whether it will happen, it will not happen, time will tell. Mr. Taofik Ọlátúnjẹ Lawal, mo kí yín sà. Mo kí bàbá mi Tèmítáyọ̀ Olúmídé, Yorùbá Nation no going back. Bàbá wa John Ogundélé náà ti wọlé, mo kí wọn. Èmi àti wọn àti sọ̀rọ̀ kọjá láàárọ̀ ẹ̀. Tó bá ti pè, àdúrà lọ́kọ̀ fi ṣe fún wa, kọ́dẹ̀ ṣe fúnlẹ̀ Yorùbá, kí àdúrà wa túbọ̀ gbà sí. Ìfẹ́ Olúwa, mo kí ẹ o. Mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa Michael Owófẹ́mi Awẹ́, mo kí yín daddy wa. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn Celestial Church. Ẹ jẹ́ kí gbogbo wa, mo ní bí a Sunday la máa fi program yẹn sí, a máa bẹ gbogbo àwọn àlùfáà wa, àwọn wòlíì wa, kó wọnú ilé àdúrà, kó bá wa wọnú ilé àdúrà, kó bá wa bẹ Ọlọ́run, àwọn angels tó ń protect, tó ń ṣe ààbò nígbà tá a bá jáde fún rally, kó ṣe ààbò lé wa lórí. The government will not find it easy and they will try to push us back in. We gotta be determined. Mo kí Mr. MD Giwa, wọ́n ní Mr. Koiki, before the rally, please provide the drones and lot of cameras. Àwa ní drone mẹ́ta, àwọn ọmọ yẹn ti complain nípa méjì inú ẹ̀, sọ ẹyọ kan péré la ní tó kù.
I am not aware of any other people that has a drone, and if they do, I cannot reveal it. Journalist lèmi, I have a drone, I can tell you that. Tabarẹ́ tó bá fẹ́ rà mí fún wa, we will accept it. Mo lẹ́ni tó ń fly ẹ̀, tó ń fly ẹ̀ dáadáa, ó mọ̀ pa ẹ̀. Even though bó ti ń complain nípa fóònù ẹ̀ nísìn, fóònù ẹ̀ lọ fi ń fly drone, wọ́n gbọ́dọ̀ ní good phone. Fóònù tó ń lò kàn manage ẹ̀ ni. Aláwọn tó wà well trained in many things in Yorùbá land, but wọ́n ní accessibility for many things. Ìyẹn la ṣe ní ká kúrò ní Nàìjíríà. Mo kí bàbá mi Akínwálé Ọlọ́run wà. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa Àṣà lẹ́ẹ̀kan sí.
Wọ́n ti ń retí oore pé Nàìjíríà ó padà dájọ́ kan, ọwọ́ àánú àwọn tí wọ́n ń tàn.
Tó bá ń retí pé Nàìjíríà padà máa da níjọ́ kan, ìyá mi Ajé Olókun, mo rí ẹ ti parí ètò, àmọ́ pé wà lórí ètò àti rí yín pé wà lórí ètò.
Táwọn kan tàn.
Ẹ bá wa lọ subscribe sórí YouTube channel wọn. Àwọn ṣe rí ìyá ẹ is another woman that nígbà tó táwọn máa ṣe program, àwọn máa jáde sọ̀rọ̀, àwọn wọn dàgbà ṣé ẹ̀yin náà tún ní wọ́n ní Koiki á máa jáde because àwọn rí pé ọ̀rọ̀ Yorùbá nation yẹn, àwọn tún fẹ́ kí ọ̀rọ̀ voice yẹn máa jáde látọ̀dọ̀ àwọn obìnrin ipa láwọn obìnrin wa tó ń sọ̀rọ̀, but she decided to do it not because of it. Wọ́n níṣẹ́ lọ́wọ́ ní Ireland tó ń gbé, wọ́n wà òkè, àwọn ọmọ wọn wà òkè, wọ́n dẹ̀ náwó sínú movement dáadáa. So ẹ jọ̀ọ́, èèyàn kan béèrè pé èèlò ni drone, àfi tá a bá lọ béèrè o. Tá a bá rẹ́ni tó fẹ́ rà fún wa labroad, tẹ bá ti ready pé lè send ẹ̀ sí mi, màá sọ bí tẹ máa send ẹ̀ sí ní London, á dẹ̀ dọ́dọ̀ tèmi ká tó bẹ̀rẹ̀ rally. Ẹ mọ̀ pé security ẹ̀hẹ́n. So tẹ bá ti lè send ẹ̀, tó bá ti lè dé London, but tó bá yẹ pa máa rà á ní Áfíríkà, màá ní kó lọ béèrè price ẹ̀, màá ní kó lọ béèrè price tó wà reasonable, tó wà durable. Tá bá dẹ̀ máa ra drone, a máa ra fóònù míì pẹ̀lú ẹ̀. But tá bá rí ẹni tó wà ní diaspora, kò dẹ̀ ń ṣe àwọn drone kéékèèké kan tẹ́ máa àwọn tó fi ń ẹ̀rọ àwọn dummy drone kan wà. We're talking about a proper drone now. Tẹ́ bá lọ wo, tẹ́ bá ń follow Àròlé 1010, ẹ̀rọ kó tó bá parí program ẹ̀, ẹ̀ rí pé drone footage làwọn ọmọ yẹn fi jáde ní Ìkòròdú bí a ní 2023. Àwọn ọmọ wa ló fly drone yẹn. Ẹ rí pé àwọn mọ́tò yẹn jáde láti section kan. Àròlé máa ń lo fídíò yẹn pẹ̀lú sound it. So tàbá rẹ̀ tó ready pé a fẹ́ gbẹ́ kí drone dọ́wọ́ wa, èmi á fún yín ládírẹ́sì ibi tẹ́ máa send ẹ̀ sí ní London. Màá dẹ̀ mọ̀ bó ṣe máa dọ́dọ̀ tèmi níbí báyìí as quickly as possible. Bọ́yá gẹ́gẹ́ bí àlá ti máa rà á, lọ bèrè price. I don't know how much it cost, but I'm sure, yes. Wàá ṣe lọ Lákúnlé. That was in 2022 nígbà tá a jáde kan. Àròlé máa ń lo fídíò yẹn. Èmi gan tí mo táwa gan ní fídíò yẹn gan, mo lè sọ pé bí àìní fídíò yẹn wà, but mo like fídíò yẹn gan with a beautiful soundtrack. Àwọn ọmọ wa ló drone yẹn lọ sókè. A dẹ̀ lo drone yẹn ní Ọ̀ṣun nígbà tí èmi àtolóyè lọ sí Ọ̀ṣun State ní 2021 náà nìyẹn, nígbà tá a lọ ṣe rally, tèmi àtolóyè dúró sórí bọ́ọ̀sì. Bàbá kan tẹ̀ pè wá nígbà tá a tó pè mí pé Kóìkẹ́ má tún dúró sórí bọ́ọ̀sì bẹ́yẹn. So àyà tèmi ò já, ṣáyà tí wọ́n ń já. Táyẹ̀ bá ń já, jókòó sínú ilé ẹ̀, but má discourage àwa. Tí àyà tiẹ̀ bá ń já pé ta bá jáde fún rally, nǹkan lè ṣe ẹ́, jókòó sínú ilé ẹ̀. Ọlọ́run jẹ́ kí nǹkan ṣe àwa tá máa wà níta. Ṣe rí, a fẹ́ gba òmìnira, a fẹ́ gba freedom, kò ń ṣe tí ó máa come easy and cheap. Two ways ni: ìzídà kó máa plan bó ṣe fẹ́ kúrò ní Nàìjíríà, but tó gbọ́dọ̀ ní owó tó pọ̀ lọ́wọ́, because nobody is gonna give anybody a visa as it stands today. O gbọ́dọ̀ lè wà deceitful, kò dẹ̀ parọ́. Account number lọ pin yẹn. Tó bá jẹ́ pé local account lẹ́fẹ̀ẹ́ fi sí First Bank, 3096808848 fẹ́yìntẹ́kọ̀. Smaller drones can get drone wa kan sọnù rí ní sọ́kà.
A wá títí àtẹ̀mọ́bi tó gbá lọ, bọ́n ṣe gbé lọ sókè báyìí, ó kọ̀ lọ bẹ́ẹ̀ ni. Bó dẹ̀ ṣe lọ nìyẹn, bá ṣe rí mọ́ nìyẹn. Àwọn ọmọ yẹn lọ, wọ́n gbọ́kadà, wọ́n tẹ̀lé títí títí, àwọn ibi tó já sí padà. We lost a drone ní 2021. Àwọn tó bá rántí, wọ́n kàn test ẹ̀ náà ní báyìí, bó dẹ̀ ṣe dókè báyìí, ó lọ ní. So, but mo kí àwọn Táíwò Kíkẹ́ Fásọmí. Preparing for a rally will entail a lot. Ìwọ tó ń bọ̀ fún rally náà, ní small backpack. Bishop ń sọ ọ send video kan sí mi, mo tẹ̀ kọ́kọ́ béèrè pé kí ni kí, but sometimes tí picture bá send àwọn video mi tí bá ti wò, especially mo rí Very Dark Man, mo tẹ̀ tí gbọ́ Bishop wa ní àwọn kan fi yẹ kí n lọ rí pé nígbà táwọn sọ fáwọn èèyàn pé kẹ́ lọ prepare fún solar, though government jáde pé America government náà ń lo solar panel, there might be loss of electricity in Nigeria. You must prepare for such. O gbọ́dọ̀ ní nǹkan tó lè fi ṣe rí. Ẹ jẹ́ ká mọ̀ bí àwọn Europeans ṣe sọ fún àwọn citizen wọn. Let me prepare you this way for this rally. Ẹ jẹ́ ká sì fi bàbá àṣà sílẹ̀. Àti gbọ́ fact nínú kan tí bàbá yẹn sọ. Lọ́ọ́ múra sílẹ̀ fún 7 days, pé 7 days yẹn, there will be a total shutdown. Ó máa jáde fún rally, ò ní jáde. Bàbá wa Adébáyọ̀ gan, Pásítọ̀ Adébáyọ̀ sọ pé olówó oúnjẹ, olówó oúnjẹ, ó gbọ́dọ̀ lọ wá nǹkan tó máa fi sínú ilé ẹ in case of emergency. Mo kí bàbá wa Ọlárẹ̀wájú. Ó yẹ a máa rà níbí báyìí. Màá pe àwọn tó ń bá mi ṣiṣẹ́ nílé, wọn á ní kó lọ find out the price ẹ̀. Kódà Instagram ti tán nísìn, màá send message sí ẹni ẹ̀ báyìí báyìí nísìn pé kó bá mi find out very good one, not pàkópàkó one. Ẹ jẹ́ send message sẹ́ni ẹ̀. Àwọn náà ni wọ́n fún mi ní update nípa mélòó ni gadget wa tó wà lọ́wọ́ wọn tó bá wa kó dání sọ́wọ́. Mo kẹ́yìn èèyàn wa lẹ́ẹ̀kan sí o. Àjọṣe wa kò ní bàjẹ́. Àkúkú ní ṣé tì, àdẹ̀ ní ṣe lásán. Ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú ìyá rẹ̀ láṣẹ Èdùmàrè. Please, can you find out the prices of good drones? Thanks. So wá fún mi ní update ẹ̀ bí a títí ọ̀la la máa lè fún yín ní feedback yẹn. Ó lè má jẹ́ léèlè ọ̀tọ́ bá dẹ̀ send message wa tí bá capture. So ẹ jẹ́ ká tan Instagram yẹn padà. Gbogbo platforms wa ló wà very important. So mo ń dúpẹ́ lọ́wọ́ èèyàn wa lẹ́ẹ̀kan sí tí ẹ contribute ní kíákíá. A rí at least a total of many of our logistics, and I hope that many of you will continue. Ẹ má ẹ̀ka máa fund Fúlàní káwa máa wá struggle. Ó máa ń dùn mí tí àwọn èèyàn bá pè mí pé Fúlàní jẹ́ àwọn èèyàn wọn gbé. Lóòótọ́, a lè bá gbogbo Fúlàní jà torí a ní materials, a dẹ̀ ṣe government. Ìyẹn la ṣe ń bí àwọn governors wa pé kí ni responsibility wọn. Ẹ jẹ́ kí n mú débẹ̀. Now let's come back. Mo kí ìyàwó Patricia. Kí n tó kúrò ní London, EU 400 EU, okay, let me put it this way: prepare for emergency, EU to its. Mo fẹ́ lọ ka ntọ́ sọ ní o, so that kí àwa náà lè fi yẹn ṣe template wa. Ẹ rántí pé ní one month ago precisely, and I'm reading now from the Euronews website, one month ago precisely, mo kí ìyàwó Patricia, mo kẹ́yìn tẹ́tí darapọ̀ mọ́ wa. Brussels asked EU citizens to put together a 72-hour emergency kit to face crisis. The question is, ṣé Yorùbá nation ló fẹ́ dá crisis sílẹ̀ sí Nàìjíríà àbí crisis ti wà nù Nàìjíríà?
Ẹ kọ́kọ́ bá mi answer, because a fẹ́ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì máa rí wa as a threat, pé àwa la fi dá problem sílẹ̀. Bàbá mi Adégoróyè Ọpẹ́yẹmí Àdìsá, mo kí yín, mo kí ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí Kẹ́kẹ́ Cruise. EU sọ fáwọn citizen ẹ̀ pé kó prepare emergency kit tó máa last wọn fún ọjọ́ 3. Èmi wá ń sọ pé lọ́dọ̀ tiwa pé rally wa ń bọ̀, ó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá by now ká ti máa prepare emergency kit tó lè last wa for the first 7 days. Whatever that emergency kit means to you, you must prepare such. Bàbá mi Peter Sunday ní kò ń ṣàwálà fi dá crisis sílẹ̀. Problem ti wà nínú Nàìjíríà tí federal government. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin máa láǹfààní tí mo snip nísìn, kìíní tí mo kà nísìn, mo kọ́ tẹ̀, so mo fi ṣe background mi, so òun lẹ́ rí lẹ́yìn mi. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin tí rí nǹkan tí mò ń sọ̀rọ̀ lé lórí, a máa kà nísìn. A ti sọ̀rọ̀ nípa tribulation, ìpọ́njú. Ìpọ́njú ti wà nílẹ̀ Yorùbá, and the time for us to exit is now or never. Bàbá mi Adé King ní olórí ibú, olórí ibú gidi ní sọ pé wọ́n Nàìjíríà. Ṣé ọmọ Ìbàdàn ni yín ni? Mo like ọ̀rọ̀ yẹn. Olórí ibú èèyàn la máa ní wọ́n Nàìjíríà máa ṣiṣẹ́. Ṣe rí the fact that some people still accept and believe, millions of Yoruba people gbọ́n gbogbo tá à ń sọ pé kí Nàìjíríà kó pín o, they are falling in love with Nigeria as it stand, even though inú ìpọ́njú ló wà. Yunifásitì wọn, omi ò yọ, kò síná. Mo kí bàbá mi Ọlájídé Ezekiel, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín ni, engineer làwọn. Lọ́jọ́ iwájú, àwọn master planner lélẹ̀. Iṣẹ́ tí bàbá yìí ṣe sọ fún mi pé house building development, new building and house renovation and construction and building engineering. Ṣe rí i pé iṣẹ́ pọ̀ tá a máa ṣe? Wọ́n dẹ̀ lọ sí Ondo Boys High School. The opportunity is great, but according to bàbá wa àṣà, kí n tó padà sọ́dọ̀ emergency kit, ẹ jẹ́ a gbọ́ díẹ̀ sí again. Ọmọ gbádùn ọ̀rọ̀ tí bàbá yìí sọ.
Categorize ara rẹ bí ẹni tí wọ́n ń tàjẹ́ lọ́wọ́.
Mo kí ẹ, Usman Wahab.
Òyìnbó máa ń sọ èdè kékeré kan.
Ah, mo mọ̀ pé bàbá ìgbóríyìnbó tó dáa tó yìí o. Èmi gan jealous ìtọ́ sọ, èmi gan, ah, bàbá yìí ti gbé ní UK rí mẹ́. Tẹ bá gbọ́ òyìnbó tí bàbá yìí sọ nísìn, mo ní ọmọ Yorùbá Ọlọ́run kẹ́ gbogbo wa. Bàbá mi Ọláníní, oh yes, if there is any other word for olórí ibú, we should use it. Olórí ibú èèyàn la máa sọ pé Nàìjíríà ṣe máa work, torí pé Tinubu sọ pé Nàìjíríà máa work. Ṣé Ọ̀ṣínbàjò sọ pé Nàìjíríà máa work ni? Kẹ́kẹ́ òkú ní Kóìkì, àwa kọ́ là ń dá crisis sílẹ̀ o. Ẹ̀mí sùn lọ mọ́ ní Boko Haram jihadis, wọ́n pa 54 sójà àwọn Beninese, Benin Republic National Park wọn, wọ́n kó gbogbo equipment wọn lọ. Fídíò yẹn wà lọ́wọ́ mi, mo ti post ẹ̀ sórí Koiki Media WhatsApp group, ó dẹ̀ wà lórí status mi. Ẹ gbọ́ bí bàbá yìí ṣe sọ òyìnbó yìí ní bíbá. Èmi gan jealous wọn. Ẹ gbóhùn sókè, bàbá mi.
Òwe àwọn òyìnbó ni, àṣàmọ̀ àwọn òyìnbó ni. Wọ́n ní a slave who has become conscious of a slave and have rising to struggle for his emancipation has already have ceased to be a slave, have ceased to be a slave. Gbogbo ẹ̀dá tẹ́ bá ti rí tó bá ti dìde tóun fẹ́ bọ́ lóko ẹrú, tó bá ti wà conscious of his slavery, ìbọ́ lóko ẹrú rẹ̀ ti wà ní 50%. Kò ì bọ́ tán ni, but ó ti mú 50%. But a lot of people nílẹ̀ Yorùbá, Yorùbá lèmi ń bá wí o, ni wọn ò rí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí pé yóò crash, wọn ò rí.
Àwọn tí ń tukọ̀ orílẹ̀-èdè gan mọ̀, wọ́n ń retí ni ìjọ tí ó crash. Àwọn tí ń tukọ̀ orílẹ̀-èdè
Now, ẹ jẹ́ kí mi bá wọn expatiate.
wọ́n ń retí ìjọ
How many of you remember? Mo kí ẹ ṣe gan ni, brother mi Ọlájídé Ezekiel, àjọṣe gbogbo ọ̀ níbàjẹ́. Àní sọ yìí tí wọ́n máa lé wa káàkiri. Gbogbo ìta bá jọ ń sọ yìí náà, àwa kọ́ la dá crisis sílẹ̀ Nàìjíríà, àwa kọ́ la implement Boko Haram. Àbí Kóìkì ló ní fraction Boko Haram? Ṣé mi ni mo ní fraction wọn? Ṣé mo Yorùbá Nation ni? Àwa kọ́ la dá crisis sílẹ̀. Crisis tó wà ní Nàìjíríà làwa ṣe sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Lọ prepare 7 days emergency kit. Kí ni mo mean by that? Gàrí tó lè jẹ́ nínú ilé tó lè last for 7 days. Kò make sure pé má fọwọ́ kàn yẹn nísìnyí, rà pamọ́, kó dé, kó sọ fún ìyàwó ẹ̀ kó jù sẹ́yìn cupboard. Atagúngún ni, ẹ̀pà, gàrí, ẹ̀ gbogbo tó bá lè think of, because tá a bá jáde fún rally, tó bá di pé Koiki àmọ̀ pé bó ṣe máa rí lélẹ́yìí, àní kò sẹ́ni kankan tó máa lè máa gbọ́ yẹn mọ́. Now, nígbà tí mo rí Alison Madueke Diezani, mo bá many Nigerians sunkún. Ẹ mọ̀ pátí wà ní Yorùbá Nation nígbà tó gbé case Alison Madueke November yìí, bóyá mo máa wà ní London as at the time tó bá ṣe case, it will be subject to rally táwa náà bá ń bá lọ. Ẹ ra ẹja gbígbẹ, ṣúgà, àmọ́ bóyá pure water lè last for 7 days, but I'm sure pé tẹ bá rà, ó máa last tẹ bá preserve ẹ̀ dáadáa. Gbogbo tí ẹ bá lè feel pé ó lè wà in need, ẹ make sure pé lépo nílé. Mo mọ̀ pé kò sówó tẹ fẹ́ fi ṣe gbogbo kinní, because bó o ṣe ò jẹ ní Nàìjíríà, o gbọ́dọ̀ jáde in a day, but a gbọ́dọ̀ prepare. Má sọ pé tó bá jáde ẹ ò prepare. A ti ń sọ pé rally ń bọ̀, kò dìgbà tí rally bá wá dé ló máa wá ní àmọ̀ pé bó ṣe máa rí lélẹ̀. Nígbà tí mo rí Alison Madueke, I was privileged to be inside the court itself, not the gallery. Gallery níbi tó gbé gíláàsì sí táwọn members of the public máa jókòó sí. So ibi tí Alison jókòó sí, àárín inú kóòtù ni, but wọ́n fi gíláàsì cover. So èmi àti ẹ̀ ríra dáadáa báyìí, ojú èmi àti ẹ̀ ríra báyìí. Mo wò, mo wò pa, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé mò ń wò òun, torí kò sí kankan tó lè ṣe fún mi. Ah, èèyàn kan ní kí mo ṣe ẹ̀ à ń play video, so mo ní spare phone tí mo tún lè fi record eléyìí tí mo ṣe. Mo record as VN látàárọ̀. À ní spare phone kankan mọ́. Phone mélòó la fi ń record nísìnyí? Ó ti di mẹ́fà. One, two, three, four, five, six. Instagram lélẹ̀, Twitter space, Twitter tó ní fídíò lélẹ̀, Facebook ti Koiki Media Odùduwà, then YouTube méjì. Mo dẹ̀ tún lo laptop. So eléyìí nìkan. Mò ń bọ̀, Bishop, máa fún yín láyè kẹ́ pè wọlé. Ẹ jẹ́ kí n clear air lórí ti Alison yìí. Ṣe rí Alison Madueke? Ẹ rántí pé Délé Mọ́mọ́dù ló ní àǹfààní láti rí tó sọ fún wa pé ó ní cancer, ó ní cancer, kò ní cancer. When I met her in the court, èmi ò tètè dé court, so ó ti wọlé, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ proceeding, but nígbà tó lọ on break, ó jáde, a jọ wà nínú court yẹn lókè. Ah, mo wá ń wò pa, ó wò mí, kò mọ̀ mí rí lóòótọ́, but ó mọ̀ pé definitely eléyìí tó ń wò òun yìí, Nàìjíríà ni. Mo wò, mo wò pa látòkè délẹ̀, mo jẹ́ kó mọ̀ pé mo ń wò, mo wò pé ah, number one, kò ní ara kankan báyìí. Ẹ wá mọ tó ń jẹ́ kí àánú mi máa ṣe gbogbo Nigerians títí bí ṣe ń sọ̀rọ̀ báyìí ẹ, it is still an allegation against her until November tó bá ṣe case ẹ̀ ló máa determine bóyá wọ́n found her guilty or not guilty. Ṣé mọ̀ pé Diezani Alison Madueke, òun àtìyá ẹ̀ lọ́jọ́ ń gbé ní building kan. Wọ́n ní òun ń gbé lókè, ìyá ẹ̀ ń gbé nísàlẹ̀. Those buildings are worth millions of dollars, kò ń ṣe thousands. Nígbà tó wá di pé wọ́n negotiate pé wọ́n gbà pé flight risk ni. Kí ló ń pè ní flight risk? Alison Madueke ó lè sá lọ, ó lè, ẹ mọ̀ pé already ó ti ń sọ pé òun fẹ́, wọ́n ti ń prepare kó fẹ́ gba passport Caribbean country kan, ó lè lò yẹn fi travel out. Kò ní gba Heathrow, kò ní gba main airport tó máa dá mọ̀, ó máa drive débì kan débì kan ní adẹ́kọ̀ show passport.
Ẹ lè mọ̀ pé gbogbo immigration officer kọ́kọ́ ló máa dáyàn mọ̀, àfi tó bá flag ẹni yẹn Interpol. So wọ́n sọ pé àwọn ò lè fi sílẹ̀ on bail, no, pé ó wà flight risk, ó gbọ́dọ̀ seize passport ẹ̀. Wọ́n wá fẹ́ gba bail ẹ̀, wọ́n wá ní £30,000 ló máa gbélẹ̀. Judge yẹn ní no, £30,000 kéré. Alison Madueke deposited £70,000 sterling kó tó di pé walk out of that court. Tẹ̀fìrí pé mo fi take picture àti video. What do I want to bring out of it? Ó lọ pẹ̀lú tí bàbá wa àṣà àti òṣèlú yìí sọ yìí. Kí ni wọ́n sọ? Ni pé àwọn olóṣèlú, wọ́n ti rí ìpọ́njú lára wa and they are taking advantage of it. Ẹ jẹ́ ká gbọ́ just a snippet.
Ẹrù náà ó yí dànù, ṣùgbọ́n kó tó yí dànù, káwọn ti rí tí wọ́n ṣe ní nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́.
Àwọn olóṣèlú mọ̀ pé Nàìjíríà máa eventually collapse, but the more táwa bá accept pé kó fìdẹ̀ kó máa exist, the longer it will go. Tá a bá gbà fún olóṣèlú, Nigeria will exist for another 100 years. Bẹ́ẹ̀ lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Tá a bá accept stupidity, tá a accept pé we are doing nothing, and I'm not talking about Yoruba people again now, àti Igbo àti Ijaw, tá kàn ń pariwo lórí social media, tá kàn ń pariwo lórí YouTube, tá kàn ń ṣe this and that, Nigeria will run for another 100 years. Àwa tí a fẹ́ lọ, a lè dúró de gbogbo ọmọ Yorùbá, torí pé gbogbo ọmọ Yorùbá kọ́ ni a máa accept pé ó fẹ́ Yorùbá nation ká tó declare Yorùbá country wa. Baba Akintoye has every right to declare. Wọn ò ní fún wa ní referendum. If you are waiting for a referendum to get Yorùbá nation, púẹ́. Mo kí àwa Mercy Yẹmí, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Tá a bá dúró pé a referendum will be added to the constitution and that referendum will now be given to us to go and decide whether yes or no. Ah, nídìí gbogbo yẹn. What we need is to take the bull by the horn and pull out of Nigeria with a full declaration, and we exit officially, and 10 10,000 Yoruba men and women must be prepared to defend the land. Èrò kọ́ là ń sọ mọ́ nísìn. Àwọn state yóò ní strength gbogbo wàhálà yìí. Láyé àwọn Sowore, àwọn student fojú gọ́ọ̀mẹ̀ntì wọn máa bo, kò dẹ̀ tí sí this kind of social media network. Lẹ́ni nísìn, gbogbo student, ẹ má bínú fún ọ̀rọ̀ àlùfàǹṣá tí mo fẹ́ sọ ẹ̀, lẹ́yìn kan dóbò, that is the only thing they know. Kọ́ dóbò nìkan lọ́mọ. Àwọn ọkùnrin yẹn wọ́n orí wọn ò pé rárá. Àwọn yẹn làwọn máa wá dúró dè bá fẹ́ gba Yorùbá nation. Àwọn tó rí wọn ti wọn sí mi dẹ̀ tí ní ká má bóyin owó ní làákàyè kankan. Tòótọ́ bá ní làákàyè ni, ọkùnrin á dúró sórí orí TikTok, á máa ní kí obìnrin ṣí ọyàn sókè kó lè bá fún ní gift, níbi táwọn obìnrin wà nínú space station. Mo wo China láàárọ̀, orí wú, ara mi dìde bí ṣe ń wo fídíò yẹn lórí Sky News pé, ah, ìlú lélẹ́yìí. Wọ́n ní China, àwa gba call nísìn. Wọ́n ní China, onímọ̀ọ́kà fún ilẹ̀ nǹkan, China ti bẹ̀rẹ̀ sí, wọ́n ti kó tẹ́ ṣe pé wọ́n ti build the space station wọn already. Àwa wà nínú rakatia. So àwọn wo la fẹ́ dúró dè? Ṣé àwọn youth wa tó wà ní yunifásitì tó ń wọ òkìrìkà káàkiri, gbogbo aṣọ tó ń wọ̀ kò ń ṣe brand new, bus corner ń wọ̀, àwọn yẹn làwa máa dúró dè pé kọ́ wá kájọ wá ṣe ká gba Yorùbá nation? Yes, ó dáa kájọ ṣe, but are they ready? China launches three astronauts to replace the crew in the Chinese space station. Chinese space station. So China ti ní space station tiwọn. Tó bá mọ tán pè bẹ́ẹ̀, ṣé kí n fi wọ̀nyí? Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ mọ̀ pé fídíò tí bá ṣe ní live yìí, mo tún máa ń post recording ẹ̀, máa download ẹ̀. Láyé èmi ò ní fi fídíò mi sílẹ̀ lórí social media for 24 hours. Ọlọ́run ní jẹ́ kí n ṣe wàhálà dànù. Ẹ jẹ́ kí n disconnect eléyìí kẹ́ lè rí. Mo mú hard drive mi wálé.
Èmi Ọláyọmí Kóìkì, ibi tèmi náà máa ti jẹun lọ́jọ́ ọ̀la ni mo ń ṣe yìí, torí gbogbo ilé tí mò ń ṣe ẹ̀, àwọn kan máa wá nídẹ̀ẹ́ lọ́wọ́ mi lọ́jọ́ iwájú. Bóyá kí ló dé tó fi disconnect? Eject. Ó ti fẹ́ eject ẹ̀. Mo dé, mo wá ní ó ń load lọ́wọ́. The device is currently in use. Báwo ló ṣe wà in use? Orí ọ̀pẹ kò lè gbọ́dọ̀ wà in use. Eject, because èmi kọ́ mo ní social media. It is now safely sori. This is my own backup. So reason tẹ́ ṣe máa ń rí fídíò tí bá tún post padà ni pé ti Facebook ó máa ń fún wa ní, because tá a bá ti lo software, ó máa ń fún wa ní one kind of background, and apart from that, every live tá a bá ṣe báyìí, máa download ẹ̀, máa wá reload ẹ̀ again padà sórí YouTube. But gbogbo copy video mi in the last 5 years ó wà níbí báyìí. Mo ní backup ní UK, mo dẹ̀ ní backup lórí iCloud. A ní ṣe wàhálà yìí lásán, gbogbo alájọ máa jèrè ẹ̀. Àníṣe ẹ jẹ́ ká lọ find out, when did China start operating? When did China launch its space station? Ẹ máa múra sílẹ̀ láti pè wọlé. Wọ́n ń pe space station wọn ní Tiangong. Tiangong. Àwa sì wà níbi rakatia, a sì wà níbi ebi ń pa wá, ìyà ń jẹ wá. Mo kí àtóbí mi lọ́mọ, mo kí olóyè Ìgbòho, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. A nífẹ̀ẹ́, a máa nífẹ̀ẹ́ kú ni. Ká tó gba call, kí n má lọ gbàgbé, mo fẹ́ sọ̀rọ̀ nípa ibà sọ àbí lóògùn ọ̀fẹ́ o. Wọn náà sọ fún federal government pé kó ṣe state police. Mo ní ṣé bàbá ìmọ̀ tó ń sọ ṣá? Ta ló ń bá sọ̀rọ̀? Ṣé Tinubu tó nífẹ̀ẹ́ ibà Gani Adams ló ń bá sọ̀rọ̀ ní, àbáwọn state, àbáwọn representative wa tó jẹ́ pé ayé wọn ti bàjẹ́ nínú senate tó ń parọ́ for everybody? Nígbà wo ni China launch space station wọn? Tiangong, as in Tiangong, is one of the two, kò tẹ́ ń ṣe yẹ kan, currently operating space stations alongside the International Space Station. Wọ́n launch ní 1998. Since it started operating in 2021, it has only hosted Chinese astronauts. Wọ́n gba any other astronaut nínú that space station. Pose ẹ̀yin tẹ́ wà nínú kíní, mo kọ̀ close camera mi kẹ́kọ̀ọ́ fi rí space station yẹn bó ṣe rí. Ṣé ẹ rí bó ṣe rí? Ọmọ Yorùbá, ẹ̀yin ò ní lè rí àfi tẹ́ bá tún fídíò yìí wò later tá bá ti upload ẹ̀ sórí YouTube. Ẹ má jẹ́ ká waste too much time again. There is enough room to have enough for every one of us. Orí Sky News lèmi náà ti wò láàárọ̀ nígbà tó launch ẹ̀. Let's go back to the Brussels asked the EU citizen to put together a 72 hours emergency kit. Gbogbo tá à ń ṣe ń ṣàlàyé yìí, kó má di pé nígbà tí Yorùbá Nation rally bá dé, kó má bàa sọ pé ẹ bá dẹ̀ sọ fún wa pé bó ṣe máa rí lélẹ̀. Ìyẹn kankan ní sọ kankan mọ́ fẹ́ anybody o. A lè má ní as much time bá ṣe ń ṣe program báyìí, because we don't know what the situation will look like, so that kó má dàbí àtọ́ pé àtúnṣe máa jókòó bí a bá ti ṣe nígbà tá a bá ti jáde lọ fún rally for the whole day, tá a wà níta láàrin ẹ̀, a fi charge mobile phone wa. So that means pé I need as many things to prepare, because ẹni tó bá gbé fóònù jáde, kò sí bí fóònù yín ṣe ibi ìlú tó tẹ̀ níná tẹ́lẹ̀. Ẹ gbọ́dọ̀ ronú bẹ́ẹ̀ ṣe fi charge fóònù yín. You must think about that. Kí lẹ máa ṣe tí fóònù yín bá kú? How do you recharge it? All these are what we need to think about. A padà sọ́dọ̀ bàbá wa tí à ń lo program wọn lọ, but just for the sake of, mo mọ̀ pé Bishop fẹ́ bá a sọ̀rọ̀, and one or two of you might want to talk as well. Ẹ fẹ́ pè wọlé ni, ẹ̀mí kankan tẹ fẹ́ sọ ni, ẹ kò sí ọ̀rọ̀ àṣírí kankan ju pé kí Yorùbá kó dá dúró. Ẹ má bínú, ẹ tẹ́ wà lórí Twitter. Íńtánẹ́ẹ̀tì tí mo dẹ̀ lò tẹ́lẹ̀ kò dá o. Ẹ fún mi lọ́fẹ̀ẹ́ o. Owó ni, owó la fi ń ṣe nǹkan. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, tẹ bá ń jù ní méjì mẹ́ta, á dodindi. Alẹ́ ni tó lè fún wa ní $10,000. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa kan tó ti ṣe bẹ́ẹ̀ rí, tó ti fún wa lówó tó jẹ́ kìmí tá dẹ̀ rí lò fún many things. Èmi nìkan kọ́ ni mò ń ṣe Yorùbá Nation. Ẹ jẹ́ káwọn platforms tó kù náà kọ́ request tó bá jẹ́ pé wọ́n wà in demand. Tó bá dẹ̀ wà in demand, tó yẹ pé ọkọ̀ fẹ́ máa ṣe ká join video, ká sọ̀rọ̀, ìyẹn wà okay.
Èmi fẹ́ prepare, that's why I've come on the ground láti fọwọ́ kún àwọn tó jọ ń ṣe. Èmi dẹ̀ fi wà journalist lèmi. Wò ó, jẹ́ n fi wọ̀n ẹ́. The last trip mi ni mo gbé dé. Lágbára Ọlọ́run, bá lè ṣe máa gbé káàkiri nìyẹn. Sórí, mo sọ fún ẹ, ó wúwo bí irin ni. Journalist máa ń gbé nǹkan káàkiri ni. Orí tó bá ń travel, ìlú tó bá ń lọ, sórí sórí orí tó kọ sí lára, press. So tí bá wọ̀ nísìn ẹ, tí bá gbé wọ̀ báyìí nísìn, àbọ̀rọ̀ mo yẹ ń bọ̀, jẹ́ ń wọ̀ kó lè rí. Ara àwọn nǹkan tá a máa lò tá a bá jáde nìyẹn. Gẹ́gẹ́ bí pressman ẹ, press gbọ́dọ̀ múra dáadáa fún tó ń bọ̀. Yorùbá nation, no going back. Ẹ wàá gbélé sára. Ìwọ náà tí a máa ń rí àwọn Al Jazeera. Báwo mo ṣe rí nísìnyí, mo dàbí àwọn security man. We are not playing. Ó rò pé mo wá ṣeré, mo náà ebi ò ṣeré, à ṣeré rárá. So bó ṣe wà nìyẹn. So eléyìí ni ti olóyìnbó. Wà wá lọ jẹ, wà wá jẹ àmàlà tewédú, ìyẹn wá jẹ́ tìsàlẹ̀. Àwọn bákẹ́ntì mi wò mí pé èwo ni bàbá yìí tún ṣe báyìí torí Ọlọ́run. So ẹ ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká gba call. Tabarẹ́ni tó fẹ́ pè wọlé, ẹ jẹ́ ká máa pè wọlé. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. A ní ṣe lásán, àṣeyọrí lájọ máa ṣe. Ẹ tó bá dà ní délẹ̀ lérí ni kò ní bá wa débẹ̀ láṣẹ Èdùmàrè. Let's go with the calls and let's start taking calls. Yorùbá nation, no going back, no retreat, no surrender. Yugoslavia break, the world did not end. Nigeria máa break. Bó fẹ́ bó kọ̀, Nigeria máa pín. Bó fẹ́ bó kọ̀. Ẹ̀gbọ́n sókè, Bishop. Àgbọ̀yìn dáadáa o, kí ló ṣẹlẹ̀?
Ok, ṣé gbọ́ mi now?
Ó better nísìnyí, ẹ bá gbóhùn sókè, à ń gbọ́ yín sà.
Ok. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá ní ilé àti ní diaspora everywhere. Àlàáfíà Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá tá à ń nípa àtẹ̀wá lọ́wọ́ láṣẹ Ẹlẹ́dùmarè. Now, rally tó ń bọ̀, lórí rally tó ń bọ̀, àwọn èèyàn wa ní láti prepare o. And most especially òpórí àwọn sọ́mọ̀ àwọn ọ̀dọ́ tó tiẹ̀ ń jẹ́ pé àwọn ni ó ń gbé Yorùbá nation sórí, wọn mọ gravity ohun tó ń bọ̀ àti ohun tí wọ́n fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ń kọ́ rò kán fẹ́ kàn ṣe rally ni. Then you have to prepare, you have to prepare, you have to prepare. Kò ń ṣe tó bá dìgbà ẹni ọmọ á ní wípé àwọn ò sọ fún wa pé ó máa ṣe kí báyìí. Tó bá ní capacity, prepare for stretch 4 months. Tó bá ní capacity ẹ̀, prepare for stretch 4 months. Tó bá ní capacity ẹ̀, ó lálẹ́ advice ẹ̀ wípé ẹ lọ lo ọ̀sẹ̀ one week kó nǹkan tó lè láṣẹ fún one week. 4 months, tó bá ní capacity ẹ̀, tètè lọ gbó nǹkan tó mọ̀ wípé o ò ní lálàsí, lọ máa ra jẹ sílé, lọ máa ra. Number one, we mo sọ nínú àwọn program tá a ṣe wípé ẹ lọ máa ra àwọn solar system kéékèèké, something that you can use to get a free electricity, free energy electricity. Wọ́n ta oní 5,000, wọ́n ta oní 7,000, wọ́n ta oní 10,000, oní 15,000, according to your capacity. Ra mẹ́rin, mẹ́ta, something you can put that will look at the sky and generate electricity for you in the night when everything is dark, because there is from 100%, not 75%, 100% probability that your electricity grid will be shut down. So instead you wà lókùnkùn, you will be able to have access to something that will give you light in the night. So lè fi kọ́nu lẹ́tà káàkiri. Then if you have Tọ́lọ́run bá gbà fún ẹ. So we are talking to everybody, either poor or rich. So ìwọ tó mọ̀ pé ó rich, o ní capacity, lọ install solar sílé ẹ. Ìjọba Nàìjíríà fi 10 billion lọ install solar Abuja. They know what is coming for them and they are prepared. So tí nínú gbogbo Nàìjíríà bá máa shut down, Aso Rock and everything, ibi táwọn ń gbé, wọn máa níná, free light, iná máa wà ń bẹ̀. They will not depend on National Grid of Nigeria. So ẹ̀yin tẹ́ prepare ni ìyà máa jẹ. Then wọ́n á lè máa sọ fún yín pé wọn ò kí lẹ́yìn náà lẹ́ ń jẹ̀yà. You and that time you don't turn back and face the Yorùbá Nation agitators pé Yorùbá Nation agitator ló dá wàhálà lẹ̀. Ẹ̀gbìn àti wàhálà ò sí ńlẹ̀ fún yín. Go and watch the video. There is already war in Nigeria. Go and watch the Benue video. You will know wípé ogun ti ń jà nínú Nàìjíríà, nítorí pé ìwọ ṣì wà ní ibi tá àlàáfíà wà, ogun yẹn ń bọ̀ wá bá a. Yorùbá ló sọ wípé igi gogoro má gún mi lójú, òkèèrè la ti wò. Ẹ̀yin òwò lókèrè, ẹ̀ ń sinmi síbẹ̀ ni ó máa gún ẹ pa síbẹ̀ yẹn. And wọ́n ní ogun àgbọ́tẹ́lẹ̀ kì í pa arọ. Yorùbá náà ló sọ pé arọ tó bá gbọ́n ni, because gbogbo ẹ tó dé á ti máa rá lọ kò ẹ̀yin ò fẹ́ rá. Very complacent. Mo ò rírú àwọn ẹ̀yà Yorùbá lù ti ra ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa níyè. And stop depending on any leadership. Ọba ni, politician ni, stop depending on them. Àwọn yìí wọ́n they are the problem of Yorùbá land. Ẹ wo tó tún ṣẹlẹ̀ láàrin ọba tó ṣẹ̀ṣẹ̀ yìí sọ pẹ̀lú àwọn tó relate pẹ̀lú Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ẹ wo ọba tó ṣẹ̀ṣẹ̀ yìí stop behaving like thug, and he came from Canada. Is that how they behave in Canada and all that? Nítorí ẹ̀ ni I don't 100% blame àwọn tó ń sọ wípé tá a bá gba orílẹ̀-èdè wa, wọ́n máa eradicate that position of traditional rulers, because maybe to them they see àwọn tó wà ń bẹ̀ ya wọ́n ti bastardize it, is of no use. So that let me put that aside. That is one. Go and get means of something that will generate electricity for you. Now, Yoruba Nation has got anything financial, economic, independent of Nigeria system ready. Yoruba Nation have gotten every anything, the administrative system independent of Nigeria ready. Yoruba Nation have gotten security and all the things that pertain to saving our life independent of Nigeria ready. But the social and the civil is your responsibility. And that's why we are educating you. We are not the one that will buy food for you. We are not the one that will buy water that you will drink and the one you take to bath. We are not the one that will help you to recharge your phone. The entire people. So what that means, we have to educate you of what you need to do to be independent of Nigeria because of what is coming. If not, wọ́n ní tó bá bá ojú, ó máa bá mú ni. Ẹ̀yin lẹ máa tó bá lọ jẹ́ ẹ̀yin lẹ máa jẹ̀yà, and it's not pé ẹ̀yin lẹ máa jẹ̀yà, àwọn tí ò gbọ́ràn ló máa jẹ̀yà. When God told Moses, "Go and meet Pharaoh on a diplomatic level, let my people go," the Pharaoh refused. Instead, he keep killing them. This is exactly what is happening. So nígbà tí Moses dẹ̀ lọ bá Elédùmarè pé kò gbọ́ o, níṣẹ́ ló pa àwọn èèyàn wa o. Elédùmarè sọ fún pé mo mọ̀ wípé kò ní gbọ́. Ó ní wàyí o, nǹkan tí máa sọ fún ẹ kó lọ ṣe yìí, ó ní by force by fire ó máa gbọ́. Wọn bí bàbá lápò ẹ̀dá, ó máa gbọ́. Ó máa gbọ́ tẹ́lẹ̀ yìí tí mo ní kó tí tó máa lọ ṣe yìí, ó máa gbọ́. Ó ní àdábà máa tẹ̀ wá ṣe lọ́kàn lé títí tó máa fẹ́ parun. And what is that? Ó ní angel of destruction ó máa wọlé sí wọn ní Egypt. Gbogbo àwọn àkọ́bí wọn, gbogbo wọn pátápátá ló máa padà nù. Ó ní, but you people, tell your people kọ́ lọ fi àgbò ṣe tutù, kọ́ mú ẹ̀jẹ̀ kọ́ fi pa iwájú ilẹ̀kùnlé wọn àtẹ̀yìn ilẹ̀kùnlé wọn. Ó ní when that angel of destruction is passing, Tó bá ti dé ọ̀dọ̀ tí tó bá ti rí ẹ̀jẹ̀ yẹn, tó máa fò yín ru. It will bypass you. Àwọn Júù kan tó jẹ́ ọmọ Israel, wọn ò obey now. Maybe because Bible did not expatiate to that. Wọn ò obey. Wọ́n dẹ̀ kú pẹ̀lú àwọn ará Egypt. Àwọn ará Egypt kan in a social level, wọ́n wò pé kí làwọn ọmọ Israel lè ṣe, ẹ jẹ́ káwọn náà lọ partake nínú ẹ̀jẹ̀ wọn káfíkún wájú lé wọn, and they were saved, and they were Egyptians and they were saved. So we are dishing now information to you now wherever you are, bóyá etí ẹ di àbí etí ẹ ò di. Listen and take cognition to this and take action. Either it will be true or it will not. Take action and listen and take action so that you can be saved. Instruction lásán ni Ọlọ́run fún Noah wípé there is deluge coming and water will flood the whole earth. Òjò tí rọ̀ bí nígbà yẹn o. Instruction tó sọ fún ni pé you just go and create a big ship, build a big ship, and anybody that obey you will enter that ship when the rain start falling, because the rain will not stop, it will flood the earth. Rally tó ń bọ̀, it will not stop until we take our Yorùbá nation. Bóyá wọ́n máa pa gbogbo ìran Yorùbá ni a fẹ́ rí. Tó bá ku àwọn 10 péré, àwọn 10 ẹ̀ka náà máa wà, wọ́n á dẹ̀ máa ṣòro. It will not stop until we take our Yoruba nation. So this one is not wípé àwọn àkàkọ̀ fẹ́ ṣe rally, ẹ fẹ́ na flag síta, ẹ jó, ẹ ṣe kinní kan. We are coming out to declare and to claim our sovereignty and self-determination right. And we know Nigeria as a murderer, as a terrorist government. Bí eku ni tó bá fo ẹran sórí páńpẹ́ eku, no matter how the rat know that this is páńpẹ́, you will still go there until the páńpẹ́ will trap the rat. So Nigerian government is like that, it's like a rat. Wípé wọn ò ní attack yẹn, ẹtutù ẹ̀ dànù, wọ́n máa attack bẹ́ẹ̀ ṣe jáde. Now wọ́n ẹni tó bá attack, wọ́n máa attack òun náà. If one police kill one Yoruba nation, they will kill that police and kill the family member. If one army, you know you are a Yoruba person and you are army, you are in any Nigerian military, they now send you out to kill a Yoruba citizen. If you shoot one person and he is dead, we will track you and track your family members, and you go for it also. It's not a threat. It's not a threat. But we know that you people, the Nigerian government is a murderer. This is different from EndSARS. This is different from EndSARS. So you as a citizen go and get a means of free electricity. Buy solar. Nigeria government ti ban the solar nísìnyí. Ẹ lọ wo orí result. Wọ́n ti ban the solar. Wọ́n láwọn náà ti ń ṣe solar. Solar tí Nàìjíríà tí tó ń ṣe tí ẹnìkan kò rí made in Nigeria níta. Àwọn lọ fowó ra solar láti ṣe Singapore àbí ìlú wo ló bá wọn build ẹ̀, 10 billion. Wọ́n gbé sórí lọ. Wọ́n à nílùú mùjẹ̀mùjẹ̀ ní ìlú yẹn, ìlú tí ò fẹ́ nǹkan dáadáa. Wọ́n fọ́ aráàlú náà o. People are paying estimated bill for darkness. Common Benin Republic that they are giving light, they have 24 hours light. The people are taking alternatives by buying solar from China and installing their houses. The government that is not giving them light is banning solar. And they using money to go and install solar in Abuja. And you think that you have a government. You are a fool if you think you are standing for Nigeria. You are a fool. And you will die like a fool. Wherever you are, either home or in the diaspora. So number two, go and move your financial asset, Naira, away from Naira. Go and move your financial asset away from Nigerian bank, Naira. If you don't, when tó bá ti di wẹ́lò, ó lọ nìyẹn for life. It doesn't matter millions you have, ó ti lọ nìyẹn. Ó ti lọ nìyẹn because it's not sure that the North even will stand by the name Nigeria. Tí Nigeria bá ti fọ́ká, it doesn't sure.
And we were not sure, maybe they will decide to spend naira because they are aligning with Niger in the north. Even the Fulani himself, they are aligning with Niger to run the economy with the Niger, Burkina Faso, Mali. They are moving out of ECOWAS. So nobody is spending naira. Biafra is not spending naira. They have Biafran dollar, Biafran pound that they want to say. We are spending ruba, and we have at least five banks that are Yoruba nation indigenous banks spending ruba on a virtual network. Call any one of the different five banks. We have RBE, we have ABC, we have Ojuokun, we have KAO, we have Omniscient. Go and call any one of the customer care, open Ruba account, move your naira into the Ruba or wherever you want to move it out from Nigerian banks. But we know we are taking measures as an alternative to save your financial assets so that you will not say that they take this kind of thing, they didn't inform you before time. You have a chance to move your money from Naira. And Ruba can pay you in pounds, Ruba can pay you in CFA, Ruba can pay you in euro now. So only US dollars, the America block, even Nigerian Central Bank cannot pay in dollars. So you can only collect in crypto, the dollar crypto, USDT. Then you will now convert it to fiat in US like that. So that's the alternative. So that's the you can call any of the. So number three is means of identification through your Ruba bank account. Just like in Nigeria, they have BVN. Once you open a bank account, you do your BVN so that your account can work. It's a means of database and identity. The Ruba Bank have portal for FSSC, Financial and Social Security Code. It's a Yoruba nation means of identification for now, pending our NIN, our national identity or international passport is now ready. Tá a bá gba orílẹ̀-èdè wa. But that FSSC through the Ruba Bank is only the means of identification for now. It's a code and it's issued by like certificate once you have a Ruba account. So that and it's verifiable in any of the five Ruba banks. It doesn't matter where you open, where you got the FSSC from. You can verify it in any of the five Ruba banks. You type it, it will bring your profile, and Yoruba Nation is on it. It will show your face, it will show your date of birth, it will show where you come from in Yoruba land. It will show your name the way it spells out. So if you are not Yoruba person at that time, when they say you are Yoruba person, they will say, "What is the proof?" Nigeria document will not be tenable. So it's only that you can prove or any other means. So it's good for you to have it now. Then it has facial detective AI. If you are not Yoruba person, you want to do your FSSC, it will detect and disqualify you. So all that has been programmed already through your left eye, ẹyin ojú ìkíná máa ń pè iris àbí kí náà ń pè ẹyin ojú by the left. It will detect based on where you were born, and I will coded all the Yoruba land, even to Delta. I've coded it. So it will identify and disqualify you are not Yoruba person. So that's what you need to do that. So one, get a means of free electricity. Two, move your naira, move your money away from naira. We have alternative Ruba. You can use it or whichever one you think you are convenient with. Three, a means of identity recognized by Yoruba nation. Number four, buy food, buy garri, buy ẹja gbígbẹ, buy pure water. Don't say you don't have money. Buy pure water.
Less from the next day you start drinking water from bathing water. No, you be cooking it. At least prepare, prepare so that you can at least be convenient to a certain time. When you don't prepare, that's when you suffer really. When you prepare, you can manage yourself. You can manage yourself. Prepare, buy water, buy all these easy food like noodles, Indomie, Mimi noodles, all those things. Something that you can cook within 5 minutes is done. You eat. Or put in water, you eat. Put sugar, and all that. So buy all those things, spaghetti. So it is not the time that you want to cook big soup nínú ogun. No. You have to prepare yourself for short, short something because the gas yẹn bá tán or stove ló ń lò, kerosene ẹ tán, kò síbi tó fẹ́ jáde lọ rà. Ìta máa dí tó jẹ́ pé every you won't be except little little street tó wà enclosed síra wọn, tó dẹ̀ ní security ara wọn, tó ń tajà díẹ̀díẹ̀ nínú street ló sì lè máa rí nǹkan dédé rà. Tó bá dẹ̀ yá ètò, ó máa ṣọ́ tí kìíní bá kò long, ọjà máa close up because ẹni tó ń tajà náà ò ní lè lọ sí bigger market to bring things in. You should prepare. It's not one day, it's not 2 days, it's not one month, it's not 2 months. What is coming, you don't have idea. You don't have idea. Nobody is backing down with what is coming. If they kill us, we will kill them. So it's better kí Tinubu kó declare state of emergency ní gbogbo ilẹ̀ Yorùbá. Ṣèbáwọn bàbá yẹn ti lọ bá tán ní kó ṣe bẹ́ẹ̀ because wọ́n ti gbọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. So ìyẹn gbọ́ngàn là ń dúró dè. So prepare, prepare for the worst scenario. If you don't prepare, you have yourself to blame, not Yoruba nation. Then number five is in your street or your community, get security. Get security. Tó bá jẹ́ lára yín nínú community ẹ ló máa máa ṣe security náà ni, get out àwọn landlord yín, ẹ bẹ ṣe máa máa ẹ rate wọn, owó tẹ máa máa fún wọn or something. You have to pay them or you have to prepare to remunerate them. It shouldn't be for free. Shouldn't be for free. And if you area tọ̀dọ̀ tí yẹn wà buoyant, is an estate, is a big kini, ẹ lọ employ security company. Méjì lálẹ́ ni, méjì ní ìdìde, àbí mẹ́rin lálẹ́, méjì ìdìde. Get security, prepare and pay for security in your area. Your street should have gate by now. Your street should have gate. Àti wọ street yín àti jáde, ó yẹ kó ní gate. Tẹ́ ò bá ní, ẹ lọ gbé ìgbésẹ̀ láti lo nǹkan tó lè dáná sí street yín àti wọlé so that nobody kàn lè kú gìrì wọ street yín. At least kó tó di pé wọ́n invade the street yín or anything, security àti ṣe alarm kó tó di pé ó sá. Then you, ẹ̀yin tẹ́ wà ẹ̀tọ́ ọkùnrin ní gbogbo ilé, ẹ̀yin náà lè jáde to defend yourself, defend your house. Security is not about weapon, it's about logistics. Kì í ṣe nípa èrò, it's not by crowd, it's about few trained that know what to do part time, not untrained people tó máa command tó ní gbọ́ràn. That's not security. So you should know what to do about that. So these are at least few tips that we can give you for now, and you are listening to us all around the world and in homeland. Go and prepare because tó bá ti bẹ̀rẹ̀, kò ní sẹ́ni tó máa jáde máa dá ìtẹ̀ mọ́. Thank you very much. Ẹ ṣé Koiki.
Kẹ́ tó lọ, Bishop, a couple of questions. Ẹ bá wa emphasize lórí these protecting our financial services in any part of the world, even tí wọ́n bá béèrè fún country, it is also the responsibility of the government láti protect the finance àti assets àwọn ọmọ ìlú wọn, and we are seeing that in the US, in all European countries. Kí responsibility ti bàbá Akíntóyè ni láti prepare ọmọ Yorùbá pé nígbà tí bàbá tí náà máa jáde fún rally, tí a dẹ̀ ti wà where but ní rally ń bọ̀, how much more does Baba needs to inform our people about their financial capability fáwọn tó ní àtàwọn tó ní?
It's everybody's responsibility, not Baba Akintoye. And it's a choice. It's a choice. We are not yet government yet. So we are not forcing anybody. Baba Akintoye is not forcing anybody.
Okay, that's it.
Including the FSSC, the certificate identity is a choice. But tó bá ti wá di wípé àgbà ilẹ̀ wa nígbà yẹn, you will know wípé is that identity one, you know that is compulsory. So, but for now, we can't force you.
All right.
But we have advised you.
That's it. So we're advising our Yoruba people. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé responsibility tàwa ni pé ìtura fẹ́ jáde nísìn, a gbọ́dọ̀ provide oúnjẹ fún gbogbo èèyàn?
No. Nobody is providing except if you are in a group that is given an assignment and that group is obliged in your own arrangement to make preparation of feeding for you. But you that you are a citizen, stay in your house now. Stay in your house. Stay in your house o. Ọlọ́run máa pèsè fún yín o. Ṣé ìlú bá ń jagun, United Nations máa fún yín lóúnjẹ? Àwọn tó ń sá lọ ní Benue yẹn, ṣé wọ́n rántí oúnjẹ? Tí Boko Haram yìnbọn gbà ò gbà ò gbà ò gbà ò gbà ò gbà ò, tó ń sá lọ, ọmọ bí tó máa sá lọ, ọmọ bóyá Kogi náà máa sá lọ, bóyá Abuja, ọmọ bí tó ń sá lọ, ọkọ̀ gbọ́mọ wọn, wọ́n sá lọ ní Benue nínú Nàìjíríà. You don't know that Nigeria is already in a war? Àwọn àjòjì wọlé, àwọn ìjọba, politician ìjọba, wọn lọ gbé àjòjì ará ìta kó máa para ìlú.
Hey.
And you are still talking that that country is a country.
Hey.
Wọ́n bọ̀ wá bá yín, wọ́n bọ̀ wá bá yín, ẹ jókòó síbẹ̀. Ẹ mọ ẹkún sun dáadáa, Yorùbá kún mẹkún sun, ọ̀rọ̀ ọba ọba àkànjọba lọ náà ń ṣe kiri. Ẹ gbogbo àwọn state tó ti gbà bọ̀dẹ̀ sí fún Fúlàní. Ẹ wọ́n á jí àwọn nǹkan ní Yorùbá, àwọn nǹkan ìṣe Yorùbá.
Hey.
Wàhálà ti yín nìyẹn. Wàhálà ti yín nìyẹn.
Bishop, ẹ jẹ́ kí ẹ kẹ́ tó lọ, the last one, France 24.
So,
This is one of the European news network. Níjọ́ ìjọ 5 sẹ́yìn, wọ́n ní gunmen kill at least 56 people in central Nigeria. Kí ló dé táwọn Europeans yìí wọ́n mú ẹ̀mí tiwa, ẹ̀mí tọmọ Nàìjíríà, Áfíríkà lókòókòdùn? Tó bá pa èèyàn kan, kódà ọ̀rẹ́ mi napáṣẹ́, tó bá mú ọ̀bẹ dání lásán, tó bá ba lọ́wọ́ ẹ̀ ní London, ní UK, ọ̀bẹ pé wọ́n kàn rí ọ̀bẹ lọ́wọ́ ẹ tó ń ṣe chef, ó kàn mú ọ̀bẹ dání, Bishop, èèyàn lè ṣọdún 2. Wọ́n wá pa ẹ̀mí 56. UK Prime Minister ò sọ̀rọ̀, America Trump ò sọ̀rọ̀, German ò sọ̀rọ̀, Indian ò sọ̀rọ̀. Attacks believed to have been carried out by nomadic cattle herders. At least 56 people in the central Nigeria in one night. Ṣé lóòótọ́ lógun yìí ń bọ̀, Bishop?
Now, Koiki,
Mò ń gbọ́ yín, sir.
You are a journalist, you are a learned person. Now, it's not the responsibility of the Western nations to intrude. That will be there will be what in international law. What in every sovereign country has right to do with whatever he wants to do within his country is buying. So any country intervening is like intruder. It's like intruder. Ẹ wo àwọn tí wọ́n tẹ̀lé àwọn ọmọ Congo, àwọn CIA tó ń tẹ̀lé àwọn ọmọ Congo lọ invade Congo gba ẹ̀ tó ń mú. Now Trump ṣẹ̀ṣẹ̀ ń gbà wọ́n lẹ̀ ní lọ́wọ́ Congo. And I think they have reference for America. That's why they didn't kill them. They put them in prison. Trump has to bail them out now. In an international relationship ló ṣẹlẹ̀ tó fi free wọn fún America. Now, well, and Africa ló máa kọ́kọ́ respect ara ẹ̀, ara àtakùn máa respect wọn. If Central America did not respect its citizens, so what a fuck that I in Yoruba should respect Central America, Central Africa? Ṣé àwọn image Nigerians tó ń rí lórí social media, àwọn Fúlàní tó ń bá màlúù sùn táwọn Amẹ́ríkà ń Wò yẹn, Nigerian passport no. So that's why we are fighting for our identity. That we are ill-minded people from the north. So we have to respect ourselves first, treat ourselves with dignity first, then àwọn aráàta will respect us that way. So it is not the fault that Britain ò sọ̀rọ̀, kí ló fẹ́ sọ? But tó bá jẹ́ pé ọmọ Britain kan wọ́n pa lára àwọn tó pa yẹn, wàá rí pé Britain máa dìde. Tó bá jẹ́ pé ọmọ US kan wà lára àwọn tó pa yẹn ní Central America, wàá rí pé US máa dìde. Ṣé á fi àìmọye àwọn máa òkè wọ́n pa ọmọ Nàìjíríà kan ní US. Obìnrin yẹn, ó lọ wọlé lẹ́kọ̀ọ́ ẹ̀, ó rò pé Nàìjíríà lòún wà. Ó gbọ́ ariwo ọmọ ẹ̀ tó ń ṣeré pẹ̀lú yẹn, ó lọ wọlé lẹ́kọ̀ọ́ ẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Obìnrin yẹn kàn wọlé, ó mú bọ̀ jáde, ó fire straight ni. Nígbà tó lọ sí kọ́ wọ́n ní ìlà ìdí sí anything, ó ti lọ bẹ́ẹ̀. So what do you expect? Can an American die in Nigeria and America, they won't send diplomat here wípé kí ló ṣẹlẹ̀? That's why we want to come out from Nigeria. We are not the same. We are not part of this set of the fish brain people. Àwọn tí kò rán gbogbo àwọn tí olórí ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀, gbogbo wọn la máa lé dànù, àtọ́ba àwọn àti everything. Gbogbo wọn pátápátá la máa lé dànù. A bá fẹ́ tá a bá yan pé a máa choose ọba throne, wọ́n máa tún gbogbo ọba yan ni. Thank you.
Ẹ ṣé gan ni, Bishop. Tó ẹ jẹ́ ká take calls, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ jẹ́ kí grandma wọlé, ẹ̀gbọ́n mi ní Dallas. Ẹ jẹ́ ká fún àwọn ìyá wa ní privilege. Ìyá wa tó fẹ́ bá wa sọ̀rọ̀ yìí, àwọn ìyá tó ní làákàyè tí wọ́n máa ń wálé láti Amẹ́ríkà. Ìyá yìí ní gbogbo ìgbà látijọ́ ta ti ṣe Yorùbá Nation, wọ́n ní kí ni wọ́n ń ṣe nínú community ẹ̀? Má dúró de bàbá bàbá kí tó yóò everywhere, Ìgbòho lè wà everywhere. Ẹ grandma, mummy, ẹ̀yin ni ọ̀rọ̀ kàn báyìí. Gbogbo ìgbà náà lẹ ti ń bá wa sọ̀rọ̀ tá à ń gbọ́, but aláìgbọràn lọmọ Yorùbá, kì í gbọ́ràn. Gbogbo nǹkan náà rẹ kúkú ti bá wa sọ lórí ètò yìí láti bí ọdún 4, à ń gbọ́ràn. Àmọ́ ilé tó ń bọ̀ yìí, ṣé lóòótọ́ ni? Mummy, ẹ bá wa bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ mọ́.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi.
Wọ́n ń gbọ́ yín káàkiri àgbáyé lórí Koiki Media, wọ́n ń gbọ́ yín kétékété.
Kò sígbà tí èmi bá ń pè tèmi ò kì í fẹnu bà pé ó dìgbà tí kálukú wa bá mọ iṣẹ́ tí a gbé dání. Torí fún kí ni mo sọ ńgbà kan pé gbogbo wa, ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ la ti wá. Mo wá bi kálukú wa léèrè ńgbà yẹn pé ǹjẹ́ àti ẹ̀ ti léèyàn méjì mẹ́ta sí ìletò wa, wa tá a tiẹ̀ ń gbọ́ Kóìkì lójoojúmọ́, tá à ń gbọ́ àwọn Lady K, gbogbo ilé, gbogbo ẹ̀, kò sílẹ̀ tá a kì í patrol. Tọ́yẹ tá a bá ti rí notification báyìí, à ń wọlé sọ́dọ̀ wọn nìyẹn. Ǹjẹ́ gbogbo nǹkan tá à ń fetí ara wa ń gbọ́ gẹ́gẹ́ bí ìwàásù yìí, ǹjẹ́ a ti ẹ̀ gbé ìgbésẹ̀ lé lórí bí? Ní 1993, mo torí CAC ni mí, mo bá wọn ṣe ẹgbẹ́ akọrin. A fẹ́ ṣe àjọ̀dún ní bàbá wa kan kàn gbórin yẹn jáde. Ó kọrin yẹn, àwa tí wọ́n ń kọ́ lórin, àwa wojú ara wa pé a fẹ́ ṣe àjọ̀dún, kí ni bàbá yìí ń kọ́ wa? Orin yẹn ń lọ báyìí pé Jésù sọ̀kalẹ̀ wá, wá tún Nàìjíríà ṣe, orílẹ̀-èdè wa yìí ó ti wá dojúrú, ọ̀gá ń gorí ọ̀gá níbẹ̀, kò má sí àtúnṣe, ìpìlẹ̀ má ti dàrú o, olódodo dà, torí àwa àyànfẹ́ ò tètè máa bọ̀. Nígbà tí mo wá ń gbọ́ ìwàásù Kóìkì, tí mò ń gbọ́ ti Lady K, mò ń gbọ́ ti Mike, mò ń gbọ́ ti gbogbo yín pátá. Mo dẹ̀ ti bá wọn kọ orin láti 1993 yẹn, mi ò rí ìgbésẹ̀ kankan tí àwọn bàbá tá à ń pè yìí, àwa tá à ń pè Muhammadu ni, àwa tá à ń pè Jésù ni, à ń pè é lóòótọ́, a gbàgbọ́ lóòótọ́, ṣùgbọ́n a gbé ìgbésẹ̀. Jésù ò ní sọ̀kalẹ̀ wá bá wa kó bá wa ṣe nǹkan tá a fẹ́ ṣe ní ìlú wa tàbí ní orílẹ̀-èdè wa. Muhammadu ò ní sọ̀kalẹ̀ láti wá bá wa ṣe nǹkan tí a fẹ́ ṣe ní ìlú wa tàbí ní orílẹ̀-èdè wa tàbí àwọn oníṣẹ̀ṣe náà. Bàbá wa àwọn Ògún, bàbá Ọbàtálá kò ní fúnra ẹ̀ sọ̀kalẹ̀ wá láì jẹ́ pé a gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ ló kù wá kù. Gẹ́gẹ́ bí bàbá tó ń sọ̀rọ̀ yẹn ti sọ, ìgbésẹ̀ ló kù wá kù. Ǹjẹ́ a ti gbé ìgbésẹ̀ bí? A gbé ìgbésẹ̀ kankan.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn kan sì wà, ìdojúkọ ara wọn ẹ̀ náà sì gbé ẹsẹ̀ lé lórí, tán sì gbé ojúlé, tán sì gbé ọkàn lé gbogbo nǹkan tí wọ́n ní ìkan sí méjì tán ní tó yẹ kán fi kóra wọn jọ, kán fi kó àwọn èèyàn wọn jọ, kán fi dojúkọ àwọn ọ̀tá ara wọn náà fi ń dojúkọ. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀ bí? Gbogbo nǹkan tẹ́ mọ̀ sí ara yín náà ló yẹ kẹ́ fi dojúkọ àbí kẹ́ fi dojúkọ àwọn ọ̀tá. Gbogbo ìhàlẹ̀ tẹ́ ń ṣe, lè halẹ̀ tán bá ní kẹ́ halẹ̀, lè halẹ̀ mọ́ bàbá ń lé, lè halẹ̀ mọ́ ìyá lọ́pọ̀lọpọ̀ nínú wọn ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn. Tán bá rí ọ̀rẹ́ ń ta, àwọn tó ń wà ní ìsọ̀ mọ́tò ní lóríṣiríṣi, ní ìsọ̀ ọlọ́kadà ni mo máa rí wọn bọ́ ṣe máa halẹ̀ mọ́ra, ṣùgbọ́n tí ọ̀rọ̀ onígbésùmọ̀mí bá dé, wọ́n máa parẹ́ bí ewé mọ́ẹ́mọ́ẹ́ ni. Ìjẹ́ a ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ bí? Ṣé tí ọ̀rọ̀ bá wá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká ti bi ìṣáná kíyè sóògùn wọn ní ikú tó bá ti ń pa ojúgbà ẹni, ó ń pòwe fúnni ni. Ǹjẹ́ a ti ẹ̀ ronú láti ìjẹta àbí àtàná tá a ti gbọ́ pé àwọn gbésùmọ̀mí yà sí Benin Republic? Ǹjẹ́ kálukú wá ti ẹ̀ ronú pé kí ló dé tó fi jẹ́ Benin Republic ló kàn bí táwọn fi lọ bòmíì? Ṣé ẹ mọ̀ pé bí èmi ṣe rò ó sí láyè tèmi ni pé Benin Republic yẹn, wọ́n mọ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ibẹ̀ yẹn la máa sá lọ.
Hey, hey.
Wọ́n wá lọ bẹ̀, wọ́n ti lọ jíbẹ̀ títítítítítítí, wọ́n ti lọ míbẹ̀ títítítítítítí látàrí pé kò síbì kankan tá a lè sáyà sí mọ́, tí wọ́n ti mọ̀ pọ́nà bí tá a máa gbà lọ nìyẹn.
Kábíyèsí.
Ọ̀nà ilẹ̀ Haúsá náà wọ́n ti di ọ̀hún mú. Ibo náà tún fẹ́ dìmú torí àwọn èrè ìdí tó fi yẹ kẹ́ ẹ mọ̀ pé àwa náà mìíní nìyẹn. Àwa gangan, kí ni ò jẹ́ kán lọ sí kí lórúkọ ìlú tó wà ní tó tún fara pẹ́ wa nílẹ̀ kìíní? Mo ti gbàgbé orúkọ ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ wa tí snow ti rọ̀ yìí.
Cameroon.
Tí snow ti rọ̀ níjàrún. Cameroon. Kí ni ò jẹ́ kán lọ sí Cameroon, kán lọ pa gbogbo àwọn tó wà ní, kán lọ pa gbogbo àwọn àmì tó wà ní Cameroon? Torí àwa pẹ̀lú Cameroon àfarapẹ́, àfẹ̀gbẹ́kẹ̀gbẹ́, àlàálà, àjọ pààlà rárá. Wọ́n wá lọ sọ́dọ̀ àwọn tá a jọ pààlà.
Àwọn ọmọ Ìgbò yẹn tẹ̀ ti block wọn níbẹ̀ yẹn, mummy. Àwọn ọmọ Ìgbò ti block wọn ní gbogbo bẹ̀ yẹn mọ̀ fáwọn bá wọn close. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni Nàìjíríà lò nígbà tó ja ogun ní civil war. So àwọn Ìgbò wọ́n ti unbundle ibẹ̀ yẹn so that kọ́ lè máa ní access pẹ̀lú àwọn Ambazonia, torí Ambazonia àti Biafra wọ́n jọ lẹ̀ pọ́pa ní. Ẹ máa sọ̀rọ̀ lọ, mummy. Ẹ mọ̀ pé mo tẹ ronú rọ bẹ ṣe ń ronú yìí nísìn, mò ń gbádùn yín.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ti yí wa po, wọ́n ti lọ sókè, wọ́n ti lọ. Ojoojúmọ́ báwa ṣe ń jí lójoojúmọ́ tá à ń dojú ìjà kọra wa, àwọn ń jí lójoojúmọ́ tá ń ronú pé báwo la ṣe fẹ́ ṣe tá a máa kán ká àwọn ará bí ni. Kí ni a tún fẹ́ ṣe? Ibo náà lè rí escape lọ? Wọ́n mọ̀ pé Ìlọrin àwọn ti gbà lọrin, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn kan sì wà ń lọrin tán ṣe tiwa. Ṣé Ìlọrin la máa gbà kọjá ni, àbí ọ̀nà ilẹ̀ Haúsá tán ti dìmú yìí la fẹ́ gbà? Ibi tí a lè gbà náà tún ti lọ dìmú yẹn, tán ti lọ mì wọ́n jìgìjìgì ńbẹ̀ yẹn. Ibo la fẹ́ wá gbà? Ọ̀nà tá a máa gbé kínní ìgbà, Ọlọ́run ti ṣètò ẹ̀ sílẹ̀ fún wa, Ọlọ́run ti plan ẹ̀ sílẹ̀ fún wa. Kí ni àkọ́kọ́ ni mo sọ yẹn pé nǹkan tá a mọ̀ tá a fi ń gbógun tira wa yẹn, kí ni ò jẹ́ ká fi gbógun ti àwọn ará bí, ká ti máa gbógun tì wọ́n díẹ̀ díẹ̀ láti inú ìletò wa lọ débi débi àwa tá a wà nínú oko, wọn á tún wá bá wa nínú oko, àwa máa ké gbàjarè bá àwọn gọ́ọ̀mẹ̀ntì tí ò tiẹ̀ mọ̀ bóyá à ń bí. Àwọn gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́ pé olórí ẹrú ni wọ́n, tó jẹ́ pé ṣe náà ní kán lọ plan wa fáwọn.
Wọ́n ṣeun.
Tó jó lórí ẹrú ni wọ́n, tó jẹ́ pé wọ́n ti gbowó wa. Tí wọn ò bá kì í ṣe olórí ẹrú, kì í ṣe àwọn ọlọ́jọ́ plan pẹ̀lú Sultan. Kí ni Sultan wá sí Ọ̀yọ́ nígbà tá a fẹ́ ṣe ọba tiwa? Àwọn wọ̀nyẹn, wọ́n ti fi ọwọ́ kun ọwọ́ lókè. Àwa la lè jára wa gbà, wa la máa sọ pé rárá, àgbà mọ́. Gbogbo bá a ṣe máa ń jókòó tí a ti tí a ní ojo ọkàn, gẹ́gẹ́ bí bàbá wa yẹn, bàbá àṣà ṣe sọ, a ti ní ojo nínú ọkàn, a ti ní ojo nínú ara. Kí ló fa ojo inú ọkàn àti ojo inú ara yìí? Ọ̀lẹ ti pa ọ̀pọ̀lọpọ̀ wa kú.
Ọ̀gá o.
Ọ̀lẹ tó pa wá kú níbi pé kẹ́lòmíì jí nínú wa kó má lè gbéṣẹ́ kankan ṣe, kó má lè rí orírò. Ẹlòmíì tó bá fẹ́ bá yàwó ẹ̀ sùn, ẹlòmíì tó bá fẹ́ gbà fún ọkàn láti bá òun sùn, ó sì máa dọ̀dọ̀ cleric, ó sì máa dọ̀dọ̀ pastor, ó sì máa lọ bá assembly tàbí rep tó bá súnmọ́.
Ẹ ti gbọ́kànlé nǹkan tí ò yẹ kẹ́ ẹ gbọ́kànlé. Ọlọ́run yín tó yẹ kẹ́ ẹ gbọ́kànlé, ẹ gbọ́kànlé. Àwọn tí ẹ dẹ̀ rò pé wọ́n gbọ́kànlé Ọlọ́run tẹ̀yìn gbọ́kànlé, kì í ṣe Ọlọ́run náà gbọ́kànlé. Wọ́n ti kó yín sínú àgbò. Àwọn bàbá yìí dẹ̀ ń kígbe láti ẹjọ́ Koiki ń kígbe, gbogbo àwọn èèyàn kígbe, ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ lọ́tún, ń ṣẹlẹ̀ lósì, síbẹ̀síbẹ̀ ẹ mọ ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Ẹlòmíì nínú wa, tí Kóìkì bá ti jáde, àá rò pé movie la fẹ́ lọ wò, tí ò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Kábíyèsí ẹ̀.
Kí wá ní ìgbésẹ̀ tá a máa gbé nísìnyí? Ṣé kì í ṣe pé wọ́n kan irin mọ́ wa létí bí?
Kábíyèsí ẹ̀ o. Ah.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ìbéèrè mi mo fẹ́ béèrè lọ bàbá tí ó ń sọ̀rọ̀ owó lẹ́ẹ̀kan, torí ọ̀pọ̀lọpọ̀ ò mọ àti wọlé síbẹ̀ yẹn. Ìyẹn ìkíní. Ìkejì tó tún dàbí rẹ̀, àwọn kan rò pé tí àwọn bá ti kó owó yìí wọlé, ṣé tí àwọn bá fẹ́ ná owó, àwọn lè gbà á káwọn tún dá padà? Ìyẹn jẹ́ ìbéèrè tí èmi fẹ́ béèrè gẹ́gẹ́ bí nǹkan tó ń béèrè lọ́wọ́ èmi. Mo wá fi wákàtí mo fi bẹ̀ gbogbo wa pátápátá. Ẹ jẹ́ ká lọ sí ìletò wa. Àwa tí a wà ní diaspora, tá à ń fi owó ránṣẹ́ sílé lójoojúmọ́, tá à ń save owó sílé, ẹ owó tó ti ga lẹ́ẹ̀ni, jẹ́ kí n fowó sórí account mi. Ẹ ń save owó fáwọn Fúlàní.
Ah, wàhálà wà o.
Ẹ ń save owó fáwọn Fúlàní yìí ni. Ẹni kí ni ìdí tèmi fi sọ bẹ́ẹ̀? Àwọn Fúlàní ló wà nídìí bureau de change. Àwọn náà ní gbogbo báǹkì pátápátá tó wà ní Nàìjíríà. Àwọn náà ní access láti gbowó bó ṣe àti àwọn àti lára àwọn ìdàkejì báyìí. Àwọn náà ní gbogbo nǹkan wọ̀nyí. Àwa tí ò ní nǹkan kan síbẹ̀ yẹn, jẹ́ kò yẹ ká gbé ìgbésẹ̀ láti jára wa gbà? Àwa dẹ̀ ní ìkòkò ọbẹ̀ tó ń tọ́run. Àwa tá a ní ìkòkò ọbẹ̀, à ń gún iyán wa. Ọlọ́run má jẹ́ ká fi yán runlẹ̀. Ọlọ́run má jẹ́ ká fi yán runlẹ̀. Àti fẹ́ fi olódì wa ti fẹ́ máa fi yán runlẹ̀ sí i, kí a máa fira wa sílẹ̀ fún wọn kán fọ́n gbogbo ẹ̀jẹ̀ wa. Mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú. Àmàtí olódì wa mà ti fẹ́ kú tán. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀, ká jáde. Tán bá ní ká jáde, ẹ jẹ́ ká jáde. Àwa tá a wà ní diaspora, tá a bá tiẹ̀ lè lọ ní ó kéré jù ní ìlú wa, ní ìletò wa, ní village wa, ní hamlet wa, ẹ jẹ́ ká léèyàn kan sí méjì tí a máa náwó lé lórí. Ẹ jẹ́ ká jìyà ká má bàa jìyà. Ẹ jẹ́ ká gbàwẹ̀ ká má bàa gbàwẹ̀. Mo fi Ọlọ́run Elédùmarè, mo fi bẹ̀ gbogbo wa. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ. Ẹ̀yin olóyìnbó, ẹ pé nǹkan kan ní discrimination, ẹ má jẹ́ kó wáyé láàrin wa mọ́. Gẹ́gẹ́ bí bàbá àṣà ṣe sọ, ẹ má jẹ́ kí nǹkan yẹn wáyé. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ibikíbi tá a bá dẹ̀ wàásù dé, gẹ́gẹ́ bí nǹkan tí Jésù sọ fún wa, ibi tó bá ti wàásù dé náà bá ti gba tiẹ̀, gbọ́n bàtà ẹ pẹ́pẹ́pẹ́pẹ́ kó kúrò bẹ́ẹ̀ yẹn, ò ní kó má lọ wàásù Yorùbá Nation kò bí. Ẹ má dẹ̀ jẹ́ ká fi sọ́kàn pé ó dìgbà tá a bá ti rówó pa tó lọ ṣe wàásù yìí fún ara wa ni, kì í ṣe fún ẹnìkan. Torí ní Kóìkí ò gbé àpótí assembly, kò dẹ̀ gbé ti rep o. Gbogbo àwọn tó dẹ̀ ń kígbe wọ̀nyẹn náà, wọn ò gbé àpótí assembly, wọn ò gbé ti rep, wọn ò dẹ̀ gbé ti governor, débi tó ń gbé ti president. Ìjàngbara yìí, gbogbo wa ni. A lè máa focus pé lágbájá ló gbọ́dọ̀ fún wa lówó, kàmẹ̀dò ló gbọ́dọ̀ fún wa lówó. Ẹ̀jẹ̀ ṣé tí àwọn ará bí bá wọlé tọ̀ wá, ṣé àmọ́ nǹkan tá a máa ṣe? Ṣé à sọ pé àmọ́ ìgbésẹ̀ tá a máa gbé kó tó dìgbà yẹn? Ẹ jẹ́ ká ti gbé ìgbésẹ̀ yẹn. Ẹ̀yin olóyìnbó náà lẹ́tún sọ pé prevention is better than cure. Kó tó di pé ẹ máa ó máa di ọ̀rọ̀ kíkíọ̀, ẹ tètè jẹ́ ká ṣe ètò prevention kó ba lè dára fún wa ní ọjọ́ iwájú tọmọtọmọ. Elédùmarè á tì wá lẹ́yìn, àárọ̀ wá lọ́wọ́. Ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á fún wa létí gbọ́ àti àyàgbàṣe o.
Ọ̀rọ̀ àgbà rèé o. Ẹ rí i pé bẹ́ẹ̀ mi ṣe ń sọ, ọmọ kékeré kàwọ́ ní ọgbọ́n àgbà. Grandma ń béèrè àwọn béèrè pé létò nílò ètò ìletò mi pé ní community ẹ gbọ́dọ̀ lẹ́ni tẹ máa invest lé lórí. Kò ń ṣe pé Kóìkì nìkan lẹ máa invest lé lórí. Mò ń bọ̀, ẹ̀gbọ́n mi ní Dallas, ẹ fún mi ní 10 seconds, mò ń bọ̀, ẹ jọ̀ọ́. Mo kí ẹ, Ṣẹ́gun Honourable, mo kí ẹ dáadáa, mo kí ẹ̀yin àyànfẹ́ ọmọ Yorùbá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ní Bàbá mi Idris ní Koiki, how will international community come to rescue our foreign bloggers? Even that those that blog Iyabo Ojo, Obi Cubana Party, they are spraying dollars. Ah, ọ̀rọ̀ rẹ o. Mo kí Mr. Adébánjọ, ẹ̀gbọ́n mi Olúwaṣeun ní gbogbo Dallas. Ẹ ti gbọ́ tí grandma sọ̀rọ̀. Kílẹ̀ yìí náà fẹ́ bá wa sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
God bless you, sir.
Mò ń gbọ́ yín kétékété ní gbogbo TikTok. Ẹ TikTok mi, àwọn èèyàn ló grow ẹ̀ ní. Tẹ bá bá wa grow ẹ̀ tó ní 1,000, a máa ṣe live lé lórí. A sì wà ní below 1,000, but for now à ń kàn post fídíò díẹ̀díẹ̀ ká lè máa fi monitor tó ń lọ lórí TikTok. Gbóhùn sókè, ẹ̀gbọ́n mi ní gbogbo Dallas.
So, like, I think it's like a month ago or 3 weeks ago, like a month ago or so, ni mo discover máa àṣà àti ìṣe Yorùbá yẹn. So I called him, we spoke, and I had wanted to even send his video to you, but thank God that you used that video today. Ṣé rí máa yẹn deep gan. Ó sọ àwọn nǹkan kan lé ní tó dẹ̀ touch mi nínú fídíò tí ẹ ṣe yẹn nípa bí wọ́n ṣe create fear sí ilẹ̀ Yorùbá. In fact, I had wanted to send it to you nítorí wá rí i pé ẹ ti ń lo fídíò yẹn. Wọ́n ṣe create fear nílẹ̀ Yorùbá, and that was done by Britain. Fear yẹn, ó dẹ̀ sì wá dé ní. Ṣé àwọn pé mo ń sọ kinní kan kọ́nà ṣàjẹ́ kan tètè announce rally? Ṣé rí máa yẹn tún sọ one important thing tí mo tún fẹ́ kẹ́ note. Ó ní ibi tọ́rọ̀ dé yìí pé ká má wulẹ̀ máa wá pé à ń wá ìrẹ́pọ̀, à ń wá kí gbogbo afọwọ́sowọ́pọ̀, we will never get that. In fact, a lot of things have gone wrong in Yoruba land and it will continue to go wrong, and unless we start, ṣẹ́rí rally tá a fẹ́ ṣe yẹn, tí a bá bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀, wọ́n jẹ́ ìdí gan ká bẹ̀rẹ̀, there are thousands and millions of people that will never take us serious. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ fún wọn kẹ́ ẹ fẹ́ ṣe awareness fún wọn dọ̀la, they will never accept it because they never see it. Mr. Koiki, there is a siege upon everybody in Nigeria. All our local people, all our young children, all our youth, there is a siege. Mi mọ̀ báyọ̀ ògùn ni àwọn politicians ṣe ni o, báyà wọ́n fi nǹkan kó wọ́n lọ́pọlọ ni o, there is a siege on them. Àwa tá a wà níta and àwa tọ́lọ́run ti somehow tó ti help wa láti gbà wọ́n sílẹ̀ o. Professor Banji Akintoye sọ ọ̀rọ̀ yìí 4 years ago, 3 years ago, 4 years ago, nígbà tí movement bẹ̀rẹ̀, pé ẹ̀yin tẹ́ ẹ wà níta lẹ máa gba àwọn tó wà nínú ilé, pé nígbà táwọn ti ń káàkiri lórí Yorùbá níṣẹ́ táwọn yìí ta láti pẹ̀lú àwọn èèyàn. He was able to realize that so many people, ó dàbí pé ọpọlọ wọn has been somehow affected, maybe with the situation in Nigeria. So àwa tá a wà níta la máa save our people, and until we start that rally, ká block everything, let me tell you, we will go nowhere. Now, another thing is, tí rally bá ti ṣẹ́ni, gbogbo àwọn youth wa, they are making, because the country is so bad, they are making small small money from the internet now. Wọ́n ṣe content, wọ́n ṣe kan. Until that content, wọ́n block ẹ̀, wọ́n block internet, block gbogbo ẹ̀, we go nowhere. Oh, because ojú everybody gbọ́dọ̀ rí that we are in danger. We are in war already, but the war is not publicized, but wọ́n mọ̀ nínú panja war, and that was what I was telling our people. Ẹ wo ẹ Tinubu ló lè ṣe, Tinubu ló lè ṣe. Wọ́n pa ọba, Tinubu ò sọ̀rọ̀. Ìyà ń jà àwọn èèyàn wa, Tinubu ò sọ̀rọ̀. Wọ́n kidnap Ọ̀jájú ní, Tinubu ò sọ̀rọ̀. Àwọn police IG, gbogbo wọn ò sọ̀rọ̀. Wàhálà ṣẹlẹ̀ ní Ìròmì, Tinubu sáré bẹ́ síta, ó sáré gbé statement síta because he's protecting Fulani, he's protecting the wishes of Fulani against his own people. Tinubu and all his political appointees and all Yoruba politicians, they are ready to trade our lives for their own personal benefit. So if you are waiting on politicians, on Tinubu, Baba Tinubu, Tinubu ò ń ṣe bàbá. I have said it several times. Koiki ni o, èmi ni o, Ìgbòho ni o, Bàbá Akíntóyè ní, anybody ni o, tí gbogbo ọba ilẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀ ni o, Aláàfin ni o, gbogbo ọba ilẹ̀ Yorùbá ni o. Tí àwọn Fúlàní bá pe Tinubu lẹ́nu pé ọmọ ń ṣẹlẹ̀, a máa fún ẹ 2027 sórí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, àkànfẹ́ orí gbogbo wọn la fẹ́, àti gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation, àti gbogbo àwọn tó support àkànfẹ́ fẹ́ pa gbogbo wọn ni, but we will give you 2027 ticket. Tinubu máa sáré sọ fún ẹni pé mo ń ṣẹlẹ̀, ìgbà wo lẹ fẹ́ ṣe? When did you need them? I will kill them now so that I can get it. Is that kind of a person. So forget about it, forget about it. We don't have any leader, we don't have any elder.
We are the one that will save ourselves. And all Yoruba elite, look at this man, this Ekiti man, almost 100 years, kí lorúkọ tó ń jà pẹ̀lú
Afẹ́ Babalọ́lá, Afẹ́ Babalọ́lá.
Afẹ́ Babalọ́lá. These are Yoruba sons, these are lawyers, almost 100 years. But kò mọ̀ pé inú ẹrú ní ìran ó wà. This Afẹ́ Babalọ́lá took £10 million, ó lọ fún school foundation kan ní UK. £10 million. That money, he made it from Yoruba land. That money, he made it for him being a Yoruba. But that £10 million kò lè mú kó fi construct ọ̀nà sí Èkìtì. Tó bá fi construct ọ̀nà sí Èkìtì, ṣé orúkọ ẹ̀ máa parẹ́? But he said he is a slave. He is a slave, but he doesn't understand. Irú man tó ń pè rẹ̀ ní lọ́ọ̀yà ọmọ Èkìtì náà ni, tó ń pè rẹ̀ ní human rights lawyer tó wà lẹ́kọ̀ọ́, bàbá kí lorúkọ boy tó ń kọrin òun náà, all of them, Fúlàní.
Ṣé Fálànà? No, Fálànà kọ́.
Fálànà.
Fálànà.
Fúlàní gave them
Ṣé ọmọ Èkìtì ní Fálànà ni?
1999 constitution. They read it, they are learned. They know what that constitution entails, but they could not talk. Gbogbo wọn á máa sọ pé ṣe
Àwọn sì ń mọ gbogbo yẹn sì ń gbádùn, wọ́n ń jẹun, wọ́n ń jẹun ni.
Ìgbòho tó jẹ́ pé is more intelligent, Ìgbòho tó jẹ́ wípé is more honourable, Ìgbòho tó jẹ́ wípé is more useful, Ìgbòho tó jẹ́ wípé is more truthful. He has more integrity than all of them. He has more brain, he has more wisdom, he has more intelligence than all of them. He knew, Ìgbòho knew that we need freedom. There is nothing that you can compare to freedom. Look at what is happening in America now. Look at what is happening world over. Everybody is protecting their people, they are protecting their land. Look at our people. And let me tell you, Koiki, please help me tell Baba Akintoye and Chief Igboho. You see this rally and this thing, we must do it very quickly. You know why? Tí our generation wa, tí a bá gba freedom yìí, you see the people that are coming, even my own children, dem ma kí lóun tiẹ̀ mọ̀ nípa ẹ̀sìn Yorùbá? You see our own children, you see coming generation la máa ní ká gbà. By that time, Fúlàní á ti pa everybody. And let me tell you, we should not depend or rely on anything or anybody. Adéwọ̀n Aláàfin of Ọ̀yọ́ was the person that I know very well. I know his father very, very well. Bàbá ẹ̀, bàbá tó bí his late father, was our neighbor. I know him very, very, very well yo. But I'm disappointed in everything that has been happening so far since he ascended the throne. And what does that tell you? I think there is a spirit in Nigeria. Ẹni tó bá dáa gan, tó bá wà láàbọ̀dù, tó bá lọlé, evil spirit kan máa ń bà lórí gbogbo wọn. So we should forget about all these people and take our destiny in our hands. Koiki, mo fi Ọlọ́run bẹ̀ yín, please don't be discouraged, don't be and ọ̀rọ̀ owó kìíní kẹ̀ see, money will come out. You see, I tell you something, one man coming from California is an Awori man. Ó ń sọ ọ̀rọ̀ Yorùbá, mo ṣáà mo ti máa ń sọ fún wọn. But he told me something that is physical, and there will be a lot of people like that. They just want us to start. Ó ní tabata ti bẹ̀rẹ̀ kí n pe òun bẹ́ẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ fi support. Gbogbo nǹkan tó bá fẹ́ fi mo kàn ń wo gbogbo wọn ní. The thing is that ṣé ẹ rí tí gbogbo ẹ̀ bá bẹ̀rẹ̀, everybody máa jí. Èmi ń pe àwọn èèyàn nílé, mo ń sọ fún wọn. It's like they don't even believe, they don't even know what is going on. The government of Nigeria is intentionally covering the eyes of people. Mi mọ̀ bó oògùn ni òbí kan ni o. So tí gbogbo ò bá ṣẹlẹ̀ ẹ gbogbo response I need, we will never get it. We must start this. We must start it. When we start it, ojú everybody abo. God bless you, my brother. God bless you. Continue your good work, and your name is forever written in the book of history. Thank you so, so much, sir.
Ẹ ṣé gan ni. Tó mo kí ẹ̀yin èèyàn wa, ẹ bẹ́ẹ̀ abárẹ́ tí ó sì fẹ́ dá sí i kó tó di pé a máa mú ètò wálẹ̀ díẹ̀díẹ̀. Ẹ nọ́mbà tẹ́ ṣe lè pè sí òun náà ní studio number +44 7404405917. Mo kí brother mi Abdulsalam Tohib, wọ́n ní we need everybody to buy eye glass so we can protect our eyes from tear gas. Ẹ a lè afford ká fún everybody ní gbogbo nǹkan in tí wọn náà bá lè fowó ẹ máa lọ rà sílẹ̀ towards pé kó lè help ẹ láti enhance during the rally, lọ rà sílẹ̀ so that kó lè wúlò fún ẹ.
Àìtí ní à ń ṣe government tó lè fund everybody. Even Nigerian government gan, mo sọ fún yín, gbogbo ọlọ́pàá tó wà Nàìjíríà lénìí, ní gbogbo Nàìjíríà, 400,000 ni wọ́n. Nigerian government kan ló ra uniform fún wọn, àbí mo parọ́? Nígbà tá a lọ sí Petrolex, ọlọ́pàá yẹn sọ fún mi pé àwọn làwọn máa lọ ra uniform fúnra wọn. Mo ò believe it. Ó ní wọn lè parọ́ fún mi. Ọlọ́pàá tó assign sí Petrolex níjọ́ náà lọ́hùn, kódà ó tún jẹ́ kó yé wa pé àwọn máa ń sanwó láti fi wà ní certain location ni. Ẹ̀gbọ́n mi yé, ọlọ́pàá máa sanwó fún ọ̀gá ẹ̀ kó lè bá post ẹ̀ lọ síbi tí mùdùmùdù máa máa jáde. So tẹ́ bá láwọn ọlọ́pàá tó kó in charge gbogbo àwọn olówó, àwọn e-money, Cubana, àwọn gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńláńlá yẹn, ẹ̀ wọ́n máa ń san return fáwọn ọ̀gá wọn kó má bàa post wọn kúrò, because ó yẹ kó máa change wọn ní bíi every 6 6 months àbí every 3 3 months. Má farawé àwọn yẹn. Àwọn yẹn ti rí owó tiwọn, wọn ò ní jà fún Biafra débi pọ́n máa jà fún Yorùbá. O lè expect Two Face kó wá máa jà fún Yorùbá nation. Kí ni kan pẹ̀lú Yorùbá nation? Àwa Nigerians náà la sọ wọ́n di bọ́ dì out of the love that we have for them, but àwọn care about the masses. So this is about the masses, this is about you and me. So ẹ jẹ́ ká túbọ̀ lo káka àwọn more comment, ká wá tó padà lọ gbọ́ díẹ̀ nípa tí bàbá àṣà tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí nípa ìran Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Bàbá mi Wàsíù Táíwò, àrí bàbá wa lálẹ́, bàbá wa Another Money Financial Adviser, pé àwa la ṣe ń fund Nàìjíríà. Bàbá mi Ọláyọ̀dé Peter, wọ́n ní, "Mummy, please ma, if you call bàbá mi Ògúnlákayé to come and help you, he will surely come to help you. Ògún is not Jesus." Yes, Ògún ò kì í ṣe Jesus, but fáwọn tó bá pe Jesus, oúnjẹ fún wọn, and you cannot stop it. Ṣe rí ọ̀rọ̀ criticism lórí Christianity àti Islam, ẹ lè stop ẹ̀, nítorí pé àwa tá wà l'abroad, a lè ó lè ó tó bẹ́ẹ̀ ni mo sọ nílùú òyìnbó kó criticize Christianity àti Islam, ó dẹ̀ ń gbé ní UK, ó fẹ́ lọ ẹ̀wọ̀n nìyẹn. So ẹ má jẹ́ ká wá máa lò yẹn against pé torí a fẹ́ gba Yorùbá nation ká wá máa takò. Mo rí àwọn tó jẹ́ pé ìjà tó ń jà nìyẹn, but kò ń ṣèyẹn ló máa fún wa ní country. Let's respect the dignity of everybody and any religions that you want to practice. Mo kí Ṣẹ́gun Honourable, wọ́n ní Irish recognition, which is ntíyàn lè lò ìwòrè bishop ń sọ lẹ́ǹkan yẹn. Mo kí Mr. Ọláyínká. Ẹ jẹ́ ká túbọ̀ máa sọ fún àwọn èèyàn wa, there is no solution to the problem of Nigeria. Mr. Sunday Michael ní then they buy uniform by themselves o. I didn't believe it when I met this police officer. Èèyàn kan ti fún wa ní super chat, ó dà pé ẹ̀gbọ́n mi Sunodu ní lẹ́ǹkan ṣe gan ni. When we talk about police officer in the whole of the country, Nigeria ò lè fund wọn, so there is no way we can fund everybody for everything. Kò possible. Mo kí ẹ, brother mi àrò àrò àròwúlò. Gbogbo Nigerian military tó wà lẹ́nìí nínú Nigeria, gbogbo wọn pátápátá, they are not up to 400,000. 300,000 ní gbogbo security tí Nigeria ní in terms of the Nigerian military. The only difference is they have the weapon, they don't have the bullet, because owó tó yẹ kó invest láti fi equip wọn to the standard of a Nigerian army, wọ́n ti kó jẹ. Ẹ jẹ́ ká gbọ́ bàbá àṣà lẹ́ẹ̀kan sí i.
Ibi tí mò ń lọ, nígbà tí bàbá wa Bọ́lá Ahmed ọmọ Tinubu dìde ní bíi 3 years ago or 4 years ago, tí wọ́n ń campaign káàkiri, inú wa bí wọ́n gbà tí wọ́n dábẹ́kúta, wọ́n wá sọ ọ̀rọ̀ gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé látẹ̀yìnwá, wọ́n wá ṣe ìkaransùn. Ìgbà tí wọ́n ṣe ìkaransùn tán, wọ́n tó wá ṣèrègùn wípé àwọn ò fẹ́ kí wọ́n tójú àwọn èèyàn wọn lẹ́bọ, àwọn ò sì fẹ́ kí wọ́n fi pa kápá àwọn mọ́ ìtàn wípé sọ́bù ní máa ń fọba jẹ wáyé tí òfin rẹ̀ jẹ.
Òun ni wọ́n fi jàfẹ́tọ̀ọ́ wọn lọ́dún náà lọ́hùn. Wọ́n ka bàbá wa Vice President.
Mo kí Ẹ bẹ́ẹ̀ ni, òtítọ́ lẹ sọ, kò sírọ́ níbẹ̀. Ìṣẹ̀ṣe is not religion. Ìṣẹ̀ṣe is our way of life, but wọ́n your way of life wá kúrò, wọ́n gbé religion lé wa lọ́wọ́, but you cannot take out religion out of the context of Yoruba land today. Ẹ lè gbé, ẹ ò lè sọ fẹ́ni tó ń ṣe Christianity nísìn pé kó wá stop Christianity nítorí ẹ fẹ́ kó wá ṣẹ̀ṣẹ̀ ṣe. Mo kí ẹ, Àlùkà. Ọlọ́run bá ń foríjì àbúrò wa tó ṣaláìsí nínú ilé tó dà wó ní Bágà just couple of days ago. Wọ́n ti sín, ti gbàgbé pé òun wá sáyé. Mo rí ẹ ń bẹ̀, mo fojú pẹ́rẹ́ brother mi ní gbogbo ìlú Ìbàdàn, media tó jẹ́ gbòógì, Abiodun George. Nigerian politicians are using their Nigerian politicians using control media against us. Àwọn wo ni control media wọn? We know them. Tinubu fowó Lagos State, ó fi build the TVC. So TVC rò pé òun lè suppress Yorùbá nation. We need to fight back to take back. Ẹ jẹ́ ká lọ gbọ́n tí à ń bọ̀ lọ́dọ̀ bàbá àṣà ìgé lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká tún fi lè ká fi jíjà
Yourself.
Àwọn kan sọ pé báwo ni pásítọ̀ máa sọ pé
Some people will say, "Why will a pastor utter that kind of statement?"
Ẹ lọ dira o.
Please go and fortify yourself.
Tó bá yá, màá gbé Báìbù mi sílẹ̀.
Because when war comes, I will drop my Bible.
Màá jà fún ìlú bàbá mi.
I will go and fight for my father's land.
Ṣé tó bá yá, ìwọ náà máa jà fún ìlú bàbá ẹ? Oríṣiríṣi ọ̀nà la lè fi jà fún ìlú bàbá wa. Ẹ jẹ́ má bínú, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí Instagram, ọ̀dà wọn ti lọ, àwọn ọmọ yín náà ló ń pè. Ẹ jẹ́ ká kọ́ tẹ̀ gbọ́ kí ni wọ́n fi sáré sọ, torí if not, wọ́n tún máa pè padà náà ni. Wọ́n dẹ̀ ń jẹ́ kí program yìí lọ bó ṣe jẹ́ kó lọ.
Sẹ́ni dé Nàìjíríà.
When the Christianity come into Nigeria, it came in 1842.
1842 Ló ṣẹ̀ dé Nàìjíríà.
That was when it came in.
Ẹni
Hello.
Hello, Dad.
How are you? You all right? How was school today? Kí lẹ jẹ ní school lẹ́nìí?
English.
Ẹ́?
English.
Kí lẹ jẹ ni mo sọ mọ́ ní kí lẹ ṣe, kí lẹ jẹ?
I had sausage.
Sausage and what?
And mashed potato.
And mashed potato. Do you like it? So, Do you like it?
Did you say?
Do you enjoy it? So what did you study in school today?
Math.
And? Only maths, English, and what again?
And science.
Okay, how's your brother doing now? Is he feeling better? Where is he?
He's laying down.
He's lying down. All right then. All right, I'll call you back later, okay?
Okay.
All right, love you.
Bye.
All right, bye. Oúnjẹ ọ̀fẹ́ náà ló máa jẹ. Lóòótọ́ àwa náà là ń sanwó. Ẹ má bínú ẹ̀yin tiwa lórí Instagram pé call yẹn ó wà interrupted. Now, kò tẹ́ ń ṣe lè rà fi gbọ́mọ́. Mo fẹ́ gbé wa lọ sọ́dọ̀ Traore. A ní pẹ́ parí ètò because a ti lò 3 hours. That means we were very satisfied in the broadcast. Mo dẹ̀ dúpẹ́ pé tabanika join YouTube méjèèjì together, we add about 200 and this is 115, 132, but because ó wà split ló ṣe look like pé kò kún. We are full in the broadcast today. A dúpẹ́ lọ́wọ́ yìí tẹ́ darapọ̀ mọ́ wa náà lórí Facebook. So tó bá di in 10 minutes, màá wind down so that tí bá dẹ̀ feel pé mo ní láti tún jáde kákọ̀ ṣẹ̀fẹ̀, kákọ̀ ṣe déédéẹ̀ sí later on in the middle of the night. But I think 3 hours is more than enough for a program. Kò sí nǹkan kan tá a tún fẹ́ máa sọ mọ́. Ẹ kémi náà lọ wo Netflix, kí n tún wo nǹkan tó ń lọ lágbàáyé, kí n lọ capture gbogbo tó ń lọ. Kọ ẹ Pope ilé ló lọ tarara, ilé ló lọ. Ẹ jẹ́ ká gbọ́ Traore.
Ká fi wind down. Tí bá máa padà wá, màá kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ má yẹ ká ṣèrẹ̀wẹ̀sì, ẹ má yẹ kí ìrẹ̀wẹ̀sì mú wa, ẹ má yẹ ká wò pé ah, àkókò kúkú yé wa. Kò sí nǹkan kan tó yẹ anybody. Ọ̀nà àbáyọ náà ni kí Yorùbá dá dúró. Bó tó bá sì ń fi ọkàn sí Nàìjíríà látara tí politician sọ, I love Tinubu. Àwọn èèyàn ń pè mí pé kí Tinubu kú, kò sí tó kàn wọ́n. Èmi ò gbàdúrà pé kó kú, but he has what it takes to divide Nigeria. Do I believe that he can do it? No. Mo ti sọ yẹn fún yín láti ìgbà tí Tinubu ti dé pé èmi Ọláyọmí Kóìkì o, mo ò lè gbé ọkàn mi lé pé Tinubu máa fún wa ní Yorùbá nation. Kódà àwọn tó ń béèrè fún restructure, kò guarantee. So kí ni kí wá ní bàbá ń bá rí ẹ̀? Kí ni bàbá ń bá rí ẹ̀? Kí la fẹ́ máa pọ́nlé? Kí la fẹ́ máa tọ́jú? Ẹ jẹ́ ká wá dábòlẹ̀, ẹ jẹ́ ká jọ look. Àlùkà èmi wà nílé, but àwọn ìyá wa kan wà, wọn ò ní lè wálé, àwọn kú wa kan wọn ò ní lè wálé for reason. Àwa tá lè dáàbò, ẹ jẹ́ ká dá sílẹ̀, ká tún ṣà. Olóyè nìkan kọ́ ló fẹ́ ṣe, àwa náà gbọ́dọ̀ fọwọ́ kún kó lè ṣeé ṣe. Bàbá Akíntóyè is 90 years old. Bàbá Akíntóyè ò lè wà níwájú rally, àwa la máa wà níwájú rally. Bàbá Akíntóyè á máa fàdúrà tiwa lọ ní. Àwọn bàbá Akíntóyè náà ti ṣe tiwọn rí. Tẹ bá rántí pé bàbá Akíntóyè máa ń sọ̀rọ̀ nígbà wẹ́ẹ̀tẹ̀, àdẹ gbàdúrà pa fẹ́ jó kankan o. Bọ̀bí ṣe sọ, bọ́lọ́pàá bá pààyàn, ọlọ́pàá yẹn náà máa ní reason pé àwọn èèyàn ní kí yẹn máa sọ délẹ̀ ni. Bíṣọ̀pù tẹ̀ lámọ́lẹ̀ tán délẹ̀. Ọlọ́pàá tó bá pààyàn eléyìí, ẹ̀dẹ̀ jẹ́ kí n sọ ilé ìfẹ́ yẹn ọmọ wa. Tá bá ti jáde fún rally, from that day tá ti jáde fún rally, nobody can be arrested. Torí mo mọ̀ pé àwọn yẹn, àwọn kan ń bẹ̀rù pé tá bá jáde nísìn, ṣé kò ń ṣe pọ̀ ẹ́. Níjọ́ táwa bá ti jáde pé a ti jáde fún rally, kò sí ọlọ́pàá kankan tó ní right láti arrest wa. Tá gbọ́ pé station kan, wọ́n arrest ọmọ Yorùbá kan ní station kan ní any part of Yorùbá land, a máa move àwọn èèyàn lọ sí station yẹn. Àádẹ́ nìkan fún wa lọ́wọ́ nìyẹn, kó jẹ́ ká máa lọ. Kákọ̀ rọra dé mọ́bẹ̀. A ní ṣe nǹkan kan fún station yẹn o. Àákọ̀ lọ request pé kó mú jáde èèyàn kan, kódà kó jẹ́ the most highest prison nínú Lagos State ni, a lọ gbà wọ́n jáde. Nobody would kó tẹ̀ ní sí time yẹn, kò ní sí time kò fi arrest anybody, kò ní sí time, torí à ní lajú wa sílẹ̀ pé wọ́n múyàn, pé wọ́n lọ, wọ́n mú lọ. Bí baálẹ̀ kan bá point sí ẹni ọmọ kankan pé àwọn suspect àwọn ọmọ yìí, baálẹ̀ yẹn náà gbọ́dọ̀ fi àdúgbò sílẹ̀ fún wa. Tí ọba kan bá jáde pé wọ́n lọ kéde ẹ, orò máa jáde, kí ẹ wọlé lọ púẹ́, ìrọ̀lẹ́ pa àlọ́ anywhere. Orò gbọ́dọ̀ jáde ká tó ṣe rally ni. Orò kankan gbọ́dọ̀ jáde. Ẹ̀yin ará Èkó ni mo bá sọ̀rọ̀ yẹn o, torí gbà yẹn lẹ máa ń fẹ́ gbé orò kan jáde. Púẹ́, orò kan bá jáde, àjọ máa kọ lóra wa ní pẹ̀lú orò yẹn, torí ẹ̀ rí orò fi pa Fúlàní. Gbogbo eléyìí is just to tell us, ẹ̀yin tẹ́ fẹ́ jáde, pé stage tá a máa ti jáde fún rally, a ti wà ní ẹmọ tó máa ń pè ní ṣé ṣofe ló máa ń pè àbí, a ti wà ní free. Tá a bá ti jáde fún rally is more or less like pé àgbọn kankan mọ́ tí gómìnà kankan fi sọ mọ́ nìyẹn. Gómìnà tó bá fẹ́ sọ̀rọ̀, á communicate pẹ̀lú Bàbá Akíntóyè ní Kútọ́nù, á lọ máa communicate pẹ̀lú Bàbá Akíntóyè. Bí communication dẹ̀ ṣe máa jẹ́ ni pé a fẹ́ gba country, simple as that, kí gómìnà máa gbóhùn sókè. So ṣe lè rí pé ọ̀rọ̀ rally yẹn kò ń ṣe a small thing, and we are gonna stretch out. A lè wà lójú kan, a máa stretch out ní. That is how it means. 91 local government, each local government gbọ́dọ̀ jáde. So ẹ jẹ́ ká kọ̀ gbọ́ Traoré ká lè end the broadcast ní kíákíá.
Our country has long been in a very complicated system. Most of you who are young like me, we were born into this system.
Mo kí Azeez Badeshere.
But that's not what can allow Burkina to thrive. Because in this situation, there are only two cases. Either we accept to fight or we remain slaves forever. I told you once, there are those Who are slaves in their minds. They can only serve their master. And those people try every time to manipulate you. You must advise each other, because every situation can be exploited by these enemies of the nation to try to discourage you, to demotivate you. So you must advise each other and not pay attention to certain remarks, even on some media. Not everyone is obliged to be patriotic. You are the first patriots. You have decided to defend the homeland. There is nothing better than that. Those who want to support you, let them support you. Those who want to discourage you through writings, you must close your ears and move forward. As for those, we will fight them here. So we must remember something. Recently, there is a so-called NGO. It's not even an NGO. Because
I think the first 3 minutes is much more important. Ó sọ̀rọ̀ akin. Àwọn èèyàn máa discourage yín ládùúgbò. Ẹ ṣọ́ra yín pẹ̀lú àwọn olóṣèlú. Ẹ afẹ́kọ̀ọ́lù olóṣèlú ni àfẹ́ ṣọ́ra wa pẹ̀lú wọn because wọ́n ti ṣe jàǹbá fún wa for 26 years. They are born bastards. Gbogbo àwọn tẹ́ ń pè lólóṣèlú yẹn, ọba sá ni gbogbo wọn ni wọ́n máa ya dànù níṣẹ́. À ní intention láti bẹ́ anybody jà, but tẹ́ bá bá wa jà, máa bá yín jà. Tẹ́ bá bá wa jà, a máa bá yín jà o. Ẹ má bá wa jà o. Ọmọlúàbí ni wá o. À ń sọ fáwọn èèyàn wa pé ẹ má bá ẹnì kankan jà o. Bọ̀bẹ̀ bá gbé jà wá, ó ro kọ́ jáde o. Nígbà tá a bá bá jáde, odò máa àfẹ́ orò kankan kó jáde. Orò tó bá nísìn kó jáde nísìn. So bó ṣe jẹ́ nìyẹn. So and on that note, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa lọ́tùn lósì. Ẹ má jẹ́ káwọn wòlíì àfáà kankan dẹ́rù bà yín pé ẹ Yorùbá nation kò lè jáde, irọ́ ló ń pa. No problem. Mo kí Dizzyman, mo kí gbogbo ọmọ Yorùbá. Lọ́ọ́ múra sílẹ̀ o, lọ́ọ́ gbáradì o, lọ́ọ́ múra sílẹ̀, lọ́ọ́ gbáradì o, lọ́ọ́ múra sílẹ̀, lọ́ọ́ gbáradì o. Kò dìgbà tí ọba ní ká jáde, ó lè jẹ́ lọ́sàn-án, ó lè jẹ́ lálẹ́, níjọ́kíjọ́ tó bá ti ní ká jáde, that start the game. Tinubu fúnra rẹ̀, for many years ló fi sá kúrò ní Nàìjíríà. Kò ní strength yẹn láti dúró sínú Nàìjíríà. Pé gbogbo agbára tẹ̀lé Tinubu ní nísìn ní 1999 tó dé ni wọ́n sanwó ilé Tinubu nígbà tó dé ní 1999 ni wọ́n sọ fún àwa ni, kò ń ṣe pé àwọn tó ń sanwó ilé fún. So they are just ordinary humans like us. Lóòótọ́, wọ́n ní agbára tó ti fi ṣoògùn, wọ́n ti ra weapons, wọ́n ti ṣe this, wọ́n fi ọrọ̀ Nàìjíríà, wọ́n fi ṣọlá ni. Nàìjíríà kọ́ là ń jà fún o. À ń ṣe politician o, à ṣe politics o, à gbégbá ìbò. Má sọ fún wa pé ká lọ contest o. Yorùbá nation under the leadership of our father, Professor Adebanji Akintoye, la gbé dání o, and that is the solution to all the problems that we are facing today, and that is the only way we can exit. And on that note, mo kí wa pé a kú palẹ̀mọ́ Adébáwa láyọ̀. Láìpẹ́ láì jìnnà, níjọ́ Saturday, bàbá máa bá gbogbo wa sọ̀rọ̀. Bàbá ti pè mí pé níjọ́ Saturday, which is just, ṣé ní Thursday àbí èní Thursday? So in the next 48, no, 48 hours, Professor Akintoye will address us for the upcoming Yoruba Nation Summit. Tó o bá gbà fún bàbá Akintoye, it's acceptable, o ní every right, but tó bá destroy wọn internally, behind or externally, àwọn ò ní kankan tá a máa sọ ó ẹ ó ẹ á fún, torí pé bàbá yẹn, ebi ọ̀pá ìyà ò jẹ́. The children have met some of them. They are well to do, they are doing very well. Ìdí bàbá ń ṣe, wọ́n fi complete mission bàbá wó lọ́wọ́ ni tí gbogbo àwọn olóṣèlú tó yẹ kó gbéṣẹ́ yẹn dání tí wọ́n ṣe. Tó bá ń dúró de Fáyọ̀ṣe, Fáyọ̀ṣe gan gbé lẹ́kìtì. Tó bá nìkan ṣe Same thing with Aregbesola, the same thing with Gbenga Daniels. They are all politicians and they have no iota of truth for us to trust them anymore. And on that note, Yoruba Nation, no going back. I leave it like that. If you don't see me, ó lè jẹ́ lóru la tún máa pàdé. If otherwise, tọ́lọ̀ bá tún ní ká pàdé. My staff will continue to update. Ẹ tẹ̀lé wa lórí gbogbo social media wa. And on that note, I pray for Yoruba land, that Yoruba land will not cease to exist. Ó possible tá a bá sún àsùnpara. Turkey tẹ́ ń wò lénìí kò ń ṣe Islamic country o. The agenda is real. You don't have to believe me. You don't have to trust what we are saying. But the agenda to convert Nigeria to an Islamic country is real. Those behind it, they are not giving up. They're very powerful, but we can stop them, and we can stop them now. Thank you so much. God bless you. God bless us all. Bye for now.